Àwọn ọmọ Odùduwà. Ayé ayé wa o.
Ẹ̀hẹ́, àwọn àgbà bọ̀ wọ́n ní tí náà bá tán lára ẹ̀jẹ̀ yìí tán lè kánná. Èyí ló fà á tí gbogbo ọmọ Yorùbá lókè òkun ṣe parapọ̀ gbé ìwọ́de ńlá ọlọ́jọ́ kan kalẹ̀ tí àkọ́rí rẹ̀ ń jẹ́ Yorùbá Nation Diaspora Mega Rally USA fún àṣeyọrí òmìnira orílẹ̀-èdè Yorùbá, pàápàá jùlọ fún ìtúsílẹ̀ àti òmìnira olóyè Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho Òòṣà kúrò láhàámọ́ ayédèrú tí ìjọba Republic of Benin fi wọ́n sí. Bẹ́ẹ̀ náà mọ̀ wípé àkàrà wòǹgbà ló kájú ẹ̀kọ́ gèrè, ká mú yangan sọ́yangan ló ń dá yangan lára. Èyí ló fà á tá a fi ń rọ gbogbo ọmọ Yorùbá léyìíkéyìí ìlú tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé wípé ká túyáyá ká túyáyá láti wá darapọ̀ mọ́ ìwọ́de wọ́rọ́wọ́ yìí tí yóò wáyé ní US Department of State, 2201 CST NW, Washington DC 2052, ìyún lọ́jọ́bọ̀ Thursday, 31st March 2022, láti agogo 8 òwúrọ̀ títí di agogo 5 ìrọ̀lẹ́, 8 a.m. to 5 p.m. USA time. Bákan náà la ó ti máa ṣàfihàn ìwọ́de wọ́rọ́wọ́ yìí tó bá ń lọ lọ́wọ́ lórí Yorùbá Kingdom TV, Ìjìnlẹ̀ Media, Kóìkì Media, Ọmọbòrí Owó Media, Ọmọọba Lànà Media, Yorùbá Radio TV, Yèyé Dára Talk Show àti gbogbo àwọn ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè lórí òmìnira orílẹ̀-èdè Yorùbá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí tàbí fún ọ̀kan òjọ̀kan ìbéèrè tẹ́ bá ní, ẹ lè kàn sí wa látòrí www.megarally.org tàbí kẹ́ bá wa sọ̀rọ̀ látòrí info@megarally.org. Bákan náà ni ẹ sì ti lè pe Mr Tajudeen Adé, secretary, lórí +1 215 869 2966, PRO Òwúyẹ́ lórí +1 718 808 5914, Mr Jimmy Abiodun, area coordinator, lórí +1 916 516 3933, Prophet Ayọ̀délé Ológunlolúwa, chairman for Yorùbá Nation Diaspora Mega Rally USA, lórí +1 803 846 1116. Ẹ mọ́ gbàgbé wípé ìtúsílẹ̀ èèyàn wa, ọmọ wa, ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ wa, aṣáájú wa, arákùnrin wa, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó jẹ gbogbo wa lógún. Ẹ jẹ́ ká jọ pàdé nínú ìwọ́de yìí láti fi ẹ̀hónú wa hàn kí gbogbo ayé gbọ́.
Gbogbo ọba aládé pátá nílẹ̀ Yorùbá, gbogbo yín la kí.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde,
A kí gbogbo wa ní ibikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa, tí ẹ ti ń wò wá. Like my beautiful fìlà. Orúkọ tèmi á máa jẹ́ Ọláyọmí Kóìkì, and thank you very much for those of you that have joined us on Ọláyọmí Kóìkì on Instagram for a very long time. I'm not sure what happened, but we could not do live broadcast on it. But it seems that we are live. I can see that one or two people have joined us. Koiki Media, we've been live every day on Instagram. But torí pé Facebook wa ti Ọláyọmí Koiki that we set up in 2007 was deleted by Facebook, which is not a problem, but we are still transmitting, as you all know. But we are not live on Koiki Oduduwa this afternoon because ó dà pé I was so fast with the uploading of some of those short, short videos. So I think there's a bit of restriction for a couple of hours. So that one will definitely come back maybe by tomorrow. Mo kí gbogbo wa. People always say, "Call share broadcast." As far as I'm concerned, my job is to come here and to deliver a message. It is entirely up to those that are watching it to think that maybe it's worth taking it into different broadcasts or different units should you wish to do so. That is not going to, it doesn't matter the numbers of people that are watching. The most important thing is the message of Yoruba Nation is something that is now across the globe. Ó lè má ti débi tó yẹ kó dé lóòótọ́, but I'm sure as we continue to discuss, bringing the awareness, not getting tired, the message would eventually reach where it needs to. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, èmi ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, èmi olólùfẹ́ yín tí gbogbo yín mọ̀ sí Ọláyọmí Kóìkì, also known as Koiki Media. Koiki Media is a media organization that have been working prior before the Yoruba Nation movement, doing a lot of different things. But in the last 3 years, our focus, our point of conversation has always been Yoruba Nation, nothing more than that. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i níbikíbi tí Elédùmarè ti ní kẹ́ darapọ̀ mọ́ wa. A wà káàkiri gbogbo àgbáyé. A wà ní Iraq táwọn kan ń ṣe slave. I saw a picture, or rather a video and a voice note tí wọ́n send sí mi láti Iraq, níbi tí ọmọ Yorùbá kan tó ń ké fún pé kọ́jọ kí wọ́n gbà òun, nítorí pé mo rò pé bí àgbà tí wọ́n sọ fún pé ó máa lọ sí ìlú òyìnbó, wọ́n ò ṣàlàyé dáadáa pé ìlú òyìnbó yẹn ó pín sí oríṣiríṣi ọ̀nà, ó pín sí oríṣiríṣi ibi tí ẹlòmíì ò fọkàn sí. So ẹ jọ̀ọ́, àwọn tó wà nílé tẹ́ ń gbọ́ wa, especially ẹ̀yin tí ẹ wà nílùú òkè, kò ń ṣe pé a disrespect yín, kò ń ṣe pé a pọ́n yín lé, kò ń ṣe pé a mọ̀, but in tá à ń ṣàlàyé fún wa ni pé tó bá ní pé kẹ́ wá nìṣó nílùú òyìnbó, ìlú òyìnbó pọ̀ lóríṣiríṣi. Àwọn ìlú kan wà tó jẹ́ pé bíyàn bá débẹ̀, àfi kí Elédùmarè kó ṣàánú àwọn tó bá lọ síbẹ̀. So arábìnrin ìyá wa tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tí mo ní wọ́n send audio ẹ̀, màá wo bí tí bá lè rí ibi tí audio yẹn wà. Ìmọ̀ pé message máa ń pọ̀, mo máa try láti mú jáde bí a ka play ẹ̀. Fídíò tí wọ́n fi ránṣẹ́ sí mi, ó ti wà lórí timeline wa. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ lọ wo àkọlé ẹ̀ hàn pé Yorùbá yẹn ti há díẹ̀, àkọlé ètò ti tọ̀sán yìí. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ lọ wò ó. Nígbà tí ẹ bá wò ó tán, ẹ wá ṣe mọ̀ pé ibi tí a fẹ́ mẹ́nu bà lọ́sàn-án yìí nìyẹn. Nígbà míì náà, a tún máa ń yà bàrà káàkiri nítorí pé ọ̀nà tí a fi ń bára wa sọ̀rọ̀, tí a fi ń ṣàlàyé fúnra wa, ó pọ̀ lóríṣiríṣi ọ̀nà. So ìyẹn ó jẹ́gẹ́ bí bó ṣe jẹ́. Bó ṣe ń wá audio yẹn ni mo mọ̀ pé mo reply ẹni yẹn, but mo lè sọ pé ibi báyìí ló wà, but Ọlọ́run á jẹ́ kí ó tètè wá síwájú mi padà so that kí a kò gbọ́hùn ìyá wa yẹn. Kò sí nǹkan táwa lè ṣe níbí báyìí, nítorí pé ara àwọn ìdí kejì, ìdí kan, ìdí mẹ́ta tí a fi ń sọ pé ká dá dúró. Tá bá dá dúró nísìnyí, irú ẹni tó wà ní Iraq tí wọ́n ń fìyà jẹ, à á gbé àwọn èèyàn dìde, À ní kó lọ béèrè pé kí ló dé tí wọ́n fi ń fìyà jẹ ọmọ Yorùbá. But nígbà tá a sì jẹ́ pé ọmọ Nàìjíríà ni wá, fún àwọn tí wọ́n sì ń pera wọn ní Nàìjíríà, ìwọ̀nba la lè ṣe. Bẹ́ẹ̀ ni, ìwọ̀nba la lè ṣe. So ìyẹn náà jẹ́gẹ́ bí bó ṣe jẹ́. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. A very good afternoon. Ẹ̀hẹ́n, ó dà pé mo ti rí message yẹn, so mo ti fi síbi tí mo ti máa lè clear. Lẹ́ẹ̀kan sí i, ìbéèrè kan tá a kàn máa béèrè lọ́wọ́ Commissioner for Police tìlú Ọ̀yọ́ àti gómìnà Ọ̀yọ́ State, òun ni pé ibi tí orí bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, olólùfẹ́ wa, ibi tí orí ẹ̀ bá wà, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá orí yẹn padà, ẹ bá wa tètè fi orí yẹn ránṣẹ́ sí wa, nítorí pé kò make sense lẹ́yìn ìgbà tí ẹ pààyàn tí ẹ tún wá gbé orí ẹ̀ lọ ní 21st century. A sí nínú ayé ìgbà kan tó máa ń pè kan ní medieval. Ṣé medieval ní? Ẹ jẹ́ n lọ wá, ẹ jẹ́ n lọ Google ẹ̀ kí lè pronounce ẹ̀ dáadáa. Ayé ìgbà kan débi pé àwọn nǹkan kan á máa ṣẹlẹ̀, èèyàn á fẹ́ lè máa béèrè pé, "Ah, kí ló lè ṣẹlẹ̀ tí a fi rí àwọn kan báyìí?" I think it's called the medieval time. Medieval, ẹ jẹ́ n lọ wò lórí ẹ̀hẹ́n, òun náà nìyẹn. Ìgbà kan nìyẹn. Màá dẹ̀ sọ n tó mean fún àǹfààní àwa tí ó ṣe ṣe bóyá àìtí gbọ́ word yẹn rí. Pronunciation ẹ̀ lélẹ̀.
Medieval.
Medieval. Oríṣiríṣi àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ nígbà yẹn. Lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn náà, òun náà ló sì ń kó bá ìran ọmọ aládé tí à ń pè ní ìran ọmọ Yorùbá náà. Ẹ bá fi sílẹ̀, mo ní ìdí sunrail yẹn. Ìran àwa ọmọ aládé, ìran àwa ọmọ tí Ọlọ́run Elédùmarè dá dáadáa. Àmọ́ nígbà tí mò ń bọ̀, mo fẹ́ lọ mú picture bàbá wa yẹn tí mò ń sọ̀rọ̀ ẹ̀. Gbogbo wa náà láti mọ ẹni tí mò ń sọ, àmọ́ bí ìbá tẹ̀ tí dárúkọ ẹ̀, ẹ ti mọ ibi tí ọ̀rọ̀ yẹn fẹ́ lọ ní ọ̀sán yìí. So à ń bẹ ìjọba Ọ̀yọ́ State àti Commissioner for Police. Èmi ò ní fi àwòrán tí wọ́n fi ránṣẹ́ sí mi, mo ní láti fi ránṣẹ́ àmì láti play ẹ̀ fún yín. Ẹ dẹ̀ má béèrè pé kí n play ẹ̀, torí pé ẹni tó bá ń béèrè pé ká play fídíò bíi tí wọ́n ṣó bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, olólùfẹ́ wa tí gbogbo wa mọ̀ sí Kòkòrò, tí àwọn auxiliary tí wọ́n pa nílùú Ìbàdàn, orí ẹ̀ kò sí nínú body mọ́ nígbà tí a lọ síbi tí wọ́n ju òkú yẹn sí. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni pé ká rí òkú, ọ̀tọ̀ ni pé ká má rí òkú. Irú bàbá wa nísìnyí, Àdìsá Àdògán àti Alhaji Fatai, àìtí fojú kan òkú wọn láti ìgbà tíjọba ti wọlé lọ pé pa bàbá wa Chief Sunday Igboho sílé, tí Elédùmarè ọba ńlá ò fún wọn ṣe. Nítorí pé tó bá yẹ pé wọ́n rí ṣe níjọ́ yẹn tí wọ́n wọlé lọ bá Ìgbòho ṣà, ìmọ́lẹ̀ Yorùbá, intan wí kọ́ la máa máa wí. Ọ̀tọ̀ ni àpèjúwe tá a máa fi máa gbé ọ̀rọ̀ kalẹ̀. But Ọlọ́run ọba tí ó mọ bó ṣe ń ṣe nǹkan, ó ní òun ò fi ikú Ìgbòho sí ọwọ́ èèyàn kankan lọ́wọ́, òun lòun dá, òun lòun mú wá sáyé. A dẹ̀ dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ ìyá tó bí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwọn bàbá wa kan máa ní bá máa fi ìmọ́lẹ̀ Yorùbá sí. Bẹ́ẹ̀ ni, the Dark Ages a sí nínú ẹ̀ mọ́, but a ti wà níbi pé oríṣiríṣi nǹkan là ń rí lẹ́nujọ́ mẹ́ta yìí. Kódà tí kò bá tẹ̀ ṣe pé ayé ti di bó ṣe rí náà ni, ẹ ti rí àwọn ọmọ 19 nígbà tó bá Sofia sùn tán, wọ́n tún padà gé lórí, wọ́n wá fẹ́ fi gúnṣẹ́ àbí wọ́n fẹ́ fi gún whatever. Àárín àwọn tó ń fa irun abẹ́, bíyàn bá sá pátá síta nísìn ní Nàìjíríà, wọ́n máa ká pátá yẹn lọ, ẹ̀ ní mọbi tó wọlẹ̀ sí.
Kódà ó máa wà lára àwọn tó máa ká pátá yẹn nílé, àwọn tẹjọ́ ń gbé náà ní oníbọ̀ yín ni o. Àwọn obìnrin nísìn, àwọn ìyá wa, àwọn àǹtí wa, àwọn àbúrò wa, láyé ijọ́ tẹ́lẹ̀, bíyàn bá sá pant síta, guarantee wà pé èèyàn lè ka wọlé. Ǹjẹ́ mọ̀ káwọn ìyá wa kan nísìn, tó bá ṣe nǹkan oṣù wọn nílé, wọ́n ò lè ju ìdọ̀tí ẹ̀, wọ́n ò lè ju síta mọ́. Nítorí pé tó bá jù síta, àwọn kan á tún lọ sínú bin yẹn, wọ́n fẹ́ mọ tó wà nínú bẹ̀, wọ́n fẹ́ mu. So we are seeing a lot of things that is happening. So èmi ò ní fi fídíò yẹn fi ránṣẹ́ sí àwòrán kẹrí, but fídíò yẹn wà lọ́wọ́ mi bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí. Ìyẹn fídíò ibi tí a lè sọ pé yes, lótìtọ́ lódodo, láì fi kan kún kan. Ẹ mọ̀ pé body tí à ń sọ̀rọ̀ ẹ̀, tó bá yẹ pé kò ń ṣe body kòkòrò, nígbà tá a bá rí body yẹn, a lè sọ pé body tẹ́ fi ránṣẹ́ yìí kò ń ṣe ti kòkòrò, ẹ bá wa lọ mú body míì wá. But nígbà tí wọ́n ti fi body yẹn ránṣẹ́, kò tún gbọ́dọ̀ sí ìtàn pè ní àríyànjiyàn. Yorùbá mi náà ti ń da díẹ̀díẹ̀, adúpẹ́ fẹ́lẹ́dùmarè. Ẹ̀ wọ́n ní kí n máa sọ Yorùbá ní tá a bá ń ṣe broadcast tọ̀sán, nítorí pé àwọn ọmọ Yorùbá là ń bá sọ̀rọ̀. Ẹ̀ mò ń bọ̀, mo kọ̀ tún fẹ́ tètè mú eléyìí wọlé. Ẹ mọ̀ pé lómi lè má fàǹfààní àti gbọ́ broadcast yẹn délẹ̀, especially àwọn tó wà nílé. Ẹ̀ Saheed Ọmọbọ̀tá fi audio kan ránṣẹ́ sí mi. Ẹni yẹn wá ń béèrè pé party wo ni Yorùbá Nation tá máa dìbò fún? Ah, ṣe rí i pé nǹkan ti dé báyìí? Yorùbá Nation kò kí ń ṣe political party, kò kí ń ṣe bí ẹgbẹ́, kò kí ń ṣe bí ẹgbẹ́ tí ẹ mọ̀ tẹ́lẹ̀, bí àwọn ẹgbẹ́ APC, PDP. Àwọn náà ni ẹgbẹ́ méjèèjì tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n fi ń jalè, tó fi ń kó yín lómi ọbẹ̀ jẹ. Ẹ màá ṣe fídíò lé lórí tó jẹ́ fídíò kékeré tí màá fẹ́ kẹ́ bá wa pín. Àti distribute 20 video at 2 2 minutes. Tó o bá tí rí fídíò yẹn tí mò ń sọ, ẹ kì í ṣọmọ Yorùbá nìyẹn. Fídíò yẹn ló yẹ kẹ́ máa wá nísìnyí, kẹ́ tètè máa pín. Gbogbo ìtẹ́ máa ń sọ pé yẹn wọ́n lè wo long video, wọ́n lè wo iye kíní, àti ṣe ní 2 2 minutes. 20 video ni mo release lánàá. Abẹ máa release ẹ̀ bẹ́ẹ̀. Tó bá tún di ìjọ́ mélòó kan, àtún release another 20 tó máa tún yàtọ̀ sí topic tí mo discuss nínú the first 20. Ẹni tó bá wá ń gbọ́ ètò yìí lọ́sàn-án yìí tí ẹ̀ tí bá fídíò yẹn pàdé, that means pé ẹ̀yin náà wá fídíò yẹn. So Yorùbá Nation tá a náà fẹ́, tá à ń ṣe pé a ní a fẹ́, tó dẹ̀ ti tó wa lọ́wọ́, àwa alákọ̀ọ́sì ń dúró, a sì ń dúró bíi mùgùnmù. Ẹ má bínú, àtèmi àtẹ̀yin tí à ń dúró káwọn òyìnbó wá fún wa ní àṣẹ láti lè sọ pé ẹ máa lọ o. Ẹ lọ wo àkọlé tó tèní, mo sì máa sọ àkọlé yẹn bọ̀, mò ń bọ̀ lẹ́ẹ̀kan sí i. Kò sí àríyànjiyàn nígbà tá a ti rí òkú kòkòrò, èèyàn kan gbọ́dọ̀ tún jáde, èèyàn kan gbọ́dọ̀ tún sọ pé kòkòrò kú. Ìyẹn nísìnyí àti déládé. Ẹni tó bá tún wá ń sọrú ẹ̀, á jẹ́ pé àwa ta rí òkú kòkòrò, á jẹ́ pé làákàyè wa, ojú wa, ìmọ̀ wa ó ti dọ́bà. Ẹ mọ̀ pé nígbà tí kòkòrò fẹ́ jáde nínú ilé, kó tó di pé oríṣiríṣi ló sọ, kódà wọ́n náà mọ ní mọ́tò ni, wọ́n náà mọ ní kinní kan ni. Bó bá tẹ̀jọ́ mọ ní mọ́tò náà, tó yẹ kí wọ́n pa kó wá gé orí ẹ̀, tó yẹ kó ṣe jàǹbá fún ẹ, ìbéèrè yẹn ẹ kọ́kọ́ mú dání sọ́wọ́. But tó bá tẹ̀ jẹ́ pé kò tẹ̀ ń ṣọmọ bàbá ti Sunday Igboho, gẹ́gẹ́ bí àwọn tó ń ṣiṣẹ́ fún ti Sunday Igboho, wọ́n dẹ̀ láwọn tó ń ṣiṣẹ́ fún wọn lóríṣiríṣi tó yẹ pé ẹlòmíì wà ó ń ṣe voluntary ni, kò ń ṣe pé wọ́n sanwó fún wọn. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Kò mí pé torí kòkòrò kátẹ̀ fi ṣe àpèjúwe ọ̀rọ̀ pé kòkòrò ń kọ́ o. Ẹni tó sì ń béèrè fídíò yẹn, that means pé ẹ wà lórí social media wa. Orí Instagram ó ti wà níbẹ̀, orí YouTube ó ti wà níbẹ̀. Tó tẹ bá ń sọ pé ẹ tí rí fídíò tí mò ń sọ yẹn, 20 títí di wákàtí, that's 48 hours àbí 24 hours láti release ẹ̀. Á jẹ́ pé ẹ really follow platform yìí. Mo dẹ̀ ṣèbínú sí yẹn. Ká padà sórí kòkòrò. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún bàbá wa Chief Sunday Igboho, oríṣiríṣi iṣẹ́ làwọn náà ní tó ń ṣe. Ẹlòmíì níṣẹ́ ọwọ́, ẹlòmíì ò níṣẹ́ ọwọ́, ó lè máa ṣiṣẹ́, kódà kó wá tẹ̀ jẹ́ pé ó ń ṣiṣẹ́ mọ́tò náà, tó jẹ́ kó pa á. Ṣé rúurú ta fẹ́ máa gbé nìyẹn? Ṣé irú ayé ta fẹ́ nìyẹn pé Ẹ torí pé bónímọ́tò àtonímọ́, ẹ mọ̀ pé ní UK ní bíbá, as an example, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú Arriva, àwọn míì dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú company míì ní UK. Ṣe rí gbogbo àwọn London buses tẹ́ ẹ̀ ń wò yẹn, kò ń ṣe company kan ló ní wọ́n, but the same bus ní gbogbo wọn jọ ń wà, until tí ìwọ tó bá mọ̀ nípa sector yẹn ló máa mọ̀ pé àwọn driver tó ń ṣiṣẹ́ lórí ẹ̀, tó jẹ́ pé a máa ń fún ní respect. Tí bá wọnú bus, tí bá fẹ́ jáde, màá ní, "Thank you, driver." Á dẹ̀ ní ìmí à sọ pé "Thank you." Mi ò ní dá mi lóhùn ẹ, at least èmi tẹ̀ sọ pé "Thank you," torí pé kò lọ sọrí wa mọ́ ògiri. But nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti assume pé tí wọ́n bá ní èèyàn wà lọ́dọ̀ bàbá wa Ìgbòho, kò mí pé kò níṣẹ́ mi lọ́wọ́. So tó bá wá níṣẹ́ mi lọ́wọ́, ṣó yẹ kó ṣe jàǹbá fún? Bó o tẹ̀ wọṣọ Yorùbá Nation, bó o tẹ̀ wọṣọ fìlà, èmi sọ fún yín pé ẹ̀yin tí ẹ wà in doubt nígbà tá a kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn jáde, n tí bá ti jókòó sọ níbí báyìí, kí n tó lè jáde sọ, mo ti ní confirmation ẹ̀. Èyí tí Chief Sunday Igboho bá tún wá ń rán mi pé kí n jáde kí n lọ sọ, tí bá sọ, tẹ bá doubt ẹ̀, ẹ ní òfẹ́ bàbá wa Ìgbòho nìyẹn. Ẹ ní láti ṣẹ̀ máa béèrè pé ṣé Ìgbòho ló sọ, nítorí pé èmi sì ní agbẹnusọ Ìgbòho ní gbogbo àgbáyé. Kò tí ì mú agbẹnusọ míì, kò dẹ̀ tí ì jáde láti wá sọ fún yín pé Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media kò kí ń ṣagbẹnusọ òun mọ́. Ìjọ tó bá sọ, yes, ìyẹn ò mí pé àníjọ ṣe pẹ̀lú bàbá wa Ìgbòho mọ́. Ìyẹn ò mí pé mo máa fi Yorùbá Nation sílẹ̀. Ìyẹn ò mí pé ó máa jẹ́ ìbànújẹ́ fún mi. Bọ̀ ní wákàtí lásìkò yìí, ní dédé àsìkò tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ohun tí bá sọ, tó bá tẹ jẹ́ pé wá láti ọ̀dọ̀ Ìgbòho tó dẹ̀ ní kí n sọ jáde, tẹ bá tún wá ń doubt ẹ̀, organisation níyín ni ẹ̀, pastor níyín ni, àfáà níyín ni, babaláwo níyín ni, ìmáàmù níyín ni, olólùfẹ́ Ìgbòho ni, ẹ̀ ń ṣe olólùfẹ́ Ìgbòho. That means pé ọ̀tá Ìgbòho lẹ jẹ́. Kí ni mo sọ? Ọ̀tá Chief Sunday Ìgbòho òun nìyín, nítorí pé Ìgbòho ò gbọ́dọ̀ rán mi iṣẹ́. Ó ní Kóìkì jáde, wọ́n pa kòkòrò, ìwọ lágbẹnusọ mi, ìwọ lọ bá ń sọ fún gbogbo àgbáyé. Kò ń ṣe ọmọ Yorùbá nìkan ni mò ń rán ẹ sí, mò ń rán ẹ sí the whole world. Lọ bá ń jíṣẹ́ fún àwọn àgbáyé pé wọ́n ti attack ilé mi, wọ́n ti pààyàn sínú ilé mi, wọ́n ti ẹlòmíì ní ṣé inú ilé ẹ̀gbọ́n kan lọ́pàá sí. Eré ọ̀rọ̀ òmùgọ̀, ọ̀rọ̀ ọ̀dẹ̀, ọ̀rọ̀ òmùgọ̀, ọ̀rọ̀ ọ̀dẹ̀. Wọ́n ń béèrè pé ṣé inú ilé Ìgbòho gangan lọ́pàá sí. Ẹlòmíì tún ń béèrè àwọn ìbéèrè òmùgọ̀ nítorí pé ẹ̀yin ò mọ bó ṣe ń lọ. Mo jáde níbí, mo ní Ṣèyí Mákindé kó gbé Ògún kó fi búra, àtìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ àti gbogbo tó bá ní kóun ò mọ̀ nípa bó ṣe wá attack ilé Ìgbòho. Ẹlòmíì tún ń béèrè lọ́wọ́ mi pé báwo lèmi ṣe mọ̀ yẹn. Ó ń béèrè lọ́wọ́ ẹni tó jágbẹnusọ Ìgbòho, ibo lẹ́yìn mọ̀ tí Ìgbòho wà nígbà tí wọ́n lọ attack ilé ẹ̀? Ta lẹ́yìn mọ̀ tó bá sọ̀rọ̀ nígbà tí Ìgbòho tó dá dúró ní Benin Republic? Èèyàn mélòó ló gbọ́? Èèyàn mélòó ló kọ́kọ́ ṣiṣẹ́ kó tó di pé gbogbo àgbáyé dá sí? But nítorí pé Kóìkì ni, ẹ mọ̀ pé Kóìkì ni, ẹ like Kóìkì yẹn, ẹ like ẹ, but message tí bá jáde tó bá tẹ̀sí ń jẹ́ tí Ìgbòho, ẹ tẹ̀ máa fún ní respect, ẹ máa fún lọ́wọ́, ẹ máa fi ọ̀wọ̀ díẹ̀díẹ̀, ẹ máa fi kún, nítorí pé èmi tí wọ́n ránṣẹ́, èmi ẹni tó bá ṣàrányàn ẹni ní wọ́n ní ẹni tó bá rányàn ṣẹ́ níyàn máa ń bẹ̀rù. Èmi ṣèmi láti wá bẹ̀rù ẹ̀yin ni. Nígbà tí Ìgbòho ní kí n jáde pé wọ́n pa kòkòrò, kòkòrò wọ́n pa á, tí mo dẹ̀ jáde, àwọn kan tún doubt ẹ̀. Bọ̀ nísìnyí tí a ti wá rí òkú kòkòrò, mo rò pé àwọn tí wọ́n doubt ẹ̀ yẹn náà wá jáde láti lè sọ pé àwọn sì gbọ́ níbòmíì ni, kò rí bẹ́ẹ̀. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. So mo wá ń send message padà sí Ṣèyí Mákindé. Ìwọ ni gómìnà Ọ̀yọ́ State, ìwọ ni à ń pè ní chief security of the state. Bó o tẹ̀ nífẹ̀ẹ́ Ìgbòho, bó o tẹ̀ fẹ́ràn ẹ̀, tẹ̀ wá justice fún kòkòrò tó pa, tẹ̀ fi ṣe pé Kóìkì olóríkórí nìyẹn, o kàn fẹ́ bà mí jẹ́ ni. Màá wá ṣe gbogbo findings mi, màá ṣe gbogbo investigation mi, gbogbo àwọn tó bá pa kòkòrò, àá lọ máa wá wọn báyìí, àá dẹ̀ máa ṣà wọ́n, àá dẹ̀ fi wọ́n sí custody, àá dẹ̀ ṣẹjọ́ lórí wọn títí tó máa fi sentence wọn. Tó bá wá ṣe yẹn, Àwa mọ̀ pé lótìtọ́ lódodo ò mọ̀ kankan nípa ẹ̀. So nígbà tí ká tó máa gbé ọ̀rọ̀ yẹn lọ síwájú díẹ̀, n tí bá sọ, especially tí ó bá relate mọ́ Ìgbòho, tí bá sọ, tẹ́ bá ti doubt ẹ̀, you are just wasting your time. Ìtẹ̀yìn fẹ́ ni pé ẹ fẹ́ jẹ́ kí Ìgbòho fún rẹ̀ kí n gbé sórí speaker báyìí, Ìgbòho yá bá mi bá wọn sọ̀rọ̀, ẹ Kóìkì, ẹ yá chief, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ mọ̀ tán pè ní spokesman. Tẹ́ ẹ bá mọ̀ tán pè ní spokesman, ẹ jẹ́ lọ ṣe findings ẹ̀, kẹ́ lọ béèrè pé gbogbo ìgbà kọ́ lẹ máa máa rí President Biden tó máa máa jáde, tó máa máa sọ̀rọ̀. Àwọn kan wà tó yẹ pé tí tó bá ti jáde báyìí, ìjọ tẹ́ni òyìnbó yẹn bá dúró sórí podium, tó bá bẹ̀rẹ̀ sí ń deliver message, Biden ló ń sọ̀rọ̀ yẹn. Ọ̀wọ̀ tó máa fún Biden, òun ló máa fún ẹni yẹn. Ẹ̀bọ̀ yẹn pé torí àwa jẹ́ Yorùbá, ẹ sì ń wò pé ọmọ kékeré ni. Mo rí bẹ́ẹ̀, ìyá mi gbé mi lékè, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo ẹ̀yin tó kù náà. Ẹ sì ń wò pé ẹ ṣèbí Kóìkí ni, who is he? So, but the question remain now is, òkú kòkòrò, body ẹ̀, a rí body yẹn, but orí ti miss, àárí orí báyìí, ẹ orí ẹ̀, àárí orí yẹn. Má ní play video yẹn o. Ẹ tó bá ní play video yẹn, á jẹ́ pé ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ kí wọ́n pa broadcast mọ́ wa ní ojú, ẹ̀yin lẹ ṣe ní ká play video yẹn. But all I can say is it's sad that àwọn ọmọ Yorùbá sí Yorùbá, bí n bá kí gbogbo èèyàn, máa kí ìyá tó bí mi lọ́mọ. I just spotted her. Mo ní láti sọ nú ibi tí mo ti spot wọn. Àárí wọn lórí ètò lánàá, bí wọ́n tètè sùn ni. Mò ń bọ̀, ẹ ṣe sùúrù. Mo fẹ́ wò bóyá fídíò yẹn, bóyá audio bá wá, kakọ̀ gbọ́ sound ẹ̀ nìkan.
Àwọn iṣẹ́ ara rẹ̀ ni.
Ẹ̀hẹ́n, bí ṣe ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ò ní fi wọ̀nyí, but bẹ́ẹ̀ mi ṣe ń wò ṣe rí gbogbo footstep tẹ́ ń gbọ́ yẹn, inú igbó tí wọ́n ti rìn lọ wọlé bá òkú kòkòrò nìyẹn. But bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, kò sí orí níbẹ̀. Ṣẹ̀rẹ́ ń tẹ́ ń wò báyìí, ẹ máa wo picture kòkòrò, òun ló wà níwájú mi yẹn. Kẹwàá picture pé kò sórí níbẹ̀, òun náà ni bí body ẹ̀ ṣe rí nìyẹn tí mò ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ìgbọ́n tó bá yà kíní yẹn, ó má ti fi nǹkan kan sí.
Wọ́n tún pé wọ́n tún zoom. Ẹ mọ̀ pé tó bá yẹ pé kò ń ṣe body kòkòrò ni à ń wò ńlẹ̀ yìí, tó bá yẹ pé kò ń ṣe body ẹ̀ là ń wò, ẹ mọ̀ pé a lè tètè identify pé àbí body ẹlòmíì lélẹ̀, á tètè knock ẹ̀. But now, at least tẹ́lẹ̀, nígbà táwa sọ pé wọ́n ti pa kòkòrò because a ní evidence ẹ̀, but wọ́n gbé body lọ́lọ́tọ̀, but evidence sọ fún wa pé wọ́n pa kòkòrò. But àwọn kan, ẹ mọ̀ pé we are one tribe, we are very difficult. Àwa la difficult jù. Ó dẹ̀ máa ń take time kí nǹkan tó sink sí medulla oblongata wa. Ó dàbí ọ̀rọ̀ Yorùbá nation yìí náà ni aláwọn elite. Kò ń ṣàyìn tẹ́ ń wò mí o, because mo gba àwọn ìpè kan láti àárọ̀ nígbà tá a parí ètò tàná, àwọn tí wọ́n ṣe kí ni tí wọ́n pè pé Kóìkì, ẹ máa báṣẹ́ lọ, àwọn ò lè pè sórí program, but àwa follow ẹ, a dẹ̀ ń jẹ́ àwọn tó wà lẹ́yìn táwa náà ń gbé àwọn ìgbésẹ̀ tá a lè gbé. The question now is, kí ló fẹ́ fi orí kòkòrò ṣe tí wọ́n gbé orí yẹn pẹ̀lú body together? Kí ni wọ́n fẹ́ forí yẹn ṣe? Ṣé wọ́n tún fẹ́ fi yẹn gúnṣẹ́ ni?
Àbí wọ́n ní kankan tó fi jó tí a mọ̀. Kòkòrò lẹ́ ń wò yẹn, picture tó yà ẹ̀, mo dá mọ́tò yẹn mọ̀ dáadáa, mo dá ilẹ̀ ilé yẹn mọ̀, ilé Chief Sunday Igboho nìyẹn. So that is about that. Ìyà tọ́mọ Yorùbá ń jẹ ní gbogbo àgbáyé kò ń ṣe kékeré. Let's look at the topic of the conversation today. And the topic tí à ń sọ̀rọ̀ lé lórí lọ́sàn-án yìí, òun ni what can United Nations do for us? What can United Nations do for us? Kí ni United Nations ó lè ṣe fún wa ní àyàngbéfọ̀ ẹ̀? The next one tí mo béèrè ni pé where is the head of kòkòrò that was killed? Ìtumọ̀ ẹ̀ òun ni níbo ni orí kòkòrò tí ẹ pa, níbo ni ẹ gbé orí ẹ̀ sí? Ìkẹta òun ni time to have a team of international relations put together for Yorùbá nation. Àwọn tí wọ́n lè máa dìde láti máa káàkiri, kódà bí àtẹ ní access sí the government in power, àwọn ìlú tí wọ́n bá ní kó lọ, bí wọ́n ní kó lọ sí Amẹ́ríkà ni, wọ́n ní kó lọ Russia ni, wọ́n ní kó lọ Ukraine ni, ibikíbi tá a bá ní kó lọ, wọ́n ní kó lọ sí Germany ni, kọ́kọ́ lọ bá wa sọ̀rọ̀ fún ìjọba ìlú yẹn. Ó ṣeéṣe kí ìjọba ìlú yẹn kó má dá wa lóhùn fún ìdí kan àbí ìdí kejì. There's probability, because aláti máa rántí pé as far as the international community is concerned, ní ọ̀sán yìí, Nigeria is still a sovereignty country or sovereignty nation. Ẹ̀mú yẹn dání bẹ́ẹ̀. Yorùbá nation is not a political party. Yorùbá nation kò kí ń ṣe ẹgbẹ́, orílẹ̀-èdè ní Yorùbá nation jẹ́. Is not something pé tá bá ní wọ́n register sí UNPO, kò mí pé national political party kan la register síta, bí a ní Amẹ́ríkà ni, bí a ní UK ni. À ń sọ pé wọ́n lọ register sábẹ́ UNPO nítorí pé láti lè máa ṣe àwọn àjọṣe kan papọ̀ pẹ̀lú àwọn àgbáyé tó kù. Nígbà tá a dẹ̀ ti register under UNPO, kí ló dé tí àtètè wá bẹ̀rẹ̀ sí ń gbé àwọn ìgbésẹ̀ kan bíi pé ká ní team of international relations tó lè máa bá wa káàkiri ní different part of the world? Then the last one is stop calling God to come and fix Nigeria. God is not coming to fix Nigeria. If you are waiting for God to come and fix Nigeria, whether inú church lọ ti ń sọ fún yín pé ẹ mọ̀ pé inú church, as at so many churches nílẹ̀ Yorùbá láàárọ̀ yìí, lọ́sàn-án yìí, wọ́n sì ń pray pé kí God, Ọlọ́run ọba Elédùmarè, Ọlọ́run ọba Jésù Kristi, ẹ mọ̀ pé those are the ten Jésù orílẹ̀-èdè yìí, Ọlọ́run ọba ń pè ẹ́, à ń bẹ̀ ẹ́, gbàdúrà Nàìjíríà. Mọ́ṣáláṣí a máa sọ pé ẹ bá wa ṣe iná tẹ́ná mẹ́ta, kùrùsíù mẹ́fà, kúlú aláwọ̀ méje fún Nàìjíríà. Àwọn oníṣẹ̀ṣẹ̀ á máa ní eriwoyà, àyàhó, àyàgbọ́, àyàtọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. You are all wasting your time. If you are still attending those places that are mentioned, tó ń sọ pé kẹ́ pray fún Nàìjíríà, tó dẹ̀ ṣe ń gbọ́ mi lọ́sàn-án yìí, you better get out of that church, that mosque and those traditional institutions. You better run as quickly as possible. Tó bá sì ń lọ sínú àwọn ilé ìjọsìn yẹn, kò ń ṣe pé à ń criticize Christian o, kò ní ìyá kan ṣe pẹ̀lú eléyìí, kò ń ṣe criticize, but tó bá sì ń lọ sáwọn ilé ìjọsìn yẹn tó ń sọ fún ẹ pé pray for Nigeria. Pray.
For Nigeria. Mo pè bó ṣe ń pray fún Nàìjíríà yẹn, mo pò ní access sí all the basic things of life. Mo pè bẹ́ẹ̀ ṣe ń pray yẹn, church yẹn náà ló máa fún yín ní iṣẹ́ tẹ́ máa ṣe. Mo pè church lè provide iṣẹ́ fún yín, àti mọ́ṣáláṣí àti ilé àwọn traditional institution wa, kí n pè wọ́n bẹ́ẹ̀. Mo pè bẹ́ẹ̀ ṣe ń pray yẹn, àwọn ọmọ yín ní access sí quality education tí church ń provide, tí mọ́ṣáláṣí ń provide àti àwọn institution yẹn. Mo pè bẹ́ẹ̀ ṣe ń pray yẹn, mo pè bẹ́ẹ̀ ṣe ń pray yẹn, all those religion institution wọ́n provide all the basic things of life for you. Ọ̀tọ̀ ni kíyàn lọ jọ́sìn. Oh yes, ẹ lè lọ jọ́sìn, yẹn ò ṣe problem, but tó bá ti ní kékeré pray fún Nàìjíríà is a scam. Bàbá kan tẹ wà lára àwọn wòlíì kan, ìyá máa ní Nàìjíríà ò lè pín. Mo ní okay, Nàìjíríà máa pín, kò ní pín, ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà yìí. Àtẹ̀yìn tẹ fẹ́ keep Nàìjíríà, àtàwọn tá fẹ́ pín Nàìjíríà, ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà. But ẹ̀yin tẹ fẹ́ keep Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ẹ believe pé life yín máa better nínú Nàìjíríà in another 8 years? Kọ́tẹ̀gbé fún Yorùbá pé presidency Yorùbá o, presidency o, ilẹ̀ Yorùbá ló ń bọ̀. What is, kí ni impact wo nìyẹn máa ṣe fún yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ń represent? Because àwọn Yorùbá kan nísìn, iṣẹ́ tó ń ṣe nísìn ni pé àwọn fẹ́ ká lọ dìbò, ká lọ ṣe election. So that means pé àwọn respect Nàìjíríà, àwọn pọ́n Nàìjíríà lé. But n tí kò yé wọn òun ni pé Nàìjíríà tó ń pọ́n lé yẹn, ọwọ́ àwọn òyìnbó, ọwọ́ ẹ̀ ló wà. Kódà ọ̀pọ̀lọpọ̀ party nísìn, ẹ̀rí pọ́n ti ń dọ́gbọ́n, wọ́n máa sọ di ẹ̀yìn rò pé trend ni, ẹ̀wọ̀n pọ́n rò pé trend ni. Kódà mo rí sister wa kan, wọ́n wá mu gàrí ní party pẹ̀lú bí ẹja yọ́yọ́. Ẹ mọ̀ pa máa sọ pé, "Ah, ọmọ, not everything dey happen for this country o." Wọ́n ti ń mu gàrí nínú party pẹ̀lú ẹja yọ́yọ́. So ẹ̀yin tẹ́ ń lọ sí àwọn ilé ìjọsìn yẹn, mo kí ẹ̀yin ìyá wa tí mò ń gbọ́hùn voice note yín láti ìlú Èkìtì. Mo ní láti play ẹ̀ lórí show, but pain yín à ń filẹ̀ níbí báyìí. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ nígbà tẹ́ ń gbọ́ show tàná, ẹnu oorun gbé yín lọ. Ẹ̀yin lẹ mọ iye tẹ́ ń ná ní data nílùú Èkìtì lẹ ti send voice note yẹn sí mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nílẹ̀ Yorùbá. Mo ní kẹ́ fọkàn balẹ̀, ẹ̀yin ìyá wa, ẹ ti ní àwọn ọmọ tí ó ní agídí tí kò ní gbà lórí nǹkan tá a gbé dání. Ẹ ti ní àwọn ọmọ tí kò ní compromise bí àwọn NADECO, àwọn olórí burúkú tó náà wà lábẹ́ NADECO. Kò ń ṣe gbogbo wọn, àwọn tó wà lábẹ́ NADECO nígbà tí wọ́n mú Abíọ́lá mọ́lẹ̀ tó fi pa bàbá wa late Chief MKO Abíọ́lá, ọ̀pọ̀lọpọ̀ wọn náà nísìnyí lọ́nà àwọn ń ṣe gàba lórí wa. Wọ́n wá ń fi Nàìjíríà, wọ́n fi ń negotiate fún ilẹ̀ Yorùbá without the consequence of àwọn aráàlú. So ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ wà nílé tí ẹ ní àǹfààní àti nígbádùn bí àwọn ìyá wa tó wà nílùú òyìnbó bó ṣe ń tọ́jú wọn. Kódà àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ó jẹ́ ká máa rí wọn, ká máa lẹ̀ wọ́n lóko ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá wa tẹ́ wà nílé, tẹ́ ti wà above 65, wọ́n máa ń pè yín ní pensioner. Kí ló ń pè ní pensioner? Àwọn tí ìjọba máa tọ́jú, tá máa fún ní ìwòsàn, tá máa fún ní welfare, wàá máa tọ́jú yín títí di pé ẹ máa lọ sí, ẹ mọ̀ àwọn ìyá wa tó wà l'abroad, doctor wọn máa pè wọ́n, a máa ń pè wọ́n ní GP ní bíbá, but nílé ó jẹ́ kẹ́ ẹ máa pè wọ́n ní doctor ni. Ó jẹ́ kí doctor máa fóònù yín sínú ilé láti máa rán yín létí pé ẹ l'appointment lọ́la. Doctor ni o, kò ń ṣe nurse. Doctor á máa pè yín pé, "Mrs. Grace, do you know you have an appointment tomorrow? Oh, thank you. Do you want us to send a vehicle to pick you up?" Wọ́n ń béèrè pé Ǹjẹ́ kí wọ́n wá fi mọ́tò gbé àwọn ìyá wa tó wà nílùú òyìnbó, kí ló wá yàtọ̀ sẹ́yìn ìyá wa tẹ wà nílé? Àwọn olórí burúkú Yorùbá politician tó lock potentials yìí. Mo wá fẹ́ link ẹ̀ mọ́ United Nations. Ǹjẹ́ United Nations rí yín bẹ́ẹ̀ ṣe ń jìyà nínú ilé? Ìyẹn ni question tí mò ń béèrè lọ́sàn-án pé, what is United Nations going to do for us? Ṣé United Nations ṣe fẹ́ allow pé àwọn ìyá wa tí mò ń dárúkọ yìí àti àwọn ọ̀dọ́ kátẹ̀ náà fi àwọn tó ti wà ní 15 káwọn yẹn lọ máa survive ayé wọn, but anybody tó bá wà from 0 age títí dé 16 years old nílùú òyìnbó, ó sì wà lábẹ́ ìjọba ni? But ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tí ẹ̀ ń feel pé Yorùbá Nation ó ní kankan ṣe pẹ̀lú máa tako ẹ̀sìn, ìbéèrè tí wọ́n ń béèrè ni pé, ṣé àwọn analysis tí mo tún mú jáde lọ́sàn-án yìí, ǹjẹ́ UN care nípa life yín débi pé àwa tá à ń pariwo pé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan? Ẹgbọ́n mi yé, bàbá mi Ajíbóyè sọ pé bẹ́ẹ̀ ni, nítorí pé tí bá jókòó, tí bá rò ó láwọn ìyá wa, àwọn bàbá wa tó wà ní Amẹ́ríkà, tó wà ní gbogbo àwọn ìlú tó tẹ̀ ń ṣe ìlú tó tẹ̀ jẹ́ pé Amẹ́ríkà, even up to South Africa, wọ́n ní access sí medical help. But ẹ̀yin ìyá wa tẹ́ wà nílé, ẹ bímọ kalẹ̀, ẹ rán wọn lọ síléèwé, àwọn ọmọ yẹn ṣetán, wọn ò mà ríṣẹ́. Kàkà kọ́ ríṣẹ́, kàkà kí Fáyẹmí máa wá bó ṣe máa provide industry tó máa máa ṣiṣẹ́ tí àwọn èèyàn wa nílé tó máa lè employ wọn, kò mà wá yẹn. Bó ṣe máa tà wá sínú oko ẹrú bí Sàràkí ṣe ń fẹ́ máa jáde nísìnyí. Ǹjẹ́ yìí mọ̀ pé àwọn ọmọ Sàràkí ò sí ní London, ọ̀wọ́ sí ní Nàìjíríà, ìlú òyìnbó ló wà? But ẹ bá rí ìyàwó Sàràkí tó ń dán gbínígbínígbíní, tó ń look fresh, ẹ̀ nítorí pé àwọn sì ń sọ fẹ́yìn ìyá wa tẹ wà lábẹ́ wọn tẹ́ ń pe ẹ̀ Sàràkí, ẹ ti gbàgbé pé wọ́n ti damage ayé. Ìbéèrè tí mo wá ń béèrè ni pé, ṣé United Nations rí gbogbo tá à ń sọ yìí ṣá? Once again, ìbéèrè ni mò ń béèrè. Ẹ̀yin tẹ́ wà nílé ni mo sì ń bá sọ̀rọ̀. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin olólùfẹ́ wa, ǹjẹ́ ayé rọrùn fún yín nílé báyìí? Ẹ̀yin tẹ́tẹ̀ ń pariwo APC, ẹ sọ tòótọ́ fúnra yín. Is life very comfortable for you? Ǹjẹ́ ayé rọrùn fún yín nílé? Ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ kọ̀ láǹfààní pé mo like nǹkan tó ń sọ, no, ó má like nǹkan tá à ń sọ, bọ̀kọ̀ gbé yẹ̀wò pé ǹjẹ́ ayé rọrùn fún yín? Ǹjẹ́ tẹ́ jókòó, ẹ wo environment yín, ẹ wò òkè, ẹ wò sàlẹ̀, ẹ wò ọ̀run, ẹ wá ń pe Ọlọ́run kó wá fix Nàìjíríà? Ẹ yé parọ́ mọ́ Ọlọ́run. Ọlọ́run is not coming anywhere. Ẹ yé máa pe Ọlọ́run, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń pe Ọlọ́run yẹn, Ọlọ́run sọ fún yín pé làákàyè yín ó ti dọ́bà. Let's now go back to United Nations. Yesterday, we saw history played out. But because a lot of people look at things from different angles. Lánàá tá a ṣe program, ó mú gbogbo wa nígbà àyà, ó wọnú bone wa báyìí, cheek marrow, àdìmú báyìí, olúkálukú ń gbọ̀n. Ah, hey, Russia, hey, Russia. I just want to throw this out. Mo fẹ́ fi béèrè ìbéèrè kan ni, so that nígbà tá a bá ṣí ojú òpó, tẹ́ bá pè, ká tún jọ fi review ẹ̀. Yorùbá ní ọgbọ́n lóòótọ́, a ní ìmọ̀, a ní ọpọlọ, òyìnbó ń bẹ̀rù ẹ̀, but I tí activated enough. Bí àyẹn la tún ṣe ń sọ pé ká lọ wá Russia kó wá support wa. Mo kàn ń gbé yẹ̀wò ní o. Mo fẹ́ wo ibi tí intelligent wa níbi tí ó dé. Èmi náà sùn lé lórí ni pé àwọn èèyàn ní ká lọ bá Russia.
Kó ràn wá lọ́wọ́, ká lọ bá Russia kó support wa. Tí mo wá ń béèrè nísìn, ìbéèrè tí mò ń béèrè òun ni pé, ǹjẹ́ àwa fúnra wa gan a tó lè dúró láti activate n ta fẹ́ activate, kí Russia gan wá bẹ̀ wá, ká wá ṣe negotiate on our own terms and conditions rather than allow them to negotiate on our own terms and negotiation? Ẹ jẹ́ n túbọ̀ yẹn sọ dáadáa kó lè clarify, kí àárín yẹn lè yé wa. Ẹ mọ̀ pé a sọ pé bàbá wa Awólọ́wọ̀ wọ́n pé àwọn Russia wà. Ẹ mọ̀ pé a rí document yẹn, àmọ́ tó sign, but a mọ̀ pé wọ́n wá lóòótọ́, wọ́n fi bá wa ṣe kó tó di pé gbogbo ẹ̀ dàrú bí ẹsẹ̀ télọ̀. Ǹjẹ́ a tún ready pé bá ṣe ń na fẹ́ gbòmìnira, ká má tún lọ kó sínú n tó máa ní wá lára? Ǹjẹ́ ká tẹ̀ tún gbé yẹ̀wò pé àwa tá a pera wa ní ọmọ aládé, tá a pera wa ní ọmọ aládé tí orí wa pé, ǹjẹ́ a tẹ̀ tún gbé yẹ̀wò pé bó ṣe mú wa nígbà àyà tá a ṣe ń sọ pé ká lọ bá Russia, ká lọ bá Russia? There is nothing bad in bad, ẹ má get me wrong, but n tí mo fẹ́ ká tún wò ni pé, ǹjẹ́ àwa gan ní status enough to tell the world directly our message without even going to Russia? Mo kàn fẹ́ ká mo fẹ́ kí mo fẹ́ mo kàn ẹ mọ̀ pé nísìnyí tí mo sọ yẹn nísìnyí, mo ti inject nǹkan kan sínú brain wa, mo dẹ̀ fẹ́ ká gbé yẹ̀wò. The last thing we also want to do is bring anybody in and then we probably lose who we are as Yoruba people. A fẹ́ òmìnira, but we have the audacity, we have the will, we have the desire, we have the manpower, we have all the intellectuals across the globe to tell the international community this is what we want. But because we have not done that enough, that is probably why a tún wò pé ká lọ bá Russia, ká lọ bá North Korea. Àwọn kan ní ká má lọ sọ́dọ̀ China o, China yẹn náà ní kọ́lọ́fín lọ́rùn o. But ǹjẹ́ táwa bá dúró on our own? Because now we can see that as far as I'm concerned, United Nations is as useless as tissue paper. United Nations, ilẹ̀ Yorùbá ti ń bẹ kó tó dá United Nations sílẹ̀. Yorùbá Nation ó ti ń bẹ kí wọ́n tó dá building institution. Tí bá sọ pé building, building tẹ́ ń rí yẹn, ṣẹ́rí America ń kọ́ ní headquarters o. The headquarters of UN is not the one in America. So tí ilẹ̀ wa bá ti ń bẹ before that building, before that name called United Nations, so ìrànlọ́wọ́ wo ni United Nations fi ṣe fún wa? Because we can now see that ìlú méjì kan wọ́n kọ̀ declare wọn lánàá independent. Àwọn àgbáyé ń pariwo, wọ́n ní wọ́n ní ṣe business pẹ̀lú wọn mọ́. Ǹjẹ́ tá bá tẹ̀ sọ pé àwa náà bá lọ ní route yẹn, tó bá ní wọ́n ní ṣe kankan pẹ̀lú wa, ṣé ó máa affect wa ni as orílẹ̀-èdè yẹn, àbí báwo? Ṣáwọn ló máa nídìí wa ni àbáwa la máa nídìí wọn nígbà tí a bá make a decision tá à ń sọ̀rọ̀ lé lórí? Ta ló máa nídìí ara wọn? Ṣé United Nations building yẹn, institution yẹn ló máa nídìí wa ni? Because intari nísìn ni pé àwọn ìyá mi tí wọ́n wà ní gbogbo gbèríko ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, láti Kwara dé Kogi, dé Ondo State, dé Èkìtì, dé Ọ̀ṣun, dé Ọ̀yọ́, dé Lagos, dé Ogun State, in every local government, UN ò máa rí wọn pé yà ń jẹ wọn. Àwa là á rí wọn pa à ń yà. Ẹlòmíì ní sì ti send owó láàárọ̀ sílé nígbà tí ebi ò bá fẹ́ pa àwọn èèyàn ẹ̀. Ẹ support Koiki Media. Ẹlòmíì àní ó tútù divert conversation ọmọ àkẹ́. Ṣe rí bẹ́ẹ̀ náà ṣe ń rí àwọn ẹ̀rí pé Sky News reporter ó ti wà ní Kiev. Èmi náà lè lọ, but a bá ní enough, à lọ, but tá a bá ní enough resources, kí ló ń pè ní resources? Is the support. Support yín Òun kò ń ṣe pé torí a jókòó sórí tẹlifíṣàn báyìí, torí tẹlifíṣàn ẹlòmíì wò mí lórí tẹlifíṣàn, but there are some steps that we can do. Tí ìbá lọ fúnra mi, mo lè rányàn lọ. Ẹ fi pé ẹ rẹ pé mo lè rányàn lọ sí Kiev ni lára àwọn tó ń bá a ṣiṣẹ́. But how do we do so? So that is why your support, your contribution is very, very important. UN is not going to do anything. So if you see, these are part of the problem that our people are scared. I just put somebody say something there. I want to pick that message. We should be careful with the way we lambast UN. Bẹ́ẹ̀ mi ṣe bọ́n ṣe kọ́ nìyẹn, bọ́n ṣe kọ́kọ́ nìyẹn, but mo ń wá comment yẹn ni. But bẹ́ẹ̀ mi ṣe gbé kalẹ̀ nìyẹn. Until we, the Yoruba, start proving to the world who really we are, ta ni UN? Iṣẹ́ ọlọ́run ṣe ní iṣẹ́ òní UN ṣe? Torí pé ti lọ pariwo níwájú United Nations, ẹ kò lọ pariwo níwájú General Assembly lásán ni. A kò lọ pariwo níwájú General Assembly, kò dénú building yẹn gan sef débi pé wọ́n recognize it. And I'm not being trying to lambast or pushing those. Ìbáwọn náà lọ ṣe rally lójoojúmọ́ ní Downing Street. They just look at it. Okay, gbogbo rally ta lọ ṣe nísìn nígbà tó ń rán mínísítà lọ sí Nàìjíríà, kó tẹ̀ ẹ̀sán kankan pé people that are, ẹ mọ̀ kó wọ́n lè sọ náà pé people that are campaigning for Yorùbá nation, for Biafra nation, the government should not run after them, because ẹ mọ̀ pé òyìnbó yẹn lè sọ kò sí nǹkan tí government lè ṣe sí. Sẹ́yìn láì mọ̀ ẹ fẹ́ fi United Nations pé ká careful bọ̀ nǹkan tá a fi sọ fún United Nations. Ìgbà tẹ́ ẹ̀ careful, kí ló ṣe fún yín? Ìgbà tẹ́ ẹ̀ careful, kí ló ṣe fún yín? Because a ṣì ń dúró fún the way politics is played in the past. But Fẹlá tó tẹ̀ ní làákàyè, òun fi kọrin nígbà tí Fẹlá kọ́, I believe ẹ̀. Kóìkì tún sọ nísìn, ẹ̀ tún ní ká ṣe sùúrù. That is how we are, Yorùbá people. Ẹ̀ tó ní ká ṣe sùúrù yẹn, bóun nìkan bá tẹ̀, bó bá ní nǹkan tó bá lè ṣe on their own, because gbogbo wa ní intellectuals tí Elédùmarè dáadáa. Òyìnbó ló ń fún wa ní impression pé Ọlọ́run ò dá wa dáadáa. Àwa dàbí ìgbà tẹ́ pé àwa gan ò mọ value ara wa, a mọ value ara wa, because tá a bá mọ value ara wa ni, right, tá a bá mọ value ara wa ni, we will do everything to do whatever is needful to get Yoruba nation. But because I tí mọ value ara wa, a kàn ń wora wa báyìí, àmọ́ the value of ourselves as individuals, ká má ti wá sọ pé collectively. Ṣé ìbá wa tá à ń sọ Yorùbá nation yìí àtó láti challenge the world ni? Ṣé n tẹ́ ń sọ fún mi nìyẹn? Ṣé àwọn òyìnbó yẹn wá better wa? Ṣé òyìnbó tó wà ní United Nations tá à ń pè ní institution yẹn, ṣé wọ́n better ju orílẹ̀-èdè tiwa yẹn lọ? Ilẹ̀ wa, ṣé ilẹ̀ wa ti wà before United Nations? United Nations was put together in 1945. Ẹ play back, ẹ wá wo how many thousands of years òyìnbó kó wa lẹ́rú for 200 years, slave trade. After that, they put in amalgamation, ó di 300 years, and adẹ̀ tí ń bẹ kó tó di pé òyìnbó dé. So kí lẹ wá bẹ̀rù? Àìmọ̀, àmọ́ value, we don't know our value. Ẹ kàn fi pé Kóìkì tó ń sọ̀rọ̀ nìkan òun ni akíkanjú, òun ni onígboyà. No, gbogbo wa la nígboyà, but we are still under this illusion pé the international community máa wá fún wa ní gbogbo tá a fẹ́. So níjọ́ tá a bá ti mọ̀ pé àwa gangan la máa control wọn, bí mínísítà yẹn ṣe lọ sí Nàìjíríà nísìn, right on the spot, ó ní nǹkan tó yẹ káwa náà lè ṣe pé yes, we release a statement and counter that minister on the spot pé kò represent àwa ìran ọmọ aládé. 24 hours nísìn tí woman yẹn ti sọ̀rọ̀, ọ̀ bí ó lè má ti pé 24 hours, the minister tó sọ̀rọ̀, ó yẹ ká ti counter respond ẹ̀.
As Yorùbá people. Ó jẹ́ kí Global Directorate kó ti release statement pé that woman that went to Nigeria, she is no longer representing us. You are representing the fractions of those that still believe in Nigeria. But here we are now. Ìlànà tí release statement. YSM ò tí release statement. All those that are saying that they are the bodies or whatever they call themselves, ẹ release statement. Kẹ́yìn náà jókòó, kẹ́ pé àwa pé àwa náà fẹ́ sọ̀rọ̀, ká plug in síbẹ̀. Kẹ́ jókòó, ẹ ní technology ti wà, ẹ ní láti kúrò nílé yín, ẹ ṣe Zoom, ẹ fáwọn ní link, ká release the message pé Vicky Ford is not representing the Yorubas in Nigeria and the Yoruba outside. Ó ti sọ tiẹ̀ nísìn, àwọn sọ tiwọn, àwọn respond lé lórí. And that is how we should be doing now. Tí government bá sọ̀rọ̀, àwa náà máa jáde, à sọ̀rọ̀, à respond lé lórí. Vicky Ford has gone to Nigeria. That means pé àwa ta náà ń ṣe Yorùbá nation, wọ́n ti kó gbogbo wa papọ̀ mọ́ ọmọ Nàìjíríà. Àwa wá jókòó, à ń pariwo Yorùbá nation lẹ́lẹ́ ni yóò máa fẹ́, ee lẹ́lẹ́ ni yóò máa. And Vicky Ford, she might not have to see the message, but we will put it on record that Vicky Ford, you are not going to Nigeria to speak on behalf of some of the Yorubas in Nigeria anymore. Àti challenge wọn nìyẹn. This is almost 2 o'clock, and as I speak right now, none of the groups have released any statement, any video to debunk Vicky Ford that you have gone to Nigeria not to represent us. Because in tí wọ́n sọ, in tó bá bọ̀ níbẹ̀ lánàá, let me bring it out. This is what Vicky Ford told us during that interview yesterday. She said the British government value their relationship with Nigeria, but we are saying we don't want to be part of Nigeria. So right there and there, we counter that statement. You are not representing us because we are no longer Nigerians. Right there and there, every of these organizations should have countered that statement because as far as they're concerned, wọ́n ò lè náwọn rí wa níwájú Downing Street, níwájú Commonwealth offices tàti sọ̀rọ̀ that we don't want to be part of a system that you created fraudulently, illegally, without taking our consent in 1914. So what is wrong with us? Kí ló ń ṣe wá gangan? What is our problem? How long does it take? Èmi ò mọ bó ṣe ń kọ ìwé, but mo mọ bó ṣe ń sọ̀rọ̀ torí pé sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi. Ẹ̀yin bá wa kọ́ kémi kà síta fáwọn èèyàn. Ẹ ṣe fídíò ẹ̀ káwa play ẹ̀ síta. Ṣì báwọn ṣe fídíò tí Channels Television gbé. Ẹ Channels ń support Nàìjíríà ni, ẹ̀yin ní Koiki Media tó ń support Yorùbá Nation. Ẹ fẹ́mi náà ní fídíò tí yín náà, kémi náà bá yín play síta ká counter Vicky Ford lẹ́sẹ̀kẹsẹ̀. Kò ní láti rí. And that is where it takes us to the next question is it not time that we have some international team ready to counter whatever is going on around that our own geographical space that have been borrowed? Because wọ́n yá Nàìjíríà yá wa lò ní. Nàìjíríà tá à ń sọ yẹn nísìn ló ṣẹ̀ ń yé gbogbo wa. Ẹ mọ̀ fáwọn ìyá wa kan náà kò yé yín tẹ́lẹ̀, ẹ̀yin bàbá wa náà kò yé yín tẹ́lẹ̀. Gbogbo wa kàn assume pé we are Nigerians ọ̀hún tí ta bẹ̀rẹ̀ sí ń tú sí pẹ́pẹ́, sí wẹ́wẹ́, sí kéékèèké, ta bẹ̀rẹ̀ sí ń dissect ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan pé wo culture wo ni Nàìjíríà, language wo ni Nàìjíríà. English tá à ń sọ is because of our colonial masters. But what we are doing is, tó bá di Saturday nísìn, Global ṣe Zoom meeting, Ìlànà nísìn, àwọn yẹn máa tẹ̀ go quiet for a very long time. I respect all these platforms, but they have gone quiet when we need them to tackle Vicky Ford that has gone to Nigeria, saying that àwọn ọmọ ìran aládé ta náà fẹ́ Nàìjíríà mọ́. Ó dẹ̀ sọ pé no, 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 no. Vicky Ford is telling us, ó ń sọ fún màtí pé you are still Nigerians as far as we're concerned. We don't give a toss about whatever you guys are doing, whatever you guys are saying. Ẹ bá máa wá pariwo níwájú ilé àwọn. That is what they've told us, the British government. Wọ́n tutọ́ sí wa lójú. Wọ́n ṣe kí ni? Wọ́n tutọ́ sí gbogbo wa lójú. Ẹ̀rí gbogbo wọn. Àwọn lọ nísìn, wọ́n lọ pẹ̀lú àwọn young young boys, young young girls. Tẹ́ bá wo body language Vicky Ford yẹn lánàá, even though kó wà nínú mask. Ẹ mọ̀ pé àwọn ti gbé níbí báyìí for a very long time. You watch everything, the surroundings. Àárọ̀ yìí nísìn, ẹ jẹ́ ká lọ mú kan tó wà ti Pastor Ruga Ọ̀ṣínbàjò, the 419 Pastor Ruga tó ń fi Jésù tó fi ń parọ́ fún ẹ̀yin tẹ́ wà nílé pé Ọlọ́run ló máa hẹ́n ṣẹ̀rí. Ó kàn káàkiri. Ok, ó ti dé Burkina Faso. That same woman, ó ti kúrò Nàìjíríà nísìn. Kódà ó meet. Ok, let me change my scene kẹ́ lè rí nǹkan tí èmi náà rí lẹ́yìn. Ó ti rí, ó meet àwọn, wọ́n pò meet àwọn Yorùbá náà ṣá, àwọn Yorùbá South West leader. All I've done now is I've done what I call a Google search on Vicky Ford, and these are what messages she's bringing out, I mean, is bringing out. So, met Kaduna and Jigawa State Governor, Kano and Kaduna Deputy Governor last night to discuss their state partnership with UK and how we support them to address insecurity affecting their region. Ìyẹn Vicky Ford. Àdẹ̀nà ní a ní ìlànà UK, a ní ìlànà Nàìjíríà, ìlànà Amẹ́ríkà. And the question is, none of them have said anything to tackle that Vicky Ford. You are not representing every short woman devil yẹn, ìyẹn Catherine Lang àbí whatever her name is. Òun ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. So let's open this. Let's see more. Ṣẹ̀gbọ́n mi wá, UK is supporting humanitarian assistance and regional stabilization in the Lake Chad Basin, where terrorist groups have caused imminent suffering to communities. Go to speak to our partners in the region. Why should UK stabilize that part of the region? Why should UK support and stabilize part of Yoruba land when Yoruba has been in existence even before the United Kingdom? Ṣé àtẹ̀ ṣé gbogbo wa ní brain ṣá? Ìbéèrè ni o. Yorùbá ló gbọ́n jù. Ẹ̀rí bá ṣe gbọ́n. Ìyá mi ní Koiki, get in touch with Ìlànà Global Directory to do what is necessary. Ẹ̀ẹ́n. So àwọn ò gbọ́ pé Vicky Ford lọ sí Nàìjíríà. Ṣé Koiki nìkan ló gbọ́? Ìyá mi Grace, ẹ má stress ara yín. Why should I get in touch with them? That means we don't have teams that are working round the clock for Yoruba Nation. Olúkàlù, yes, people are doing their different jobs and different things, but should we add extra to this situation, or should we say we need people that we can pay and there will be the one that will be 24 hours to respond to all these issues that we are discussing? Again, I'm sure kódà pé ti bí Burkina Faso lọ bá níbẹ̀ ni bí ó ti dé bí, I don't know, but I can say it, but let me open more from here. This is her with Pastor Ruga. So this is Vicky Ford. Let me click on her Twitter handle. She's the Minister for Africa. She's currently in Nigeria. Òun lélẹ̀. Ẹ̀yin ìyá mi tẹ́ wà nílùú òyìnbó, ṣe fi pé tá bá gba Yorùbá Nation, ẹ̀yin náà wà to the standard education more important value than this woman? Ṣé torí pé a wà nílùú òyìnbó, à ń wọ jeans káàkiri, a mọ value wa? Torí pé tá a bá mọ value wa ni, a mọ̀ pé àwọn eléyìí, woman tẹ̀ ń wò tí mò ń náwó sí, tó ń pè ní Vicky Ford, Tó wá ń sọ pé we had important discussion with President Bio and the Vice President Koroma of the ECOWAS_CEDEAO on the regional and international security and democracy. Àwọn sọ̀rọ̀ democracy. Àwọn UK ń sọ̀rọ̀ democracy níbi tí injustice is happening on a daily basis. The question still remain, what role is United Nations going to do? Again, this is another picture of her. Ṣé ti rí Katrina? Òyìnbó pẹ́ẹ́pẹ́, lúkúlúkú pẹ́ẹ́pẹ́. These are the engine room of the British government in Nigeria. Ṣe rí pé sójà àwọn kan náà wà lẹ́yìn ẹ̀. The UK is supporting humanitarian assistance. Òun lélẹ̀. Let's come back to the next picture here. Again here, this is her, Vicky Ford, the Minister for Africa. We are in deep shit, deep mess. Ṣe rí El-Rufai, El-Rufai tó yẹ pé terrorist ni, òun ló wà pẹ̀lú Vicky Ford. I'm surprised that bí ó ṣì máa dé South West ṣá, because ààrí pẹ̀lú àwọn Yorùbá, ó dẹ̀ dọ́dọ̀ àwọn ọba wa náà gan sẹ̀ báwọn òyìnbó máa lọ deliver message. You can see how excited they are. I hope that is how everyone is excited at home and outside. So mo ṣì ń bẹ ẹ̀yin tí a pè yẹn, à ń pè ẹ lè má ronú lọ síbẹ̀. Not because, like I said, I work with all these groups. It doesn't matter. Èmi ti sọ pé gbogbo ẹni tó bá ti ń ṣe Yorùbá nation lèmi bá ṣe. Ẹ ti understand nísìn. But it is not too late to address Vicky Ford that you have not gone to Nigeria to represent the Yorubas, because the Yorubas are already out of Nigeria. Bẹ́ẹ̀ ṣe máa put ẹ̀ nìyẹn. A statement needs to come out before the end of today. She's still in Nigeria. We need to start addressing them back that we are not part of Nigeria as we continue what I call a peaceful. Mo kúkú díkẹ́ lọ gbé AK-47 ká fi ṣe nǹkan kan fún nísìnyí, right? All I'm saying is we sit back and we do the needful as well. She met with Kaduna, Jigawa State Governor, Kano and Kaduna Deputy Governors last night to discuss their state partnership. When we know that the insecurity happening in the north, somebody told us something. Let me remind you what he told Nigerians. Ẹ mọ̀ pa máa ń gbàgbé nǹkan. Òun ti kú nísìn, àwa ti gbàgbé. Ẹ mọ̀ ká máa ń gbàgbé nǹkan. All right. Mo ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi kí gbogbo ẹ̀yin ọba aládé, ẹ̀yin baálẹ̀, ẹ̀yin imam, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, níbikíbi tí gbogbo wa bá wà. Brazil ní Jamaica lẹ ti ń wò mí ní anywhere tẹ́ bá ti ń wò wá, gbogbo yín náà là ń sọ pé ẹ káàbọ̀ sórí ètò. Bóyá lára àwọn governor tí ó ń sponsor Boko Haram, òun ni Vicky Ford lọ rí. Ẹ̀gbọ́n tí bàbá yìí sọ nísìnyí.
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. That's big.
Yes. Okay. How
Ẹ jẹ́ kí n pause ibẹ̀ yẹn kí n ṣe analysis lé lórí díẹ̀. The British government have travelled to Nigeria, Vicky Ford, to go and engage with Kaduna, Jigawa, Kano, and And Kaduna, Jigawa and Kano. Okay, mẹ́ta. Because ti Kano, Kaduna, àwọn méjì ló wà níbẹ̀, deputy àti governor, about addressing insecurity affecting their regions. But the late Dr. Mailafia made it known on a live radio interview in Abuja from his base that, let me tell you something, pé tẹ bá rò pé orí àwọn ò pé, orí wọn pé bí alájọsọmọlú, that àwọn tó ń sponsor àwọn tẹ́ ń pè ní Boko Haram and bandit, they are same. ISIS ti wà nísàlẹ̀ and they are not going anywhere anytime soon. So it doesn't matter bó bá wọn Tinubu kó náà fẹ́ ṣe president, kò mí pé ISIS máa kúrò ní Nàìjíríà. Bóun Délé Mọ̀mọ́dù kó náà fẹ́ ṣe president, kò mí pé terrorist máa kúrò ní Nàìjíríà. Kóhun Sàràkí, kóhun Pastor Síbàjọ́, kóhun Fáyẹmí, kóhun any one of them, our life is still at threat. Whether ò ń gbé nílé àbó ò ń gbé níta, kò sí ìyàtọ̀ láàrin ẹ̀. Ẹni tó ń gbé nílé àtẹni tó ń gbé níta, ọmọ ìyá kan náà ni wá, nítorí pé wọ́n ní tó bá bá imú, àbí báwo lẹ ṣe máa ń sọ, òun náà ló bá ṣe orí ni. Ẹ̀ ní tó bá bá imú ẹ̀hàn kí tí mú mi bá báyìí tí mú yóò gbá tí kò lálàáfíà, orí gan á máa sán. Àwa wá ń fi àfi ń ṣeré ipá. And all we want is just sit back, listen, and we are not going to react. But tí bá wá ń sọ pé we need that bang, ẹ hàn pé tó bá yẹ pé Vicky Ford ó dé bá bang nísàlẹ̀, message tó máa gbé padà wá sókè, á máa sọ fún wọn pé ìsàlẹ̀ ti dàrú. But nígbà tí ìsàlẹ̀ ò dàrú, a tún respond sí tí Vicky Ford lọ ṣe, it shows that we don't know what we are doing. And all they've done is, just as this next video that will play at my background, that we are nobody. And that's the question I'm asking, that ṣé ó dìgbà tá a bá lọ bá Russia ká tó activate? So tá a bá lọ bá Russia, a lè activate. Ìyẹn ò mean pé ká má lọ bá Russia o, ẹ má ṣì mí gbọ́ o. You can see the video behind, because ìdí tí Vicky Ford ṣe lọ Nàìjíríà ni pé wọ́n ti parí inner caucus conversation wọn. Alàgbà tó wà lẹ́yìn mi tẹ́ ń rí yẹn, tó wá láti Nàìjíríà, Fúlàní tribe ni, torí wọ́n ti lé gbogbo Haúsá lọ, kò mí pé yà ọ̀jà Haúsá. Ó wá bá ti ìlú òyìnbó, wọ́n jọ ṣe ìpàdé kọ̀kọ̀ tíyàn kankan lè ní access sí nǹkan tó sọ in tó discuss. Elédùmarè ọba tó dá wa nìkan sáyé nìkan ló mọ tó ń discuss, because ó lè rí gbogbo ẹ̀. But Elédùmarè wá fún àwa tá wà níta tá à ń rí àwòrán yìí, ó fún wa lójú pé wọ́n wọnú ilé lọ, in tó ń discuss àmà mọ́, but a lè stop ẹ̀. But àwọn èèyàn ní ẹ jẹ́ ká ṣe níbi ti sùúrù ká lè débi tá à ń lọ pẹ̀lú àlàáfíà. Àmọ́ Màláfíà sọ pé kò lè sí àlàáfíà fún gbogbo wa. Ẹ jẹ́ a gbọ́ díẹ̀ sí i.
And so then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because you see, General Abacha, and people don't give him his due. Do you think you have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence network. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us.
Not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram.
Èwo la wá mọ̀ tó jẹ́ nú ẹ̀? Ṣé Kaduna governor ni one of those governor tó ń sọ, torí pé kò reveal orúkọ ẹ̀? Ṣé ti Jigawa ni? Ṣé ti Kano ni? Òun dẹ̀ ni British lọ bá sọ̀rọ̀ nísìn. Tó bá ń echo bí akẹjáde kẹ wọlé padà, èèyàn máa upgrade system ni ìtabádẹ̀ ni la máa lò. BBC, wọ́n ná thousands of pounds every month just to upgrade their software, their system. Ẹ rí i pé lọ́dọ̀ tèmi nísìn ó ń show XSplit, nítorí pé a ní enough owó láti sanwó fún full package ló sì ṣe ń show X. Kò yẹ kó máa show XSplit yẹn, but ìwọ̀nba ta ní òun náà là ń lò. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. So we are doing everything within what we have. Machine tá à ń lò yìí, ìyá wa kan ní 2 years ago lọ gbé gbogbo responsibility ẹ̀. Tẹ́ bá dẹ̀ wo 2 years sísìn no ní nǹkan tá à ń ṣe, ṣé ó yẹ ká ti upgrade ẹ̀ again? Ṣé màá tún pe ìyá wa yẹn pé, "Ah, ìyá wa o, machine yẹn a màmá ní láti upgrade ẹ̀"? No, mò ń béèrè ni o. But because àìtí mọ iṣẹ́ tí media tó fi ṣe nípa ìtagbédání. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa lọ lórí ètò náà. Ó ní ìkan náà àwọn governor north, òun ni commander. Ẹ mọ̀ tó ń pè ní commander tó ń pump owó sí wọn, ẹ máa lọ ṣe jàǹbá káàkiri. But àmọ́ which one? Because Vicky Ford nísìn òun lọ sí Nàìjíríà. Mo pẹ̀ ń follow conversation yìí. Ìbéèrè tí mo dẹ̀ tún wá tí mo connect mọ́ ni pé ẹ máa rántí pé mò ń sọ pé what can United Nations, orí yẹn la ṣe dúró lé o, can do for us? A ti bèrè orí kòkòrò, wọ́n ti fún wa. Let's continue that video.
And Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two.
Kí ni phase two?
The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria.
Òun ni èmi àti yín lájọ gbọ́ tán yẹn. So the question again is, do we respond to Vicky Ford or we just let it go as if she's not important, as if it is not valid? She also met with the vice president. Ẹ wojú tí Katrina, ẹ wo bó ṣe ń wo Ọ̀ṣínbàjò láti ibi tí abẹ́ mask yẹn. Tẹ bá wojú yẹn dáadáa, ẹ jẹ́ wo bí mo lè zoom ẹ̀. I'm not sure we can zoom it, àfi tí bá ṣe gbé jáde. But ẹ wojú yẹn. iPad tí ó yóò Ọ̀ṣínbàjò gbé síwájú, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Ẹ bá rí, ẹ rí kó blank bí a fóònù ẹ̀dẹ̀ nìyẹn. Ó ní òun pleased to meet with the Nigerian Vice President Yemi Ọ̀ṣínbàjò or Professor Ọ̀ṣínbàjò at this important time. Kí ni important time? Yorùbá náà fẹ́ lọ, Igbo náà fẹ́ lọ, Sowore sọ pé revolution, everybody sọ pé àwọn ò fẹ́ nǹkan kan mọ́.
We discussed a wide range of issues, including regional and international security. Kí ló mean by regional and international security? Fẹ́yìn ọ̀mọ̀wé, pàwọ̀dà kankan mọ̀. Ẹ̀yin tí ẹ ní làákàyè, ẹ̀yin tọ́lọ́run fún ní ẹ̀bùn, ẹ̀yin tí Ọlọ́run Elédùmarè tó fún ní nǹkan pè ní international relation conversation. Ẹ̀yin tó yẹ pé ń tẹ́ study nìyẹn, mò ń béèrè lọ́wọ́ wa, kí ló mean by àwọn discuss regional? Tá a bá tẹ̀ wá tí ì rí ẹni tó lè ṣàlàyé ẹ̀, Google sì lè sọ tán pè ní regional, èmi mọ tán pè ní international, because terrorists ò ní wọ UK o. Ẹ̀gbọ́n tí mò ń sọ yẹn o, kí Fúlàní kó tó lè jí mi gbé lórí M25, á jẹ́ pé UK government mọ̀ nípa ẹ̀, torí pé kò ní ṣe, kò jẹ́ kò dá mi pé kò ń ṣe Fúlàní nìyẹn. Is a planned work. Tí bá lọ anywhere ní UK, tó bá kidnap mi, UK government mọ̀ nípa ẹ̀. Gbogbo ẹnu mo fi ń sọ, nítorí pé wọ́n gbọ́dọ̀ provide security fún mi ní bó ṣe wà ní bíbáyìí, just as they are providing security for everybody. So tó bá ń sọ̀rọ̀ international security, kò mí pé wọ́n ń sọ̀rọ̀ pé terrorist tó ń pa yín sínú ilé o, ó ń bọ̀ láti wá bá yín ní bíbáyìí. All hail Biafra, but every afternoon na ngbàtí ngbàtí our language we dey speak. So you can be lost in the conversation, you might not understand, but in the late night broadcast is a mixture of English and Yoruba. But if you want to stay, we appreciate you. But if you can't understand the language, just get the message that we are discussing how we go break Nigeria. As long as you understand that, just don't worry. You just say bye bye, go. But at least the thing wey we dey do for here be say we wan break Nigeria peacefully. Àwọn èèyàn náà lágbárí. Gbogbo yín ni mò ń kí lẹ́ẹ̀kan sí i. So a fẹ́ lọ wo meaning regional. Kí ló ń pè ní regional? Because regional yẹn náà là ń lò kí gbogbo ẹ̀ tó dàrú bí ẹsẹ̀ télọ̀.
Regional.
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 Relating to or characteristics of a region. Ṣé mo lè sọ pé bí ó ṣe pè wá, bó ṣe sọ regional yẹn, a lè sọ pé ilẹ̀ Yorùbá region kan náà ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kàn sọ pé yes, tó bá dẹ̀ pé no, kẹ́ sọ pé no. Ṣé nǹkan tó mì nìyẹn fáwa tí àdá kankan mọ̀, àwa tá a mọ̀ kankan? Mọ́mọ́ ẹni tó bá sọ pé àníṣe tí Fúlàní bá tó lè gbé mi lórí M25, lórí A406, lórí àbí mò ń rìn lórí títì, ìjọ tó bá sọ pé Kóìkì o, àmà sọ àmà mọ́bi tó wà, àkẹ́mọ̀ pé UK government lọ́wọ́ sí. Ṣé regional mean by pé, because mo ń try láti figure, okay, èèyàn kan ní yes, èèyàn kan ní no, it is the same. Okay, ọ̀tọ̀ ní báwọn èèyàn sọ lórí comment. Mo ń ka comment anybody, it doesn't seem anybody. Anyway, we leave that. Bí àgbà tá a bá ṣojú òpó, àwọn èèyàn ṣàlàyé fún mi nígbà yẹn. Let's come back out again. Again, let's see. Ó yá wọn lára láti release statement. Ẹ jẹ́ mo kàn tún fẹ́ lọ slightly lọ sí ìlú méjèèjì. Ìlú méjì ti gba independent. In tó bá wọn àgbáyé ni kò sì máa sọ. As far as we are concerned, Russia ò tí denounce ẹ̀ láàárọ̀ yìí. Gbogbo yín ni mò ń kí, especially ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Yorùbá. President Putin recognition of Donetsk and People's Republic and Luhansk People's Republic as independent states shows flagrant disregard for Russia's commitment under the Minsk Agreement. These steps represent a further attack on Ukraine's sovereignty. Àwọn sọ̀rọ̀ sovereignty Ukraine. Kí làwọn ń wá? Ṣé sovereignty náà kọ́ làwọn ń wá báyìí? And the territorial integrity signals an end to the Minsk process and is a violation of the UN Charter.
It demonstrates Russia's decision to choose a path of confrontation over dialogue. We will coordinate our response with the allies. We will not allow Russia's violation of its international commitment to go unpunished. Okay. Bí àǹkọ́ táwọn èèyàn wá ń bẹ̀rù lélẹ̀ pé ah, tá a bá lọ dáa ṣe so many things, ó máa bounce back sí wa lára. Let's see how far the support for Igboho is still going right there. At the moment, it's gone 36%. It's about £18,035. Some might be asking, kí ni purpose owó Koiki? Bí ẹni tí ò tí ì dá kankan mọ̀ tí kò tí ì gbọ́ tẹ́lẹ̀, which is right, you have the right to ask. There's a platform called Maegun Political, and the fans on that platform ask Maegun that they want to support and find another legal way for Chief Sunday Igboho. Kò mí pé ìtọ́ ti ń ṣe tẹ́lẹ̀ àbí ìtọ́ gbé lọ sí ECOWAS àbí gbogbo activities everybody ti ń ṣe tẹ́lẹ̀ has been pushed on the side. Àwọn èèyàn náà ṣì ń continue. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho mobilized young and old Yorubas to rise peacefully to challenges of the insecurity tí British government ń lọ nísìn tó lọ ń sọ̀rọ̀ lé lórí. I spot my friend there, Keso Studio. Welcome on board. The locals, insecurity and the injustice in Nigeria. The locals are not allowed to defend themselves. Ṣé mo kọ́ mo wà lórí ètò? All right, we are later, sir. All right, sir. Ẹ ṣé gan. Ẹ má bínú èèyàn wa. The locals are not allowed to defend themselves even when the security agents in Nigeria are inadequate, underfunded to combat these changes. In January 2021, just few days after he went to defend the people of Igangan, Oyo State, his house in Ibadan was burnt down by the unknown gunmen. Ó fi link ẹ̀ síbẹ̀, which is there. The link is there. I hope it should open. That's the link. Gbogbo àná la rántí pé wọ́n lọ jó ilé Ìgbòho Òòṣà, right? Everybody saw it. There's no denial about that. So let's go back. Once again, a very good afternoon to each and every one of us. Yet, he remained peaceful. The assailants were never arrested, just as wọ́n ṣe pa kòkòrò tó gé orí ẹ̀ lọ báyìí, àìtí mọ àwọn tó gé orí kòkòrò lọ báyìí. So we hope Seyi Makinde, the governor and the CP will do the needful to arrest those that killed Kòkòrò. Gbogbo ẹni tí ẹ̀ ń follow wa from different part of the globe náà ni mò ń kí. I'm just giving the background to what Maegun put out there for the benefit of those that might be wondering. Owó kílẹ̀ tí owó àwọn ìmọ̀ wà curious tó bá ti dọ̀rọ̀ lówó dé. Owó kílẹ̀ tún dá o. It is a platform with its fans that have set this up. The assailants were never arrested. 6 months after that, an attempt was made on his life. His second house was attacked in the middle of the night by the state agent called the DSS. Two innocent people were killed and their bodies had never been released. He escaped. The link is there as well. 12 innocent people were arrested and taken to Abuja, severally tortured, abused by the state security services for months until their temporary bail. A link is there. All for the crime they did not commit. How is peaceful rally meant to be a crime in a democratic country? Question mark. On the 21st of July 2021, Oloye Sunday Igboho got arrested in Beninese authority by the Interpol on alleged arrest request from the Nigerian that Igboho was a fugitive. He's not. Igboho was on his way to Germany, transiting through Benin Republic with a valid document, ECOWAS valid German visa. He was traveling with his wife. His wife was allowed to continue the journey while Oloye Sunday Igboho remained in their custody without trial. A link is there. 6 months, 23 days is now 7 months after the arrest. Benin Republic keep him in detention illegally without a trial, also planning to keep him for another 6 months without a trial. They claim to be investigating, but his lawyers have no clue what the investigating is all about in Nigeria. Igboho and other Yoruba activists took the Nigerian government to the court and won a high court in Ibadan. Oyo State gave a judgment. So that is all the reason why this fund is being put together for Chief Sunday Igboho. Just for those of you that might be asking, oh, ẹ má bínú, ẹ rí figure yẹn. Let me just pull back this so that you can see the figure. So that's the figure there, 18,035. And I can change my background so that you can also have an idea of that as well. Ilana UK is still asking us to tell you that your support to fund a legal case against the Nigerian government is something that we should work towards. And there's no doubt about that. How do you support Ilana UK? How do you become a member? All you need to do is go to their website, www.ilanauk.org. Their membership is £5, which I believe is reasonable for anybody, not literally those of us living in UK, but gbogbo wa pátápátá can be part of it. You can also donate any amount to support the mission of Ilana UK, and we will continue to discuss on them as well. The question again is, are we in danger? Let's play this from the sisters Lijadu, the Lijadu sister. Ẹ rántí wọn. This was a very old music, but I'm sure it reflects to the danger the Yorubas are facing in 21st century, 2022, second 2022. Èyí ni 22 second 2022.
Danger, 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 danger,
Are we in danger is the question we need to ask ourselves. Ǹjẹ́ a wà ní danger? Àwọn tó bá ń doubt ikú kòkòrò, wọ́n sì máa ra wọ́n máa ra plane ticket, ẹ máa lọ Nàìjíríà, ẹ wá lọ Ìbàdàn, ẹ lọ bẹ̀rẹ̀ investigation tí yín. Whoever is doubting that will have to travel to Ìbàdàn ní Ọ̀yọ́ State. So ẹ lè lọ ṣe investigation tọ̀dọ̀ tí wasting your time. Ẹ ní láti dáhùn Ọlọ́run ìyá mi gbé mi lékè. So bá a ṣe ń sọ̀rọ̀ lọ, are we in danger? And danger tá wà nínú ẹ̀, how do we get out of this danger? Is just for us to understand that there is a problem in location 9. Àwa ní àfi bá wọn ṣe. We are not asking for war. We are not demanding killings of anybody. But we are saying that we've had enough of a system that has marginalized us, a system that has failed not just me, but also our father. Ẹ má bínú, màá ní láti yọ no, náà tí múṣẹ́ wá. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. I cite every one of you that are with us this afternoon. We're going to open the phone line so that we can look into the conversation today. And the conversation is Been break down. What can ìtẹ́ bá ti ń pè, ẹ lè lo any point or probably whatever tẹ́yìn náà bá feel. What can United Nations do for us? Mo fẹ́ ká mú dání. A bá wọn jà, but kí ló fi ṣe fún wa? What can they do for us? Where is the head of Kokoro that was killed? Ibo lẹ gbórí ẹ̀ sí? Time to have a team of international relations to represent Yoruba nation, whether they will be divided in different countries or there will be just couple of people, maybe maximum of five. Àbẹ̀rẹ̀ sí rán wọn lọ káàkiri gbogbo ìlú ìlú tó bá dé. This is what I will expect them to do. Any country tó bá lọ, ó lè yàtọ̀ sí nǹkan tẹ́yìn bá feel. Ìlú tó bá ti land gbàgà, wọ́n dẹ̀ máa sọ fún wa pé àwọn máa dé ìlú yìí níjọba ẹ̀. Bọ́ bá ṣe ń land gbàgà nílùú yẹn, ìlú tó bá ti land sí yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti ń débẹ̀, wọ́n máa ní lẹ́tà dání lọ́wọ́ tó ń sọ fún ìlú yẹn pé àwa ọmọ Yorùbá a fẹ́ kúrò nínú Nàìjíríà. Lẹ́tà yẹn, ó máa circulate sí at least nothing more less than three of paper tí ó bá jẹ́ gbòógì nílùú yẹn. A máa sanwó ni o, kò ní jẹ́ ọ̀fẹ́ o. So ìṣe ń pè ní editorial bí a máa sanwó fún un. So lẹ́tà yẹn máa lọ sí newspaper, ó máa lọ sí orí radio station wọn. À á béèrè tí station bá lè grant wọn ní interview. I'm sure they will always, àwọn ẹ̀wọ̀n kan, àwọn ìlú, àwọn media kan wà tẹ́ pé wọ́n ya wèrè, wọ́n sán lórí irú nǹkan táwọn máa ń fẹ́ nìyẹn. À á ti ṣe investigation, àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ bí radio station, àwọn tó bá ń gbé nílùú yẹn náà lọ máa sọ pé ẹ lọ bá paper báyìí, paper yẹn, àwọn paper tó wà against the government ìlú yẹn ni. There's probability pé ìlú tó fẹ́ lọ bá yẹn, government yẹn ò ní dá wa lóhùn o. Ẹ gbọ́ àgbọ́yé yẹn o, because government yẹn, àwọn náà sì wà ní Nàìjíríà tán ní representative wọn níbẹ̀. But ní tá a máa ṣe ni pé a máa make sure pé wọ́n post letter láti ìlú yẹn lọ sí department tí ó lè receive irú lẹ́tà yẹn. So now wọ́n ṣẹ̀ máa tún wá pé tán pè ní press conference. Gbogbo tó bá dẹ̀ ṣe ń lọ, wọ́n máa ṣe live video tá a máa rí gbogbo ibi tó bá ń lọ yẹn. Ó lè jẹ́ 3 days ló máa lò nílùú yẹn. From there, wọ́n á tún fly lọ sílùú míì. Àwa gbogbo àyín náà la máa fund ẹ̀ o. Wọ́n máa ṣe press conference, wọ́n máa nípàdé pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá tó bá wà nílùú yẹn. Wọ́n máa meet pẹ̀lú wọn bí a town hall meeting. Wọ́n máa meet pẹ̀lú wọn. Ẹ̀yin náà lè add tìyín mọ́ iṣẹ́ táwọn tí ó bá jẹ́ representative wa as a team láti máa káàkiri lọ sí ẹ. Ọ́ dẹ̀ máa lọ gbogbo ọ máa káàkiri àárí ìlú kan tó máa sọ fún wa pé yes, àgbà tí yín, but ẹ má pariwo ẹ̀ síta. But kò ń ṣe takọ̀ máa sọ lórí social media tí kò ní make headways. And I believe this can be done when we are ready at any time. So we're gonna open the phone line. So ìyẹn lọ bẹ́ẹ̀. Then Yoruba Nation is not a political party. Àti tásìkò yẹn bá tó, ọ̀rọ̀ funding yẹn, má worry nípa yẹn. Ẹ̀yàn kan sọ fún yín pé we will come up with something that will be tá a máa gbé yẹ̀wò náà ni o, and we will decide whether it's worth making use of it. But mo fẹ́ ṣe the last meeting pẹ̀lú àwọn tó wà behind it. If that meeting goes ahead, then I'll come back and I'll put it out, and we will now decide among ourselves if we can move forward using that template or we abandon it and then nobody say anything. We just come, shout, go, come, shout, go. We cannot sit behind and be talking about, oh, because in terms of anything, ó involve owó àbí àwọn tó wà ní béèrè fáwọn. So there's a lot of things that need to be done. But like I said, let me conclude with the meeting. I believe that meeting is going to be today. So tí bá ti ṣe meeting yẹn tán, táwọn yẹn bá ti agree pé yes, Koiki, it's okay, tọ́dẹ̀ fún wa ní, then I'm gonna bring them, they're gonna come and talk to us, then we're gonna ask questions. Then if we're happy, We continue on that. I'm talking about a system where we can start raising fund. Òun ni mò ń sọ̀rọ̀ lé lórí. Kò ń ṣe account Koiki o. No, kò ń ṣe account Koiki. That meeting will be held tonight. And by tomorrow, I can come out and say, I'm not waiting for ìlànà kankan káwọn máa gbawó tiwọn, àmọ́ bá wọn polówó. But lórí platform tiwa, we will come up with that. But we will all agree that it is okay, it is not okay. Ó wà okay, kò wà okay. Because there's a lot that needs to be done. But tó bá jẹ́ pé a fẹ́ lọ ní quickly, pé bí Yorùbá Nation yìí, ká kàn máa ṣe díẹ̀, ká máa push ẹ̀, ká máa ṣàwá. Oh yes, we can continue that. But tó bá yẹ pé a fẹ́ accelerate it, we have to start now. Like I said, that meeting is being held today. It's been set up. I've received the Zoom link. And by tomorrow, I'll give an update on that. And that's my platform. Nítorí báwọn èèyàn bá ti lọ sí platform mi gẹ ṣe mọ̀ nípa ẹ̀. I don't need to take consent from any goddamn person. I don't need consent from anybody. Mo need consent from anybody. But every one of us will ask question whether it is worth it or not. It's not Koiki Media's account. It's not a private account or all that. So let's leave that one. More sites in Yami Tomilola Agnes. Support ti Koiki yẹn yàtọ̀. Ẹ̀ Koiki gba £50 iṣẹ́ tó ń ṣe. It's not making the everything. Ẹ mọ̀ pé we had an expense that we go through before Yoruba Nation. But I give thanks because my name will be remembered for a very long time. After tí bá ti dàgbà, tí mo dògbò, téyín mi, eyín gbogbo eyín ti yọ díẹ̀ ló ti tán. Téyín tí mo ń jẹ́ àdúpẹ́ fẹ́lẹ́dùmarè àríṣe. Àwọn èèyàn máa wá sọ́dọ̀ mi. Dádì, nígbà tẹ́ ń ṣe Yorùbá Nation yẹn, a rí i pé àwọn ìgbésẹ̀ kan wà tó lọ́kọ́lọ́fí, a rí i pé wọ́n pa àwọn ọ̀rọ̀ kan mọ́ yín. Ǹjẹ́ lè ṣàlàyé fún wa kí ló ṣẹlẹ̀ nígbà yẹn? Èmi àwa máa sọ̀rọ̀ nígbà yẹn. Ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹni gbé mọ́tò fún wa, báyìí ló ṣe rí. Ẹni fún wa ní owó tó jáde pé àwọn dáwọ́ rédíò, báyìí ló ṣe rí. Ẹ̀ nígbà yẹn kò ń ṣe nísìn, because nísìn ẹ fẹ́ fi yẹn ṣe distraction nìyẹn. Tó bá tó sáàmì yẹn, àwọn ọ̀dọ́ máa wá sọ́dọ̀ wa because wọ́n máa wá gba input ẹnu wa, wọ́n máa lọ fi kọ̀wé. Mo lè sọ pé mo ò ní ìdówó yẹn, tẹ́ bá kọ̀wé tán, owó yẹn ẹ dà sínú nǹkan kan. But Ọláyọmí Kóìkì, ẹ máa rántí ẹ, good, bad, ugly, èyí tó bá fẹ́ múnú ẹ, ẹ á lè satisfy gbogbo yẹn. But nísìnyí ẹ lè divert conversation yẹn. Ẹ àwọn gbé mọ́tò fún yín, ẹ deliver mọ́tò yẹn, ẹ ṣe kíní náà, mo fi ná pápá Oṣòdì níṣẹ́. Àní kí gbẹ́ni tó bá náà gbé nǹkan fún wa, ẹ ṣe fídíò, ẹ má ṣe audio. Ṣe rí ẹ lè, anybody can do audio. Afẹ́rẹ́ ẹni tó ń ṣe fídíò yẹn so that èmi náà lè confirm pé lótìtọ́ ìyá yìí o, bàbá yìí o, ẹ̀gbọ́n yìí o, ẹ fún Kóìkì ní kankan o ní date báyìí o. Ẹ rí i pé mo stupid ara ní ẹ rẹ̀ pàdé record. Èmi àwa lè sọ̀rọ̀ lé lórí. But tẹ́ ẹ̀ bá ṣe fídíò, ẹ kàn ń ṣe audio, ẹ̀ ń send ẹ̀ káàkiri, ẹ̀ waste time, àbẹ́ pé àwọn kan ẹ̀ kàn waste time ara yín ni ẹ̀ waste time ara yín. Ọ̀nà máa kẹ̀ àbí nǹkan tẹ́ máa sọ fún Kóìkì, ìwọ náà gba ilé yìí. Adúpẹ́ fọlọ́run. So a máa ṣí ojú òpó nísìn fẹ́yìn tí ẹ dá sí. So we don't know it all, and that's why we come on air. Ẹ máa lè ṣe program ká má nìkẹ́ pé wọlé. Bẹ́ẹ̀ ṣe ń ka bẹ́ẹ̀ ṣe ń rí, bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń comment nísìn, mò ń rí àwọn èèyàn náà rí, kò sí bójúbójú níbẹ̀. Àwọn èèyàn tí ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú Ìgbòho gan-an tá a gbọ́ kankan, gbogbo ẹ̀kọ́ lọ quiet. Èsì ayọ̀ náà la máa gbọ́ láìpẹ́ láì jìnnà. Tásìkò yẹn náà bá tó, àwa náà la máa jáde, la máa ní Ìgbòho ó ti wà níbi tó yẹ kó wà o. Àdúpẹ́ fọlọ́run. Thank you very much, James Lincoln. And I appreciate everyone as well. And like I always say, Ọlọ́run jẹ́ ká torí tá a gbé dání ká jọra wa lójú. Kò lè wọnú. Ẹ mọ̀ pé àwọn kan máa ń ní pé nǹkan kan máa ń, báwo mo ṣe fẹ́ sọ Yorùbá mi, ó máa wá ní ọ̀hún bọ̀ tó máa kọ́kọ́ há dàgbà tí nǹkan tó há. Ẹ̀kọ́ àwọn kan máa ń ní bí àwọn kan tó ẹ̀mọ̀ kan tó bá dé, wàhálà tá a máa ń ní tówó bá dé, wàá ṣìwà o, àbí nǹkan táwọn Yorùbá máa ń sọ kọ́ nìyẹn. Ọ̀dà ẹja sáré gbé call yẹn tó ti ń wọlé díẹ̀díẹ̀. Ẹ dẹ̀ máa ṣe ní kíákíá. Ó yá, gbóhùn sókè, à ń gbọ́ yín.
Yeah, ẹ ṣé gan sir. Ẹ rí ní ìbéèrè tẹ̀gbẹ́ lọ́wọ́ wa yẹn, nǹkan tí èmi rí sí ni pé tí gbogbo ẹ̀ tí ò bá di wàhálà, United Nations ò ní dá sí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Tigray. Ṣẹlẹ̀ pé ńgbà tó di wàhálà ní UN yìí send representative lọ sí Tigray, ní Tigray region ní Ethiopia. Tí ò bá di wàhálà, wọn ò ní dá bí wọ́n máa ṣe fẹ́ nípa àwọn ògbọ́n ni. Ṣé ti nǹkan tí mi rí sí nìyẹn ta.
Ọ̀dà. Àbúrò wa tí ó wà ní Kenya tó bá mi sọ̀rọ̀ tán nísìnyí náà láǹfààní, ẹni tó bá ń béèrè pé Kóìkì ó kàn ń sọ pé ká pè àmọ́ nọ́mbà nọ́mbà yẹn ló ń lọ lókè yẹn nínú green box yẹn, +44, WhatsApp nìkan ni òun dẹ̀ ni ó dá dúró bíi +44 lẹ́gbẹ̀ẹ́ live yẹn. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ tiyín náà. Dẹ̀ mo fẹ́ ká tún máa mention ká ẹni sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi Adé, ẹ rántí pé mo béèrè béèrè náà pé ẹ mọ̀ pé lánàá nísìn ara wa gbóná gan, ká lọ Russia, ká lọ Russia. Ǹjẹ́ ká tún gbé yẹ̀wò dáadáa ká má lọ ha, even though pé a mọ̀ pé Russia nǹkan wọ́n lè ràn wá lọ́wọ́. Mo fẹ́ ká sọ̀rọ̀ náà lé lórí tẹ́ bá ti ń pè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní gbogbo àgbáyé. Èmi ọmọ yín náà ni, àní ṣìwà o, a dẹ̀ ní disrespect anybody. Gbogbo yín náà la nífẹ̀ẹ́. Ẹ̀yin tẹ́ fún wa nìkan náà, tẹ́ tún sọ pé bẹ́ẹ̀ ṣe fún wa yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, a sì dúpẹ́ lọ́wọ́ yín. Olóyè àní ṣáà máa dúpẹ́. Ẹ gbọ́n sókè, bàbá mi Adé, ẹ káàbọ̀ sà.
Alright, ẹ kú ètò. Ẹ kí n tó proceed on, I just want to correct you about this your proverb. Ohun tó bá bójú òun ló bá imú.
Èyí tó bá bá ojú ló bá imú.
Ojú ló bá mú, kì í ṣe orí.
Ewu tí mo Yorùbá ti jà mí, á máa bù mí bá máa ní òbọ̀ yóò kọ́ Yorùbá dáadáa. Ẹ ṣe gan ni. Èyí tó bá bá ojú ló bá mú, àbí tó bá bá mú ló bá ojú. Ọ̀dà, ẹgbọ́n sókè, à ń gbọ́ yín sà.
Yeah, we don't need to go to any Russia.
Ẹ ṣàlàyé àárín yẹn.
I need it. But ibi tẹ́rù ti bà mí ni àwọn èèyàn wa ò ríran tó lé ọ̀hún yẹn. Tí masses, agbára masses la nídìí jù. But nígbà tí masses gangan, èmi àti yín jọ bímọ sílùú yìí, ọmọ mi 10 year old, ó lè sọ fún mi pé, "Daddy, I'm not eating that." Mi ò ní agbára láti force ẹ̀. But àwọn àgbàlagbà bẹ́ẹ̀ yẹn, they don't know, tí àwọn ò ríran ni. Because tẹ bá wo, ṣé last week kọ́ la sọ̀rọ̀ ICIC, àwọn Islamic whatever?
ISIS, bẹ́ẹ̀ni.
Èmi mọ̀ pé Britain náà ti mọ̀ pé this is a serious matter.
Everything you
But meeting ni wọn, ẹ má ever ever rò pé Britain á sa gbogbo agbára ẹ̀ láti keep one Nigeria. But àwọn náà lè má support violence.
Oh yes, definitely not.
So And èmi gẹ́gẹ́ bóyá mi mọ̀ bóyá mo share yẹn pẹ̀lú yín lórí ibi tá a ti máa ń communicate. Tí Britain lọ́wọ́ láti dá wa dúró, ó máa jẹgba.
Ẹ bá mi túbẹ̀, ẹ bá mi repeat ibẹ̀ yẹn padà again. Tí Britain bá ṣe kí ni?
Tí Britain tó bá lọ́wọ́ sí láti dá wa dúró,
Wọ́n máa jẹgba.
Ọlọ́run.
Èèyàn kan support ní rí comment African for only this caller is making sense. Ẹ bá wa máa yàn náà, ẹ lè disagree pẹ̀lú wọn bẹ́ẹ̀ ṣe máa ń disagree pẹ̀lú èmi náà bọ̀ ń gbọ́ yẹn, ẹ̀gbọ́n mi.
Nísìnyí, mo fẹ́ ká utilize opportunity nsìn because Britain mọ̀ pé wàhálà wà. Wọ́n mọ̀ because Nàìjíríà ò lè dá ogun kankan jà. Nàìjíríà ò lè dá ogun kankan jà. So
Àwọn èèyàn ní Nigerian government ní gbogbo nǹkan lọ́wọ́, èyí tí wọ́n ní pé Nàìjíríà ò lè dá ogun kankan jà.
Support Britain náà máa ní. Support Britain náà máa ní. So nísìnyí táwa bá wá, mo fẹ́ ká utilize the opportunity gangan tó yẹ pé ọ̀rọ̀ lè yé gbogbo Yorùbá lágbàáyé àti ilé àti oko.
Eléyìí ò ń ṣe pé àní mi ò jẹ mọ́, àṣemọ́ báyìí ni. Àṣemọ́ ni tó bá jẹ́ pé òkè protest pé ká stay at home ni, because ìsìn nǹkan ló yẹ ká máa tẹ̀lé olóṣèlú kan káàkiri. Ibi tó dùn èmi sí jù nìyí. And now gbogbo wa láti work out together because to ní ìlànà, I'm member of Ìlànà UK. We need to act fast, ká utilize opportunity.
So ká throw gbogbo energy wa nísìn. A gbọ́dọ̀ máa sùn gan báyìí, àbí?
A gbọ́dọ̀ máa sọ because campaign wa níbí, mo rò pé wọ́n rí reaction là ń rí.
Ẹ̀ẹ́n, ah, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ̀gbọ́n mi o. Ẹ sàn kọ́kọ́ nísìn, ẹni campaign wa ní UK, wọ́n rí reaction ẹ̀ là ń rí nísìn.
Wọ́n rí. Wọ́n rí. Wọ́n rí. But now, nígbà tó bá ń ṣe inner caucus meeting, they will make decision for us. So this is the time táwọn náà máa wá seize opportunity yẹn pé we are not interested in one Nigeria.
Ǹjẹ́ mọ̀ pé àwọn Russia MP, wọ́n ní wọ́n vote to approve Putin's agreement? Ẹ má bínú, mo kọ̀ yàbàrà díẹ̀ nígbà ẹ má kúrò lórí bí ẹ̀yin wà yẹn o, èmi kàn sọ yẹn ni, ẹ má sọ̀rọ̀ lọ.
So we have to understand what is at ground now. Ká look aláti understand agbára tá a ní, òun ni agbára masses.
Agbára masses.
Wọn ò lè fọwọ́ sí ẹnì kankan pé kó jẹ nǹkan tí ò bá fẹ́ jẹ.
Hey.
But this is not the time tó yẹ ká máa rí àtẹ̀lé olóṣèlú. Ó yẹ káwọn olóṣèlú gan ti mọ̀ pé, ah, no way, káwọn gan máa padà wálé ńsìn ni. So gbogbo àwọn legal team, this is the time fún láti act fast because ká ní court case ti wà on láti deliberate pé we don't want this.
Ẹ̀yin èèyàn, bá wa lọ dáwó sí ìlànà. Ẹ má máa sọ pé ànídòwó ṣe rí gbogbo ànídòwó yẹn rọ́lẹ̀ pa. Ẹ lọ fowó sí ìlànà. Ẹ kò ń ṣe ẹni tó wà ní UK nìkan, all over the world. Ẹ bá wa dáwó síbẹ̀ ká tètè lọ. Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ pé nǹkan tẹ̀ ń sọ nísìnyí pé tá bá tẹ̀ kí pépà lù tẹ̀ kọ́kọ́ gbọ́ pé 1914 amalgamation is about to be challenged at the High Court, bàbá headline gidi ni.
Ẹ̀hẹ́, ìyẹn ti wà court, àwọn state, Ọ̀yọ́ State ní, Ọ̀ṣun State ní, gbogbo àwọn kóòtù yẹn ti ń dìde.
Ẹ má máa sọ pé ẹ kọ court case kankan lè help. Ẹ fi yẹn sílẹ̀. Reaction, ó ní reaction tó máa bá dé.
Because this ṣe tá a bá ní pé rally nìkan ni, wọ́n ti rí báwọn people in protest, wọ́n máa lọ decide fún yín ni. So nísìsiyìí tí court case bá tún lọ pé, ah, they don't want this. I'm telling you, kò sírú àbòsí tí wọ́n bá lè ṣe, wọ́n á ní kẹ́ wá sit round the table ni.
Ó dà, ẹ ṣe gan ẹ̀gbọ́n mi.
Wọ́n máa bẹ̀rù masses. But ibi tó kàn ń dùn mí sí, this is not the time ká ṣe láwọn èèyàn kó ṣe máa support olóṣèlú. Ṣé àwọn fẹ́ jìyà kú ni? Ah, olórí ibi tó ń dùn èmi sí tó ń ká mi lára ni.
Ó dà, torí àwọn béèrè àwọn question, ìbéèrè tí mo máa jẹ́ béèrè kẹ́ tó lọ ni pé, and what can United Nations do for us?
Forget about United Nations. Àní fúnra rẹ̀ èèyàn ló máa sọ pé òun ò jẹ́. Ó ló jẹ́ kí n sọ̀rọ̀ ọmọ 10 years tó jẹ́ pé tó bá ní kó jẹlé, tí ò bá fẹ́ jẹ kó jẹ, ò dẹ̀ lè force ẹ̀.
Ó yé mi.
So ní ìsìnkí wá gbọ́ ọmọ mi lọ sí United Nations, wọ́n á máa wò pé, "Are you a stupid dad?" Ó lóun kò jẹ, kò jẹ nìyẹn. So United máa tá a bá ti láàjẹ mọ́, tẹ́nìkan bá wá force ní ìgbà yẹn náà tó lè ní interest.
Ó dà, ẹ ṣe gan ni.
So forget about United Nations. Àwa ní ká mọ̀ pé we don't want this, we don't want this.
Ó dà.
Gbogbo wa, it is not the time ká máa bára wa jà. Ìsìn ló yẹ ká invite pé we are Yorùbás.
Ká Ká plug in together, òṣìṣẹ́ ọwọ́, òṣìṣẹ́ ọwọ́.
Ó dẹ̀ ìsìn tó máa kan Benin Republic Yorùbás.
Ó dà.
Ìsìn táwọn náà láti ronú nìyẹn pé kí ló ń ṣe nílùú yẹn.
Ó dà.
Did it belong to that Faransé?
Ok, ẹ ṣe gan ni. Ó dà, ẹ jẹ́ àtúgbọ́ tẹ lómi.
Àní kí ni máa ṣe ní gbogbo world ní gbogbo world ní kí ni máa kàn.
Ó dà.
Gbogbo world.
Ẹ ṣé gan ni. Thank you very much. The first caller has given us the headway. We will take as much of your call, but tó bá ti ń di 5 minutes ẹ ti ń sọ̀rọ̀, máa drop it down. Ẹ má bínú sódà kẹ́lòmínà lè pè. Mò ń bọ̀, ẹ̀gbọ́n mi ẹ̀ tí ó wà lórí ìlà. Ẹ̀yin tí ẹ wà, ó yẹ go ahead. Yeah, ẹ káàsán sir. Yeah.
Ẹ jọ, nǹkan tẹ́mi fẹ́ sọ nìyí. Ṣe rí, mo fẹ́ kí everybody kọ́kọ́ mọ̀ wípé kò sí ìlú tó máa fẹ́ gba òmìnira lọ́wọ́ àwọn amúnisìn tó dàbí ẹni pé wọn ò ní ready láti jagun. Wọ́n lè má ja ogun yẹn o, wọ́n lè má jagun, but wọ́n máa prepare láti defend. Now, mò ń gbọ́ àwọn tó ti pè síwájú tó ń sọ̀rọ̀ nípa protest and court proceeds. Now, gbogbo wa la mọ̀ ní àgbáyé wípé ọ̀rọ̀ court ò kí ń yá, and when it comes to masses, Kò sí ibi tí ó dàbí ẹni pé lórílẹ̀‐èdè náà ní gbogbo àgbáyé tó dàbí ẹni
Ẹ bọ ká má ẹ jẹ́ n sáré wọlé bẹ́ẹ̀ ṣe rí amọ̀pọ̀rọ̀ kóòtù kì í yá, but ó ní kankan tó fẹ́ ṣe níbẹ̀ ní ẹ̀ tí gẹ́tà rìn yẹn. Ṣe rí ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ìjọ tó bá submit application ní UK pé àfẹ́ ṣe rí amalgamation bàbá yìí tẹ̀ ń wò yìí, ìjọ tó bá ti submit ẹ̀ ní UK High Court, gbogbo paper ló yìí máa láti sọ̀rọ̀ lé lórí. That is a reaction to the international community. Tí bá ní international community, àwọn tó ń ṣe òkòwò ní Nàìjíríà pé, ah, ìjọ òlélẹ̀ tí ń ṣẹlẹ̀ pé wọ́n fẹ́ pín wọ́n fẹ́ ẹ̀rọ mi létí, wọ́n fẹ́ challenge 1914 amalgamation. So ẹ má jẹ́ ká knock. Ẹ jẹ́, yes, ẹ lè máa sọ̀rọ̀ lórí àwọn other angle, but tá a bá ti ń knock ẹ court case out, definitely ICC ò lè já. Ẹ má jẹ́ ntàn yín, ICC tá lọ yẹn, another 5 years a lè má kúrò nídìí ẹ̀. ECOWAS tá lọ yẹn, ó lè má. So gbogbo àwọn yẹn is just what we call a reaction to what we are doing. So ẹ má sọ̀rọ̀ lọ.
I'm not condemning court proceeds. Mi ò condemn ẹ̀. But mo fẹ́ kí àwọn èèyàn kí wọ́n ṣe kí ni, kí wọ́n múra sílẹ̀ láti wípé wọ́n máa jà á. Ṣé rí nǹkan kan tí mo ti mọ̀, òun ni wípé mo mọ̀ wípé ogun tó ṣòro láti jà jù, òun ni ogun ẹ̀sìn o. Tó bá ń ja ẹ̀sìn ẹlẹ́sìn, òun ló difficult láti jà. Ṣé wá rí náà nísìnyìí, because àwọn èèyàn, àwọn tó wà ní abroad, èmi náà abroad náà ni mo wà, but the fact still remains that wípé mi ò lè ẹ àwọn kò ń ṣe gbogbo everybody, àwọn tó wà nílé náà máa lè jáde láti protest. Ṣé yín mistake tán kan tí gbogbo wa tá a ti ṣe láti ilẹ̀, òun ni wípé ẹni tó jẹ́ leader wa, which is Chief Olóyè Ìgbòho, àwọn ló yẹ ká protect láti ilẹ̀.
Ká protect.
Àwọn ló yẹ ká ti protect láti ilẹ̀ such that wípé wọn ò ní lè rí wọn arrest in any way. Ẹ ti understand? Because ká ní pé olóyè wà lára àdìsí, gbogbo nǹkan tá à ń sọ yìí, game will have changed.
Ó dà, kò tí late náà, so ká ṣe put the pressure kó fi bá wa release ẹ̀ náà, so yeah.
Going to the court and submit an application, I still concur wípé ká sì ṣe kí ni, ká lọ bá àwọn country like North Korea, Russia, ká bá máa ní dialogue pẹ̀lú wọn pé this is what we want, this is what we want.
Ó dà, ẹ ṣé gan-an, alàgbà, thank you very much. Ẹbí ṣe sọ, tó bá ti fẹ́ máa tó 5 minutes, mo ní láti máa tètè wind it down so that we can get more calls. Ẹ tó bá wonder pé nọ́mbà òun ò dá nọ́mbà yẹn mọ̀, nọ́mbà wo ló ké fi pe show, òun náà ló wà lókè yẹn. Ẹ wọ́n ní Yorùbá ìtútù tó há báyìí kí má èyí tó correct mi lẹ́ẹ̀kan. Wọ́n ní n tó bá bá ojú ló bá imú, èmi ní n tó bá bá imú ló bá orí. Ẹ wo bí ṣe, ẹ wo ọ̀nà tèmi lọ. Ẹ já lọ sí òkè, ó sì kò tí wọlé. +4475, just for those ẹnu pẹ̀lú mi ìbí ṣe ń sọ yẹn náà kò tún yé wọn, àní kò pe nọ́mbà sẹ́, +44 75 94 05 0979. Question tá a béèrè: kí ni United Nations lè ṣe fún wa? Níbo lẹ gbórí kòkòrò sí? Ǹjẹ́ a nídìí àwọn tó ń pè ní bíi international team tí wọ́n lè bá wa káàkiri nísìn láti ṣe kíni, láti bá wa sọ̀rọ̀ lé lórí? Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa ní different part of the globe. A nídìí láti náà ṣe ń wá bàbá Ọbásanjọ́ kan mọ́ nísìn, àwọn bàbá kan mọ́, ẹ jẹ́ àfàwọn bàbá yẹn sílẹ̀. Moving forward, how do we put the structures in place? How do we, ẹ̀wọ̀n pàtí dé state pé yes, conversation lọ, but reaction of things now, bí ṣe sọ, tá a bá ní èèyàn márùn tó ń travel round the globe, tá à ń rí movement yẹn, a máa fáwọn. Ó ti yàtọ̀ sáwọn tó wà nǹkan ṣe pé àwa tá wà nínú UK already o. Ó lè jẹ́ bí ẹyọ even they don't have to be in one country, wọ́n máa pàdé. Wọ́n lè wà ní America, wọ́n lè wà ní Italy, wọ́n lè wà ní even any of the countries. All we have to do is fund them, let them start meeting. All they have to do is ẹni tó fẹ́ gbéra, wíwá jẹ́ 5 hours ní flight ẹ̀, wá jọ pàdé, wá á check wọn sí the I mean, standard hotel tó lè sùn, and then in 3 days, kò ń ṣe pé wọ́n ń ṣe fàájì níbẹ̀, iṣẹ́ ni wọ́n máa ṣe, so many things, so many things, and from there they move again, wọ́n á tún lọ sí ìlú míì. We can do that in the space of one month, even if it's five countries ló bá lọ, even if it's six countries ló bá lọ, ló bá dé, ó máa ní impact. Let's take This caller. Wọ́n pè wá lánàá as well. Ẹgbọ́n sókè. Okay, we lost the call. It will come back again. Lẹ́ẹ̀kan sí, you don't have to agree with this, but one thing is we all have a role to play. Ẹgbọ́n sókè.
Yeah, ẹ káàárọ̀ o.
Ẹ káàsán lọ́dọ̀ tiwa.
Ìbéèrè tẹ́ béèrè, ẹ dáhùn ìbéèrè yẹn. Àwọn abèrè máa answer in a question and answer format. Ṣé tí ẹ bá rí kí United Nations lọ sí ìlú kan láyẹ̀ pé wàhálà wà ń bẹ̀?
Ọ̀ débẹ̀.
Ṣé tí ẹ bá rí World Health Organization kọ́ lọ sí ìlú kan pé àwọn fẹ́ lọ bá wọn kí ọ àrùn tí ò exist?
Kò possible.
No. They only go when there is crisis. So which means pé bí Nàìjíríà ṣe wà lẹ́ni, there is no crisis, so they have no business there. Ó yẹ yín. So kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú wa. Àìtí gbé wàhálà wa dé level débi pé ó máa kàn wọ́n. When they see crisis, then they will come. Because we should understand, Nigeria is population is the largest in the whole of Africa. Tí ogun bá bẹ́ ní Nàìjíríà, tí àwọn èèyàn bá tú jáde, the whole of Africa ló máa jìyà. So it behooves them to kind of like curtail the problem kí tó bá máa pín ìlú yẹn, wọ́n máa fẹ́ pín ìlú tó pé kò ní sí wàhálà. Ó yẹ yín. Now, Britain, kẹ́gbẹ́ wa láti wá ti mọ̀, Britain ò lè ever allow pé kí Nàìjíríà pín because we are the goose that lays the golden egg in every way. And in natural resources, even actually human resources. It is beneficial for them, even for Western world, pé kí poverty máa ṣe wá Nàìjíríà, kí our brains, our intellectual basis ìlú Nàìjíríà yẹn, ká máa kúrò, ká máa wá sí ìlú títí wọn, ká máa ṣe nurses níbẹ̀, ká máa ṣe doctors, ká máa ṣe ó pè wọ́n than for all of us to be over there and building that nation.
How do we get the masses out?
How do we get the masses out?
Yeah.
It is impossible for us to get the masses out and unless we have something to motivate them. Irú court cases then so yeah, is a way to motivate the people. Tí wọ́n bá rí nínú local paper tí wọ́n pé there are some people questioning the existence of this country, Nigeria. They themselves will start asking themselves the question, why are they questioning the entity called Nigeria? What is actually wrong with the entity? Ibẹ̀lẹ̀ lè àti bẹ̀rẹ̀ sí máa ṣe little research wọ́n bá díẹ̀ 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 díẹ̀. And nínú àwọn èèyàn tó mọ̀, wọ́n á máa educate ara wọn. Tá a bá ṣe àwọn nǹkan bẹ́ẹ̀. The last time tí gbogbo South West wà motivated was ìgbà tá à ń ṣe rally campaign Yorùbá Nation kákàkiri.
Yorùbá Nation.
You could see the level of education and enthusiasm in the people. But once wọ́n ti kọ́ èlé gbogbo yẹn, ẹni pé everybody padà sí kí ni wọ́n pé survival instinct, àṣà jẹun, àṣà jẹun. We are back to that level again. So if tí gbogbo wa bá lè gbárùkù ti àwọn tó fẹ́ gbé case ti England lọ sí England, tó fẹ́ question wọn.
So ẹ love ẹ pé a fi lọ wọ́n fi lọ bá government UK pé lórí 1914 yìí ẹ kò fún alálàáfíà, so ẹ̀yin agree pé that is a good move.
That is a good move on international realm.
Okay, international realm.
Even then tí news yẹn bá dé Nàìjíríà náà, á ginger local support. But at the same time, tí wọ́n bá lè file case ti constitutionality of the Nigerian constitution, from which the next election in Ekiti and Osun is going to
Which is what they're also trying to do in Nigeria, but àwọn kan ní bí ìgbà tá a fẹ́ waste owó ni ìyẹn lè ní kankan tó máa ṣe. Okay.
And let me tell all these people, ẹ ká sọ tọrọ kan fúnra wa. There is no particular strategy or tactics tó lè fún wa ní Yorùbá Nation.
Kódà àwọn tó sì ń bá ní nọ́ọ̀sì ṣe gan, ká má condemn kọ́ máa ṣáà máa ṣe lọ.
Ẹ má condemn anybody.
Ẹ máa sọ̀rọ̀ lọ. Okay.
The best military strategy lẹ́yìn in the whole world in láti ja ogun. Ó yẹ yín tẹ bá wò nísìnyí, okay, there are different ways tẹ́ fi lè jagun, but it's all depending on kí ni your opponent yín Làwọn ti ní miscalculation.
Kí ló ní?
Ibo làwọn, no, ibo làwọn ti ní miscalculation? Àwọn náà máa calculate moves yìí now. Now, ibi tó ní kálukú bá ti ní miscalculation, ẹnìkan máa ti ní upper hand. I'll give you a good example. Combat system àwọn Russia is they will send their infantry forward, then wọ́n á back wọn up pẹ̀lú artilleries. Now, in the American system, I will pé ìyẹn ò make sense. So what the American does is they go with their artilleries and armors first. Àwọn yẹn á kọ́ dalẹ̀ rú.
Ah, ẹ ti lò kọjá 5 minutes o, but mo fi ní another 1 minute 30 seconds. Ẹ go ahead, yeah. Okay.
So wọ́n á fún ọ ní infantry láti mop up gbogbo damages tó bá wà lẹ̀. So which means what? There is no particular way. Let us bombard this whole system with We have.
Anyhow.
Anyhow.
So elephant ńlá ni bí ṣe máa ń sọ, ibi tó bá ti wà ní ká ti pa, ká ṣáà ti pa, kó dẹ̀ má gbérí mọ́.
Ká ṣáà ti pa. Ibi tá a bá ti ń gun, tá à ń gun, tá à ń gun, kódà animals gan tó wà nígbó wá wò pé kí ló ń ṣẹlẹ̀ mẹ́. Elephant á pariwo sókè. Ẹ̀rọ animals wá wò pé kí ló ń ṣẹlẹ̀ mẹ́ ẹ̀. Ẹni bá dẹ̀ fẹ́ jẹ́ inú ẹ̀, á wá join wa.
Ó dà, ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Thank you very much. That was a good, again, we are here to educate ourselves to get the message. This is a call from location 9. Hello.
Hello.
Ẹ káàsán sir.
Yeah, Mr. Larry.
Ẹ ra sir.
Ẹ máa káàsán.
Yeah.
Ẹ kú iṣẹ́ o. Ọlọ́run ní jọ́rẹ́ yín o.
Lágbára Ọlọ́run.
Ẹ láṣẹ ọ̀rẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní kú sọ́nà bí èkó lágbára Ọlọ́run.
Inshallah, àmín Jésù láṣẹ.
Mo rí tọ́lọ́run tó ṣe fún apá yín padà lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Ẹ kú gbìyànjú, ẹ kú ìfọmọnìyàn ṣe.
Àwa nìyẹn.
Ṣe rí àmọ̀ràn ti tèmi lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọ̀nà bá wà ní pé ṣe rí gbogbo everybody wa ló ti pariwo, especially èyí, gbogbo everybody ló ti pariwo lórí one account. Movement wa yìí nídìí owó. Ẹ mo fẹ́ mú àwọn references kan wá fún wa. Ìgbà tó ń bẹ̀rẹ̀ EndSARS ní Èkó. Ọ́fíìsì tèmi ó wà ní secretariat nígbà yẹn. Gbogbo bọ́n ṣe ṣe program EndSARS, kò sí èyí tí ó gbẹ̀yìn àwọn táwọn ò rí bẹ́ẹ̀.
Ẹ má go into too much details. Ẹ má gbọ́ yín.
Ọ̀nà tí wọ́n gbà ṣe kínní ẹ̀ tí wọ́n fi succeed tó dẹ̀ lè motivate èrò wọ́n fi wá ta tá a bá fẹ́ ṣe rally, àníjì owó.
Nígbà táwọn èèyàn ń rí jẹ̀rẹ̀sì, tó ń rí búrẹ́dì, tó ń rí omi, tó ń rí treatment, tó ń rí gbogbo ẹ̀, àwọn èèyàn fọ́n síta. Ó ti yé mi.
Bẹ́ẹ̀ ni, nígbà yẹn.
And those things are not cheap.
Irú ó jẹ́ kí kinní yẹn yìí sì fún everybody láti wá pé ẹlòmíì believe pé láàárọ̀ kùtùkùtù wọ́n bá ti wẹ̀ ń lọ bẹ oúnjẹ àárọ̀ yọ tó ń bá dé ti wà ń bẹ̀.
Wọ́n tún bàtà gan ṣe, ó dà pé wọ́n tún fóònù gan ṣe níbẹ̀.
Kò sí wọn ò ṣe bẹ́ẹ̀. Nígbà pásítọ̀ wo wọ́n kó àwọn brand new toilet, wọ́n kó wá débi tẹ́ ẹ bá fẹ́ toilet. So tá a bá fẹ́ ṣe rally, tá a jẹ́ pé àwa náà fi rí èrò ohun tí wọ́n fi ń tan àwọn politician fi
Ẹ jẹ́ kí ẹ̀yin wà ní ìsàlẹ̀ nísìn, because ẹ̀yin tẹ́ bá wà nílé, a máa ń need the input yín. We know that as an example now, èmi mọ̀ pé 28, èmi ń gbàdúrà pé kíjọba àti Nigerian lecturers kọ́ máa kẹnu wọn máa kò, àwọn student náà wọ́n máa block gbogbo road. Kí nìkan tẹ́yìn emphasize pé tí tó bá dérú stage yẹn, ǹjẹ́ àwa náà lè ní kankan tí àwa náà lè ta lè àbí kí lẹ rò?
Bẹ́ẹ̀ ni, àwọn ò wá ní jẹ́ kí wọn ò ní jẹ́ kó ṣeé ṣe, wọ́n ti mọ̀ pé wọ́n máa jẹ́ wọ́n máa.
Àbí pé káwa ṣe tiwa lọ́tọ̀ ni àmì mo kàn ń try láti.
Ṣètò àlọ́tọ̀ ni ṣé ní tiwọn gọ́ọ̀mẹ̀ntì ò ní jẹ́ kí tiwọn ṣe wọ́n àwọn ẹ̀ rí i pé wọ́n máa reconcile pẹ̀lú àwọn yẹn.
Ẹ má sọ bẹ́ẹ̀, mi ń gbàdúrà kó má jẹ́ kó rí bẹ́ẹ̀ ni, èmi ń gbàdúrà kó lọ́ọ́ má jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àwa náà gbà, ṣùgbọ́n game ni wọ́n fi wá gbá ayẹkẹ tí mọ̀.
So káwa focus lórí ibi táwa fẹ́ ṣe gangan, ká má.
Ẹ o káwa ronú pé ok, way out. Bàbá rí ìná ìdára sọ̀tọ̀ sọ pé owó ni problem. Bàbá la fẹ́ ṣe rally lẹ́nu, tí rally bá bẹ̀rẹ̀ lẹ́nu tó rí pé rally.
Ẹ̀yin wà nísàlẹ̀, ẹ má bínú, mo àwọn èèyàn ní kò tẹ̀ jẹ́ ká láyé sọ̀rọ̀. Nígbà tí wọ́n ń ṣe gbogbo kinní yẹn, ká tẹ̀ sọ pé fún one day roughly wọ́n á máa ná tó èlò, àbí ká sọ pé bí a fún one week roughly lórí yín, ẹ lè má get the exact figure, but just roughly pé nǹkan tẹ kàn rí pé ah, ọmọ, kí lè ṣẹlẹ̀ báyìí mẹ́, owó ló ń lọ báyìí.
Mr. Ọláyọmí, Mr. Ọláyọmí, ihun tí mo rí bẹ́ẹ̀ yẹn, mi ì sọ pé precisely yìí báyìí ni wọ́n ná orí rísì tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ rí. Porridge wọn wà bẹ́ẹ̀, pounded yam wà bẹ́ẹ̀, pounded yam wà bẹ́ẹ̀, Different oúnjẹ là ń jẹ bẹ́ẹ̀ o.
Ẹni tí mo mọ̀ dáadáa lẹni tó ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi Michael, ẹni tí mo mọ̀ dáadáa ni.
A lè mú pure water.
Ẹ ṣé kí ni?
Ẹni tó kó pure, a mú pure water o, bottle water, ẹ̀fà water, àwọn correct. In fact, owó tí àwọn guys ń ná bẹ́ẹ̀ yẹn ṣòwò kékeré. Mi ì lè sọ precisely pé iye báyìí, torí pé oúnjẹ kan ṣe ń wọlé, ìmí ń jáde, bí kan ṣe ń wọlé, ìmí ń jáde, different oúnjẹ, different oúnjẹ. Ẹlòmíì jẹun bẹ̀ five times a day. Nísìnyí yẹn tó fi dàbí pé wọ́n rí wọ́n fi mobilize everybody, lèrò ṣe ń wà ń bẹ̀.
Já sọ̀rọ̀ later, mo online.
Táwọn náà bá ṣe rally lẹ́nu, tí wọ́n rí pé rally tá a ṣe, àwọn èèyàn jẹ, àwọn èèyàn mu, òkìkí yẹn ni ó máa pull crowd wá.
Tí bá ẹ tí bá ṣe tán, màá
Ọ̀gbẹ́ni, rally ọ̀la yẹn, èmi náà máa lọ bẹ̀.
Ó dà, ẹ ṣe gan.
Ìyá kan tí jẹ wálé àwọn táwọn wálé lọ́wọ́ yẹn, ebi ni o, ebi pọ́nbélé ni.
Ebi ni.
Ẹ ráwọn tó ń jẹ rògbọ́n ṣàdédé jó ni, ebi ní ₦500 láti gbogbo kan. Ṣùgbọ́n táwọn bá fẹ́ ṣe tiwa, dáṣà tó sọ pé gbogbo effort yẹn kó lè yọ, a nídìí owó. A nídìí owó. Bàbá fẹ́ ṣe tá a ní tí wọ́n fi ń root wa nìyẹn.
Ó dà.
Kò sí ìgbà fẹ́ ṣe é sìn nílé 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 lọ́wọ́ yìí tó jẹ́ bá ti wà bẹ́ẹ̀, Ọláyẹmí.
Ẹ
Àbẹ́ ti ṣe.
Ó dà.
Bàbá fẹ́ block ọ̀nà ìrọ̀rùn ní òjẹ́.
Ó dà.
Kérò fẹ́ pọ̀, ká nídìí èrò 1 million, ká ní ìdèrò 2 million.
Tó ń jẹ́ bá ṣáà ti wà involve, tó ń jẹ́ bá ti wà involve.
Ẹ̀yin ẹ jẹ́ kó jẹ́, ẹ bá wọ́n rí, ẹ jẹ́ kó jẹ́ involve. Ẹ rí báyọ̀ sọ pé ẹ̀jẹ̀ sájà máa sun títì, kí lòun náà ṣe ń lé, ẹ̀jẹ̀ á máa sun títì.
Ẹ bá ń sọ bẹ́ẹ̀ dáadáa again náà, mo like bẹ́ẹ̀. Ṣé Ìbàdàn lẹ sọ́nbẹ̀ àbí Ìjẹ̀bú àbí Èkìtì?
Mo sòkè Ògùn ní.
Ẹ bá ń tún sọ, ẹ bá ń tún sọ again.
Ọ̀yọ́ State. Ah, kí ni mo fẹ́ lọ ṣe ń lé? A ní ẹjẹ́ á máa sun títì, kò ní da fẹ́ni tí ò ní da fún látọ̀la dọ̀tún la, ẹjẹ́ á máa sun títì, kí là ń ṣe ń lé?
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lókè Ògùn, ẹ ṣé gan ni, mo appreciate àwọn èèyàn mi lókè Ògùn nìyẹn. Ẹ wọ́n èèyàn kan bẹ̀rẹ̀ pé kí n keep number ẹ̀gbọ́n mi Michael. Àwọn ṣe rí àwọn ọmọ wa wà nílé tó já kíkanjú, and I'm not joking, kò ń ṣe pọ́rọ̀ pé tìjà, akíkanjú ni wọ́n tó já kíkanjú jèmi lọ. Mo ṣàtẹ̀lé chief dé Ìgàngán yẹn, I saw the energy táwọn ọmọ yẹn fi jáde. Ẹlòmíì gbẹ ẹni sùúrù ẹ, bàbá mi tó ń pè, ẹlòmíì gbẹ níjọ́ yẹn, gbẹ́rẹ́ tó ti dry, mò ń rí lára àwọn èèyàn níjọ́ ta lọ sí Ìgàngán yẹn, èmi àtàláyé àtàwọn tíì. Mo kí yín bẹ̀, emir ní gbogbo ìsàlẹ̀ lọ́hùn, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní sókà ẹ, gbogbo yín náà là ń kí. Ẹgbọ́n sókè. Ah, rúnrúnrúnrún, ẹ káàsán. Bí a kẹ move díẹ̀, kẹ dẹ̀gbẹ́ díẹ̀. Àwa ni ẹ sà.
Mo máa ń rí bí ẹgbẹ́ ìwọ̀n.
Ẹ ṣé gan ni.
Ṣé mọ nǹkan tẹ máa ń, àwọn fídíò tẹ máa ń play tẹ bá fẹ́ end program yìí ẹ̀ tó máa ń fún àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn ní point.
Ẹ àtàtà kìíní.
Irú àwọn èrò yẹn tó jáde àtàtà.
Àtàtà kìíní.
Irú àwọn èrò yẹn.
Ẹ mọ̀ kan, màá play video ẹ̀ bọ̀, àá kọ́ mute voice ẹ̀ káwọn èèyàn lè máa rí. Màá kọ́ mute voice ẹ̀ bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ lọ. Ẹ jẹ́ n lọ gbé kámẹ́rà mi wá sí bíbà.
Ẹ wo, can you imagine àwọn èrò yẹn tó tẹ̀lé Chief Sunday Igboho jáde?
Láì fún wọn ní pure water nìyẹn o.
Láì fún wọn ní pure water. Ẹ wo ìwé ìwé massive èrò yẹn, táwọn àwọn èrò yẹn náà sì lè jáde because everybody gan bínú.
Èrò yẹn bad.
Oníkálukú kan bínú, ìwà àwọn èèyàn kò dákẹ́ ni.
Èrò yẹn bad.
Táwọn èrò yẹn máa ń jáde, ṣe understand? Ibo ta ló fẹ́ attack wọn?
Níbo?
Ta ló fẹ́ attack àwọn èrò yẹn? Táwọn èrò yẹn jáde sójú títì.
Ẹ jẹ́ n gbé fídíò mi wá sí bíbà. Kẹ máa rí mi náà láàrin ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yá, ẹ má sọ̀rọ̀ lọ.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn máa mọ̀ pé, àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn máa mọ̀ pé yes, àwọn people yìí mean the business o, Yorùbá nation mean the business o, pé Yorùbá nation àní ta fẹ́ nìyẹn, àní ta fẹ́ nìyẹn. Even CNN, everywhere, gbogbo àwọn èèyàn máa ṣe live video, wọ́n máa ṣe live video. CNN náà máa ní there is something
Èyí táwọn dẹ̀ nídìí nìyẹn, àwọn mainstream media nídìí tó bá ibi tí báńkì bá wà ní mainstream. Ṣe rí àwọn, ẹ jẹ́ ẹ̀gbọ́n mi ní sùúrù, ṣe rí tí àwọn èèyàn understand ni pé ibi táriwo bá pọ̀ sí jù, ibẹ̀ ní mainstream media fẹ́ send the satellite wọn lọ. So tá a bá dẹ̀ ní ariwo tó jẹ́ bang bang tó pọ̀ dáadáa, satellite wọn nísìn, gbogbo Ukraine ló wà nísìn tó monitor gbogbo bẹ̀. So àwa náà láti divert ẹ̀ wá sí ọ̀dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, ní Èkìtì, ní Kogi, ní Kwara, nílẹ̀ Èkó, ní lọ́ṣun. Táwọn bá ti tẹ́rí, tó bá ti mú mainstream media kan tó pin ẹ̀ lọ síbẹ̀, tí Al Jazeera bá gbé, tó bá jẹ́ pé nígbà tí bàbá ṣì wà ní, tó bá jẹ́ pé a push rally yẹn díẹ̀ fún Ó dẹ̀ mọ̀ pé ti Lagos yẹn, in tó bá mú Al Jazeera lọ sí Èkó pé live transmission, there's a rally of a Yorùbá nation going there, BBC máa pick ẹ̀, àwọn other mainstream media máa pick ẹ̀.
Al Jazeera, CNN, every àwọn international channels yẹn, wọ́n máa pick ẹ̀.
Ó dà, ok, ẹ ṣé gan ni.
So ẹ kú iṣẹ́.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ní Òkè Ògùn, ní Èkìtì, ní gbogbo bí tẹ́ bá wà. Mo ń kí gbogbo àwọn media wa náà. Bẹ́ẹ̀ ni mo ń kí Omíyalé, mo kí Bàbá Èkìtì, mo kí Saheed Ọmọbọ̀tà, mo kí Mass Burial, mo kí Casmo, mo kí bàbá wa Confam, bàbá ọmọ Abíọ́dún, bàbá gbàgede ìmọ̀ ìmọ̀ fúnra rẹ̀, mo kí yín níbẹ̀. Mo kí Wo TV, gbogbo yín ni mò ń kí láti ibi báyìí tí a ti bá yín sọ̀rọ̀. We are still taking calls, but ẹ jẹ́ ká kúrò, ká má kúrò lórí conversation yẹn gangan tá à ń sọ̀rọ̀ lé lórí. Ẹ mute ti background, ẹ tó ń pè, ẹ mute ti background. Ah, hello.
Hello, Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá. Ẹ káàbọ̀ sà.
Àwa ẹ̀kọ́ ọ̀la òbí.
Ẹ káàbọ̀ sà.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Ẹ máa ń follow yín gan-an mi ní ìpèrè o, first time tí máa pè lélẹ̀.
Ẹ go ahead.
Èmi mo ní program yín tí mo wà nínú double decker àjọ kan ní àti Istanbul tí mo ní mò ń wò yín.
Oh yes, mo rántí. Yes, okay, yeah.
Ṣe rí, mo notice nǹkan kan, mo yẹ pé èmi wà lẹ́kọ̀ọ́ báyìí, kọ́ ló ń ṣàánú wa. Ojú kan ni mo fi ń sùn.
Ah, kí ló dé?
Ojú kan Ah, ẹ̀mí mi ń lọ, ó ṣe.
Ẹ sí lẹ́kìtì náà, ẹ dẹ̀ sí lógùn State lẹ́kọ̀ọ́.
Ogun State ni mo wà ó.
Ogun State lẹ́wà, okay.
Precisely. Capital Ogun State.
Ẹ̀rù ń bà yín ni láti máa sùn àbí báwo?
Gidi gan ni o, gidi gan ni o. In fact, mo suspend trip yìí, mo suspend ẹ̀ ní December, ó yẹ kí n wá ní December, mo tún sá pé kí n lọ. Same thing náà, àtìgbà tí mo ti dé báyìí, owó tí mo ti fi ra petrol láàrin a week, ó ti kọjá 50,000 fún generator lásán. Ṣé wá ní nǹkan tó fẹ́ sáré tí pé kí tó gbàgbé? Ṣe rí gbogbo kinní yẹn? Wọ́n plan kinní yẹn. Hello?
Mo wà pẹ̀lú yín, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ ni, mo fẹ́ intervene ní ká lè gbọ́ yín dáadáa.
Yeah, wọ́n plan kinní yẹn ni pẹ̀lú nǹkan tí mo rí. Mo UK government gangan gangan, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ fún yín?
Yes.
UK government gangan gangan, wọ́n plan, wọ́n wà, àwọn gangan ní major problem wa right now, mo ṣe lọ́wọ́ gangan. Ṣe rí TVC News yẹn, ṣe TVC News, TVC àti Channels Television. Tí n bá ti ń wo program, because èmi use mọ́ TV wọn, gbogbo shit tó máa ń ṣe wọn. So YouTube làwa use mọ́. But now we stand àwọn ọmọ máa fẹ́ wo DSTV. Tí máa ń wo program kan títí kan journalist hangout, àwọn Jídé boy kan tó máa ń ṣe ọ̀rọ̀ yẹn. Ó ní tó bá ti parí program wọn, Mr. Kẹlọ wo, tó bá ti parí program tó máa ń ṣe sí most news wọn, most gbogbo program tó ń ṣe. Ó ní kinní kan tó máa ń polówó, èèyàn kan fẹ́ rent ilé, ẹni yẹn sọ èdè Ìgbò, ṣóye yín? Tẹ́ni ẹ bá wá fẹ́ sanwó ilé fẹ́ni ẹ, wọ́n ṣe program yẹn ni o. Tẹ́ni ẹ bá wá gbàgbà, ó sọ èdè mí lọ́jọ́ ń sọ. Ó wá ní àwọn gbogbo ló ti wá, ó béèrè pé, "Where are you from?" Yẹn ní òun wá látàkàmàtà. Ó wá ní, "No, Akamata what? I can't take Akamata people into my house." Wọ́n wà lákàmàtà lùgbélé òun. Yẹn wá ní àkílódé tó ní àwọn people wọn ò dáa. UK government tá lò ní program yẹn. Ọ̀ lórí TVC àti Channels Television, wọ́n tún kọ síbẹ̀ pé this program is supported by UK government and sponsored by UK government. Wọ́n tún
The next time tó bá ti ń ṣe, tẹ bá tètè pick, ẹ kàn gbé fóònù kẹ fi sí slant, kẹ bá mi ṣe fídíò yẹn, kẹ send ẹ sí mi. But mo ń gbọ́ yín kọ, mo ní nọ́mbà because mo save number yín, mo mọ ẹni tó ń sọ̀rọ̀.
Màá send ẹ̀ sí yín, màá kọ́ tẹ̀. Ẹ wá, wọ́n tún máa kọ́ síbẹ̀ pé this program is supported by UK government. Wọ́n wá tún sọ síbẹ̀ pé you people are one, pé we are one, pé Nigeria
So wọ́n try láti keep the unity ni, that's the whole idea. So that n tó ń try láti ṣe ń bẹ̀ ni pé wọ́n fẹ́ fi convince àwọn tó sì ń fi pé ẹ má sọ pé hate another tribe, we are one. Mọ́ ti àmọ́ máa tẹ̀ ń sọ̀rọ̀, ó yé mi tẹ̀ ń sọ̀rọ̀.
Ẹ bá wo program yìí sí, màá send ẹ̀ sí ẹ rí nǹkan tí mo sọ̀rọ̀ gan. Tó bá máa kọ́ tìbẹ̀, máa fi máa rí bẹ̀yẹn. Màá kọ́ tẹ̀ fún yín. Àwọn gangan ni problem wa. Wọ́n dẹ̀ wọ́n rí pé àwọn èèyàn ń jà, àwọn èèyàn ń suffer. Ẹ wo gún ẹwà yìí, gún ẹwà yìí. Tíyàwó mi bá drive out, tó bá drive out, tó bá drive out, mi ì lè ti gate, ọkọ̀ mi ò ń balẹ̀. Tí mi bá drive out, kò ní lè sùn. Ó nígbà tí wọ́n bá ríra wọn, tí àwọn nǹkan tí mi gbọ́ rí, àwọn nǹkan tí ò lè work. Nàìjíríà kàlẹ́, kò sí ìlú tó ń jẹ́ Nàìjíríà completely, kò sí ìlú tó ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá padà wá lu yẹn, tó bá padà wá Nàìjíríà rẹ̀ tẹ́lẹ̀, ijó ló ń jó kiri, party ló ń lọ kiri. Wọ́n ti blindfold àwọn èèyàn, people are hungry. Ẹni tó kọ́ lẹ́kọ̀ọ́ yẹn, ẹ̀kọ́ yẹn wà very very responsible láìkẹ́ ni ẹ̀. Ṣé rí anything tí wọ́n bá ti involve oúnjẹ sí Nàìjíríà, Kóìkì, ẹ̀yin lè máa lé àwọn èèyàn lọ.
Nígbà tó tẹ̀ ń da oúnjẹ lórí níjẹ̀bú Òde tí mo lọ bá wọn ṣe party kan some few years.
Mo máa wo Dr. Aliu. Dr. Aliu, mo máa wo gbẹ bàbá àròpọ̀ rẹ̀ Dr. Aliu. Ṣé ní gbogbo sẹ́yìn nǹkan tó máa fẹ́ ṣe grassroots yẹn, tó máa fẹ́ máa lọ Campaign àwọn èèyàn yẹn. Tó ń bá mú rice dání, ọbẹ̀ wà. Kò sẹ́ni tó fẹ́ kàwé tó fẹ́ kó lọ yẹn o. Gbogbo sídìí tó fẹ́ pín yẹn. Tẹ́lẹ̀ mọ́ pé mo follow gbogbo program yìí. Kò lè work o. Oúnjẹ náà máa fi kó àwọn èèyàn mọ́ra. Oúnjẹ kéèyàn kan tó listen sí wọn, wọn á kọ́kọ́ feed àwọn èèyàn. And people are hungry here, my brother. People are Tí ẹni gbogbo political, wọ́n tó fi political, ẹni pé àwọn olóṣèlú yẹn wọ́n ti plan kíni wọn.
People are hungry.
Tó bá ti fẹ́ ṣe rally, ẹ máa rí mọ́tò omi, mọ́tò pure water. Then people will go there. Kó tiẹ̀ jẹun ẹ̀kọ́ yẹn wọn mind. Ṣó ti yẹ ní sáà? Ẹ jẹ́ ká fún ẹlòmíì láyè.
Ẹ ṣé gan ni. Ah, ẹ ṣé gan ni. Mo mọ ẹni tó ń pè. Wọ́n ti pè mí rí níjọ́ kan tí wọ́n wà lórí bus ní Istanbul tí wọ́n pè mí. Mo ń return àwọn calls kankan náà, so ẹ keep an eye lórí fóònù yín, ẹ̀yin tí ẹ ti pè tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyá wa. Ẹ gbóhùn sókè. Ẹ ti wọlé, Androde yìí. Hello.
Hello, Mr. Koiki.
Ẹ gbóhùn sókè.
Ah, ẹ kúrọ̀lẹ́, kú ètò.
Ètò nìyẹn.
Ah, ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ kò tiẹ̀ kù púpọ̀ o. Nǹkan tí mo fẹ́ sọ náà ni pé ẹ jọ̀ọ́, bóyá ẹ lè bá wa invite Professor Banji Akintoye. Bóyá ẹ lè bá wa invite.
Kọ́ wá sórí ètò.
Bẹ́ẹ̀ ní question láti béèrè lọ́wọ́ wọn. Because nǹkan tí èèyàn bá ti ní lè parí, kò kí ń da kéèyàn máa bẹ̀rẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kí wọ́n announce account, kí àwọn èèyàn fi owó sí account, ó lè di problem. Tí a ní question a fẹ́ béèrè lọ́wọ́ wọn tí wọn ò bá lè announce, tó bá jẹ́ pé bóyá ó ní àwọn èèyàn tó ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ wọn, kí wọ́n sọ fún wa, táwa náà a lè bẹ̀rẹ̀ sí ní pariwo àwọn ìyẹn náà fún aráyé gbọ́. Ṣó ti yé yín?
Àgbọ́yé.
Because wọ́n ní ká máa fáwọn èèyàn lóúnjẹ tó bá fẹ́ ṣe rally, ṣèbí nìkan náà máa fowó sí.
Bẹ́ẹ̀ni.
Tí Kóìkì bá gbé àkáǹtì jáde pé ó yẹ máa fowó síbẹ̀, Ariwo fẹ́ pa ọ̀tá Kóìkì nìyẹn.
Ah, wàhálà nìyẹn. Wàhálà nìyẹn. Wàhálà nìyẹn.
Ìyẹn náà- ẹkún yẹn náà máa tún títí ọdún tá a máa fi gba Yorùbá Nation.
Wàhálà nìyẹn.
Kí wọ́n mú account jáde, kí àwọn èèyàn máa fi owó sí ibẹ̀. Wọn ò lè ṣe yẹn láti ọjọ́ yìí. A dẹ̀ sọ pé nísìnyí àwọn kan sọ pé ká lọ máa negotiate pẹ̀lú Russia, ká lọ negotiate pẹ̀lú North Korea. So owó kan ló máa fi negotiate. Wọ́n máa board plane, wọ́n máa ṣe football, wọ́n máa jí, wọ́n máa wẹ̀, wọ́n máa ṣe anything tó bá wù wọ́n. Owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí ò bá sí owó, kí ni wọ́n fẹ́ fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn? Owó ní tóun bá ti sílé, wọ́n máa dábàá anything lẹ́yìn òun. Account wọn lè fowó sí kò sí. Ẹ declare Yorùbá Nation, àgbọn kankan. A lè kó ṣe pé ká máa wá bẹ́ẹ̀ bí mo ṣe wà yìí. Zoom meeting wọn ti sú mi, ká máa jọ ká máa wo YouTube all the time. Ó ti sú. Yes, ó ti sú mi. Èèyàn ní láti act, èèyàn ní láti ṣe nǹkan kankan lórí ọ̀rọ̀ yìí. Kò kí ní pé ká kọ̀ wá sọ̀rọ̀. A ní láti.
Àgbégbèsè. Àtúrà láti wá bí bàbá ṣe máa wá bá wa sọ̀rọ̀. Màá make contact yẹn and I will give a report back to the house. Torí ẹ̀yin ni house, ẹ̀yin ni judge wa, èmi á give a report back. Màá make contact tí prof bá lè fún mi láyè kí n gbé wọn wá. Ẹ ṣé gan ni. And I've not brought him here to speak to us. I just cite my own citizen AY. AY, good afternoon, my brother. And AY says UN are part of the problem. So Citizen AY náà fún wa pé UN is part of the problem. And he also go further to say three permanent members are intent on keeping Africa enslaved. Wow. Ẹgbọ́n sókè láti Amẹ́ríkà lọ́hùn.
Hello, Koiki, ká àmì.
Ẹ káàárọ̀ lọ́dọ̀ yín, àwa wà ní ìrọ̀lẹ́, so the same thing náà ni global world.
Ò ṣe o rí pé ìgbà tó wà lórí Star Radio, mo rí pé ó ń ka àwọn comment wa níbí yìí.
I do, yeah.
Sórí, thank you very much. Kíní kan mo fẹ́ sọ. Koiki, mo fi ọlọ́ọ̀bá ṣẹlẹ́rìí, you know how the system work, right? Níbẹ̀ yẹn, àwa tá a wà ní ibí náà, àmọ́ bí system ti ń work.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ẹ jẹ́ kán tètè gbé account jáde because o mọ̀ pé à ń file tax ní sọ òtí kẹ́kẹ́ nǹkan tí mò ń sọ.
Ó ti yé mi.
Ó wá wà lọ́wọ́ àwọn èèyàn títí di end of June.
Hey.
I'm telling you, wọ́n sì bombard account yẹn. Ìgbà là ń búra yẹn, nǹkan kò lè rí Ṣàngó nígbà ẹ̀rùn. Gbogbo ayé ń sáré, àwa ń wọ́ bí ìgbín. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ wọ̀nyí, owó ni.
Owó ni.
Àwọn tẹ́ka níṣẹ́ ara wa, àmọ́ bá a ti ń náwó yẹn.
Tó bá gbé ẹni account síta, Koiki, tó bá sì gbé síta, ìwọ gangan gbé account síta, á flood ẹ̀. Owó tí ń jáde díẹ̀ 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 sí. Tó bá di end of June, gbogbo adá para bẹ́ẹ̀ ni pé òjò dá ni o.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi.
Ó dàbọ̀.
Ah, kábíyèsí Ọlọ́run, ọ̀rọ̀ rẹ o. Lẹ́ẹ̀kan sí i, mò ń kí gbogbo wa pé ní gbogbo ìgbà ṣe rí data tẹ́ ń wò níwájú yìí, kò ń ṣeré o. Understanding data yìí ní practical, òun lẹni tó pè láti Ogun State pé o pé ebi ń pa àwọn èèyàn. Nigeria still remain number one capital poverty of the world. Reflection ẹ̀ òun lẹ gbọ́ tí àwọn méjèèjì tó pè, tí kan ní nígbà EndSARS, bó ṣe ń ṣàmàlà, ló ń ṣẹ̀bà, ló ń ṣe mọ́ínmọ́ín, kódà ó náwọn ò mu pure water. Mo ní kó fún mi ní breakdown pé bí èèlò lọ́tẹ̀ fi pé wọ́n máa ná níjọ́ kan àbí one week. Ó ní Koiki wọn ò lè sọ ẹ kó bá pẹ́ tó fẹ́ parọ́, ó lè máa ní bí 1 million. Àwọn èèyàn máa bèrè pé ṣé 1 million náà ná ni? Lórí ti rédíò tí ẹ mọ̀ pé lórí ti rédíò yẹn, a lot of people lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó máa kọ, ah, Koiki gba owó rédíò yẹn náà. I can still confirm that from what I'm told, the frequency is still there. The meeting has embarked, I can assure the house. The meeting, ẹni tó wà involved, ó ti dé Nàìjíríà padà báyìí. Wọ́n máa rí bàbá Akíntóyè. Ẹ ti understand nísìn? And let them sit back together, and I will be involved this time around because previously I was not involved. I could raise owó yẹn ni, and I think a lot of people, ah, Obama gbà bẹ́ẹ̀ ẹ, but ìdúgbò yẹn àìmá ẹ̀ka ṣe ọ̀rọ̀ yẹn jáde. But this time around, I want to know at least ẹ̀bẹ̀ yẹn lè raise owó ẹ̀. Wọ́n ní èèyàn máa ń gbọ́n ni, èmi náà ti gbọ́n nísìn, and that's why if I have to do anything again now, I have to be in charge myself. Ẹ̀rí bí Máyégún ṣe fire ẹ̀ because kò fi ṣe mistake. Ọlọ́run ní jẹ́ ká ṣe mistake. Kódà tó bá tẹ̀ wá jẹ́ pé pirate station la bá lọ, la lọ bus la ṣe, even if it works for only one week, kí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ rí kọ́ close ẹ̀, a tún máa think of another one. A máa máa náwó títí tá a máa fi débi tá à ń lọ ni. But because kódà Citizen AY is here and he can call and testify to it. Wàláì tọ́lá ìsúnmọ́ bí láì. I told him pé nígbà tẹ́mi tí ń ṣe máa dúró dè mí, ẹ̀yin náà lọ jáde. He wanted us to do it together. I said no, Citizen AY is live with me. Ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀. He called me, Ìbàdàn ni mo wà nígbà yẹn, pé ọ̀rọ̀ rédíò yẹn. Mo ní no, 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 I have my reason then. Mo ní kólúkálukú lọ ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ náà bá ṣe kò pọ̀ jù náà. Àbọ̀rọ̀ mi ò yé yín. But tí Kóìkí yẹn nìkan tí ó kò dé pé kò ṣiṣẹ́, àfi alábòsí ló máa sọ pé rédíò yẹn ò ṣiṣẹ́. In tí kò tí jẹ́ kó continue ni pé satellite radio wọn. Yes, at the end of the day, impression tèmi náà fi tẹ́lẹ̀ ni pé a máa ṣe èyí tó máa ṣiṣẹ́ 24/7. But nígbà tó dẹ̀ sọ pé ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ nípa ẹ̀, ẹ lè challenge wa, kẹ́ pè sórí program live, ẹ ní sọ̀rọ̀ ẹ̀ tẹ́ ń pè, kẹ́ sọ pé Kóìkì no, èmi mọ̀ ní ẹni tó bá mọ̀ nípa rédíò, ẹ sọ fún mi nísìnyí, kẹ́ wá pè pé ní no, ẹ bá jẹ́ ká sì continue ti that other one yẹn, but government ò lè rí. Ẹni tó bá mọ̀ nípa ẹ̀, pè mí, ẹ jẹ́ kí n mọ̀. Ìyẹn la ṣe fẹ́ lọ sí route ti satellite. Ẹ ní sọ̀rọ̀ ẹ̀ tẹ́ ń pẹ́ gbọ́rọ̀ tá à ń sọ nísìnyí, ìyẹn ló important, because a lot of people still want us to communicate through the radio, but a satellite radio is expensive. Ó yàtọ̀ sí the conventional one. Lai Muhammed ò dẹ̀ ní fún mi ní license. So that means it's either we do what they call a pirate radio station wherever we put the frequency, I mean the transmitter ni. Ẹ mọ̀ pé transmitter la fi lò, that's tí kò bá ń ṣe satellite o. That means ìyẹn máa lọ wà níbì kan tí èèyàn kankan ò ní mọ̀ àfi àwa tá a bá jọ ṣe. But n tó wá fún wa ní nígbà yẹn ni pé tá a bá lọ ṣe yẹn, they might find it and they will knock it off. Gbogbo ẹni tó bá wà lágbègbè yẹn might be in trouble, and that's why we opt for the satellite radio. And the satellite radio was going through what they call the transmission test, where the radio was being listened to. But ibi tí issue ti wà ni pé ẹni yẹn padà wá, ó ní no, òun nídìí owó sí. Ah, irú owó wo lẹ tún nídìí sí? Ibẹ̀ ti gba owó lọ́wọ́ wa. Ó ní no, owó set up fee nìyẹn.
Ìwọ nísìn tó ń gbọ́ mi àtẹ̀mí tẹ̀ ń gbọ́ àdáwà, ṣé ẹ̀ ń lo satellite phone? Ṣé satellite phone àti normal phone, ṣé ó níyàtọ̀? No, sometimes I just have to explain this. But I did told at least Citizen AY pé ẹ lọ sórí show yín, ẹ jáde náà fi ṣe rédíò kù sí ìyẹn kọ́kọ́. But at the end of the day, and that does not mean that things will not move forward. We're on the right path. If anybody say we don't need money, that's fine. We don't need money, náà ni. But ẹ bá sọ pé I need money, oh yes, we need money. Ìlànà náà need £50,000. Tí Máyégún gan ó sì ń lọ bí almost 18. Ìlànà gan fúnra wọn, àwọn gan tí rí. I'm not sure whether they've even, I don't know what figure they've managed to get to take the British government to the High Court. Kò ń ṣe náírà ló máa gbà lọ́wọ́ wa, pound sterling ni. So, and that was the reason why we opt for that satellite radio, so that a lè penetrate. But the only difference kan ni pé ó lè má máa wá bí Monday to Sunday àwọn ti normal convention, because it's expensive. Àfi tá a bá wá sọ pé no, a máa máa náwó sí, I need the more airways. But like I said, that area is still being tidied up. The person has arrived in Nigeria. He will meet with Professor Akintoye, and then whatever the conversation, we will come back and say this is moving forward. Let's take more calls as we continue the program. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo èyí tí ẹ̀ ń gbọ́ wa ní all over the world. Okay, let's return couple of calls. Àwọn tó ti pè tẹ́lẹ̀, ká kọ̀ return calls ẹ̀. Once again, we appreciate every single one of you. Go ahead, caller. Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ọ̀gá owó tó jẹ́ mẹ́ta máa ń wẹ̀ sí pé lórí láì bọ̀ tó pa obìnrin ráyà tó fẹ́.
Ọjọ́ kan pẹ̀lú. Ẹ ṣé gan ni.
Ẹ àwọn nǹkan kan wà tí èmi kọ́kọ́ fẹ́ sọ tí ò yé mi. Èmi ò wá mọ̀ bóyá mi ò get the right ni. Ẹ ṣé account tí wọ́n sọ pé kí àwọn bàbá Akíntóyè kí wọ́n ó kù fún wa yẹn, ṣé ó yàtọ̀ sí àwọn normal account táwọn máa ń lò yìí?
Okay, let me explain from my, I might be wrong, I'm not into finance sector. Àwọn tó bá jẹ́ finance sector, àwọn ọlọ́pọlọ wà níbí báyìí. Ṣé mọ̀ pé owó tí a bá ní a fẹ́ gbà ní all over the world, going into whether a private account, a business account, or whatever normal account, which is a sort code and account number, then ṣàlàyé nísìnyí àbí? The question then is, ìlú wo ló máa allow ká put irú owó bẹ́ẹ̀ yẹn into that account? Because kò ń ṣe owó kékeré là ń sọ yìí. We're talking about in the millions of dollars or whatever pounds tó bá jẹ́ or euro. Ìyẹn àkọ́kọ́. So wọ́n ń pe kinní kan ní sovereignty wealth account. Irú yẹn nísìn, a sovereignty wealth account, and people might disagree or they might have understanding of it. Ìyẹn lè gbarú owó bẹ́ẹ̀ yẹn because it's meant for a kind of a nation or other areas, as it's called, sovereignty wealth account. So ìyẹn ní more power, ìyẹn ní more volume. Àwọn other account tá à ń béèrè nísìnyí, tó bá yẹ pọ̀tẹ̀ fún wa náà ní sort code and account number ìta bá ṣe fi síbẹ̀ náà, even if it's X amount of pounds, as long as we can say it's for a good cause, and it's for a good cause, kò ní pa ìfẹ́ rà bọ́n, kò ní pa ìfẹ́ ṣe anything illegally. We just need it to support the people at home, ọmọ àjẹun, medical and all that. Ẹ ti understand nísìn? But we could not even get a bank account with a sort code as of today.
Ó lágbára o, torí ẹ à ń sọ pé a fẹ́ gba odidi ìlú là ń sọ, kó tó ta fẹ́ ṣe.
A lè ṣe account ẹ Nàìjíríà, sọ ẹ má mention Nàìjíríà. Ẹ bá mention Nàìjíríà, ẹ forget, ẹ lè mention Nàìjíríà, ẹ ṣe fi.
Ó èmi ò tẹ̀ sọ Nàìjíríà, èmi.
No, èèyàn kan tó ń put ẹ ní comment ni.
À ń try láti fight. Yeah, èmi sọ pé àbá ń try pé à ń fẹ́ sọ pé a fẹ́ gba odidi ìlú. A dẹ̀ sọ̀rọ̀ owó. Owó ni owó ni kẹ̀kẹ́ ìrìn rere, gẹ́gẹ́ bí nǹkan táwa Yorùbá náà máa ń sọ. Kò sí nǹkan tá a fẹ́ ṣe tó kọjá owó. Kò sówó adé Koiki, sorry, ẹ sorry. Mo ń rí nǹkan tá à ń ṣe sometimes bẹ́ẹ̀ ni pé à ń ṣeré. I'm so sorry to say.
Ẹ máa ẹ ní láti sọ́rí gbogbo àní máa ń sọ ọmọ oníṣà ń ṣeré kò tó bá yẹ pé tẹ̀ tó dà pé ẹ̀ ń follow pé ẹ̀ máa ń sọ pé ṣé tẹ̀ǹtẹ́ là ń ṣe, because ìta gbé dání is massive, massive gidi.
And not everything. Ṣe rí, àwọn èèyàn expect pé gbogbo ẹ̀ máa máa smooth. Ok, ẹ wo ẹ bá ṣe mú chief nísìn, ó shock everybody. Ẹlòmíì sì ní heart attack yẹn lára. Ní tó pè ní movement nìyẹn, but àwa la máa tètè wá jógùlọ̀ padà pé ok, bó ṣe gbígbó yẹn nísìn ká mo sọ lórí ètò rí ẹ lọ́wọ́ program mi, mo ní ta bá mobilize 10 10 buses láti state kọ̀ọ̀kan, ta feel àwọn èèyàn, táwọn èèyàn mọ̀ pé bus tó ń gbé àwọn lọ sí Kútọ́nù lélẹ̀ for free, tó dẹ̀ máa gbé wọn padà sí destination wọn, tó dẹ̀ máa jẹun, wọn ò nídìí láti ẹ̀ ti sùn anywhere, àwọn èèyàn máa sójú títì. Tá a bá gbé buses mẹ́wàá mẹ́wàá láti state kọ̀ọ̀kan, kọ́tẹ̀ wá dá dúró ní border, bí láti border yẹn láti máa bẹ̀rẹ̀ fàájì, kì í má sọ jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí bọ́ọ̀sì bá tò tẹ̀léra wọn tó jẹ́ 80 buses tó dẹ̀ wà in full capacity, kò ń ṣe pé wọ́n máa kó weapon dání, ẹ má get me wrong o, but à ń lọ protest against the Benin Republic. But how do we get 10 buses each from the state? How, I mean, mobilization of àwọn èèyàn wà nílẹ̀, but how do we get the 10 buses? Because ìta bá fẹ́ gbà ní Kwara, ó máa yàtọ̀ sí cost of ìta máa gbà lẹ́kọ̀ọ́, because a máa sanwó fún àwọn tó máa gbé wọn lọ, tó máa gbé wọn padà, and maximum 3 days. Tá bá ignited, 80 buses ló máa bọ́ sí, àbí 10 10, ṣèbí eight state ni? That's 80 buses. Tá bá move 80 buses tó dẹ̀ pàdé ní junction kan, tó dẹ̀ kódà movement yẹn lásán, wọ́n á mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Níbo ló ń lọ? A fẹ́ lọ protest pé Ìgbòho tẹ́ fi síbẹ̀ yẹn àgbà. But ṣé cost yẹn ń kọ́? Ta ló máa gbé cost yẹn? I talked about this ní last year.
Koiki, you are absolutely right. Look, I don't want to say some things on your program. Torí mo
No, ẹ má sọ, ẹ má sọ.
Torí àwọn kan wà, I'm sorry to say, àwọn kan wà nínú àwọn tó ń pera wọn ní blogger, àbí ṣé mo fẹ́ pọ̀ ní blogger àbí Yorùbá Nation àbí àdìsẹ́ kọ̀bí kọ̀kọ̀. Most especially àwọn women wa.
Ẹ má ẹ ṣára, ẹ má go into, ẹ just leave that. Yeah.
Look,
Ẹ feel it. Yeah.
No, okay, ó sáré nọ́mbà mi.
Yeah. Màá save ẹ nísìn, màá save ẹ nísìn.
Ìta làwọn wà yìí náà. Àwọn alábọ́ bó ṣe ń lọ níta. Mi ò mọ báwọn èèyàn, àwọn tó wà ní ẹ̀gọ́, I don't just know. We feel their pain even more than the way they feel. Torí
Àwa la máa rescue àwọn tó wà níta.
We cannot continue this way, Koiki. We cannot continue. Look, it's better even sometimes I even.
Ìyẹn wọ́n yẹn pé it seems for me sometimes it looks like pé we have some, I don't want to say some people, we have this impression, àwa là ń ní impression yẹn pé Yorùbá nation yìí máa pẹ́ ká tó gbà. Ìlú kan, ìlú méjì kan ló declare lánàá nísìn. Ayé ò parẹ́, ayé ò parẹ́. Amẹ́ríkà máa gbọ́ ariwo náà ni, UK á máa pariwo, but ayé ò parẹ́. Àwọn ọmọ ìlú yẹn ti jubilate, inú wọn ti dùn, wọ́n ti sùn, wọ́n mọ̀ pé nísìn ìlú kan wà tó ń protect àwọn nísìn tó ń pè ní Russia.
Tó bá ti ṣẹlẹ̀.
Ẹ máa ṣe tí lọ́nà.
Sometimes bá ń wo bó ṣe ń sọ̀rọ̀, ó máa ń dàbí pé bóyá èmi ni mo kó tẹ nínú ni. Torí gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ, mo fi Ọlọ́run ṣe lẹ́rìí, ó máa ń dàbí pé mi mò ń sọ ni. Torí báwo èèyàn ṣe máa ń ronú gbà míì. Òkè mo máa ń sọ̀rọ̀ kan ní gbogbo ìgbà wípé mistake táwa Yorùbá máa ń ṣe ó pọ̀ o.
Ó dà.
Ẹ máa ń sọ pé ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀ freedom, ọ̀dájú ló sọ̀rọ̀ freedom. You have to be wicked.
Àwọn èèyàn fẹ́ gbọ́ yẹn, wicked tẹ̀sán yẹn.
You have to, I don't know, you have to solid evil, devil himself have to be in you. Ó tó máa sọ freedom. But báwo èèyàn ṣe ń sọ̀rọ̀ wọn kò máa sọ pé kí ni tọ̀. Jọ mi fẹ́.
Ẹ ṣe gan ni, ẹ má kí n ẹ jẹ́ ti cut in because ẹ̀gbọ́n mi ti ń get angry gan. Wọ́n dẹ̀ ti fẹ́ máa lọ sí route míì tí mo ní fẹ́ kọ́ tọ́nu bọ̀ rárá, torí pé we are not here to criticize or condemn anybody. Movement ni tó ń pè ní movement nìyẹn. Ẹ lè get it perfect. Tá a bá ti gbàlúwa bí kò ẹ mọ̀ ń bọ̀, ẹni tó wà lórí ìlà ara ó ti drop. Bí Koiki bá misbehave, tá a bá gba Yorùbá nation, kẹ́ deal pẹ̀lú wa. Àìtí gba Yorùbá nation nísìnyí, so we cannot deal with anybody. We just have to manage it, and it's difficult, it's upsetting, ó wà painful, but kí la fẹ́ ṣe sí? So ẹ jẹ́ n sáré save number ẹ̀gbọ́n mi yẹn. Ẹ jẹ́ n béèrè orúkọ yín. Ẹ máa sọ̀rọ̀ lọ, ìyá mi láti Kuwait.
Yes, sir. Yes. Ẹ wò ó, ṣe rí Yorùbá nation tá a fẹ́ gbà yìí. Ṣe rí àwọn kan wà nínú àwọn àgbààgbà wa tó jẹ́ pé àwọn ni wọ́n dìlé wa, wọn fẹ́ ká kúrò.
Ẹ bọ̀, kí là ń dúró de àwọn àgbààgbà yẹn fún? Kí n tètè challenge yín, àwọn àgbààgbà yẹn, kí là wá ń dúró de wọn fún?
Ok, ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ wà ní media, tẹ́ ń ṣe Zoom meeting, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. So nínú àwọn tẹ́jọ́ ń ṣe Zoom meeting yẹn, alábọ̀dé wà nínú wọn tó jẹ́ pé politician náà bá jíjẹ́, tó jẹ́ pé táwọn kan bá fẹ́ kó dà, àwọn kan máa máa fà sẹ́yìn.
Ṣé ti eyín tó jẹ́jẹ́ pé tẹ́ bá sọ̀rọ̀, ẹ máa rò pé bí àwọn gangan náà kí ní ìmọ̀mú láyà wọn, tó dẹ̀ jẹ́ pé irọ́ ni wọ́n ń pa. Tó jẹ́ pé bọ́jà àwọn kan ṣe é fẹ́ kó da, àwọn kan fa àwọn náà ló ń fà sẹ́yìn. Because gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́, kò sí nǹkan tó ní ẹ̀bẹ̀. Wọn bá declare Yorùbá nation, kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. Àwọn ìlú kan
Heaven will not fall. Heaven will not fall.
So
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín bàbá, mo ń gbọ́ yín ìyá mi.
So àwọn ilẹ̀ àwọn àgbààgbà wa jẹ́ ń bàbá wa Bánjí Akíntóyè, ó yẹ kán gbé account síta. Ẹ wò gbà tó ń ṣe tí wọ́n àwọn youth jáde ní EndSARS yẹn, tó ń jáde, at least ká bá sọ pé káwọn èèyàn jáde ní EndSARS, kí nìkan táwọn èèyàn fẹ́ máa jẹ níta tó fẹ́ wà? Kí nìkan tá fẹ́ máa fún wọn jẹ? Because mo rántí nígbà EndSARS yẹn, ibi díẹ̀ díẹ̀ náà ti bẹ̀rẹ̀. Ìgbà tó rí pé wọ́n ló jẹ́ jẹ́ ta, ẹlòmíì tó ló jẹjẹ nínú ilé ẹ̀, ó máa bọ́ síta, á wẹ̀, ó máa bọ́ síta, ìta ló ti máa wá jẹ. Ẹjọ́ táwọn èèyàn bá bẹ̀rẹ̀ níta bẹ́yẹ, ẹjọ́ kí owó tá fẹ́ máa fi fún wọn lóúnjẹ dà? Kí nìkan owó tá fẹ́ máa fi fún wọn lóúnjẹ dà nígbà tá à lákàdù? At least the more tí rally bá bẹ̀rẹ̀, àwọn èèyàn máa máa jáde, òní ìtàn ló jẹjẹ, ọ̀la tán ló jẹjẹ, wọn ní lọlé mọ́nà. Ẹlòmíì tẹ pé kò ló jẹ.
Ṣe rí ara solution, ẹni sùúrù ìyá mi. Ṣe rí ara tá a bá sọ pé àwà lórí program, èèyàn kan send message sí mi báyìí ní sí ní, "Good day, Mr. Koiki. Please, I want to take this responsibility if I am permitted to do so. I can take care of the 10 buses you just mentioned. 10 buses times 80. Please, I will be happy if you can work on the actual account and let me know." Àṣẹfẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Àṣẹ ẹ ṣé gan ni ẹni tí ó send the message yẹn, ẹ ṣé gan ni, màá get back sí yín. Àṣẹfẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Eré ayò ṣe rí nǹkan pè ní eré ayò, àṣẹfẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ fẹ́ mi ní gbogbo àwọn buses yẹn, ẹ ní láti sanwó fẹ́mi, èmi ẹ̀yin ní kẹ́ lọ kẹ́ tá a bá sọ pé bọ́ọ̀sì báyìí o, ẹ sanwó direct fún driver, èmi ò ní ìdánwò yẹn. À á fill ẹ̀ up, wọ́n lọ sí Benin Republic nìyẹn in another one week. Tó bá wá dá wọn dúró lẹ́nu ọ̀nà, tó ò jẹ́ kó dé, kó cross over, á bẹ̀rẹ̀ dancing, ẹ̀ dancing, ẹ mọ̀ tó ń pè ní dancing, a máa ṣe fàájì, ariwo máa ta. Ẹ̀gbọ́n sókè, máa padà, máa get back sí ẹni tó send message yẹn. Ẹ ṣé gan ni, ẹ máa sọ̀rọ̀ lọ ìyá mi.
Yes. So ẹ wò ó, nígbà tá a l'account òkè, àwọn people yẹn báyìí ó fi ń purọ́ fún yín jẹ́ lọ́rọ̀ tó wà nílẹ̀, àwọn youth ló lè ṣe.
Àwọn youth ni.
Nísìnyí báyìí àwọn.
Ọbásanjọ́ ti ní ká lọ slug it out, ó ní kẹ́ get out. Ọbásanjọ́ ti ní kẹ́ get out.
Mr. Koiki, ìgbà tẹ́ ṣe program lọ lánàá yẹn, torí mo lọ bí iṣẹ́ náà rẹ̀, mo sùn lọ ni mo Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ wo program, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ program tẹ́ ẹ ṣe yẹn.
Ẹ ní sùn.
Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n á nídìí owó. Secondly, àwọn youth, ṣẹ́rí tó jẹ́ bá wà, ẹ má bínú, ṣẹ́rí ní Nàìjíríà yẹn, ẹlòmíì wà tó jẹ́ pé àtijọ́ jẹ ẹ̀kan ó le fún káwọn youth wá bọ́ síta. Ẹ wo orí fóònù náà ti máa máa pera wọn tó máa máa jáde síta. Ẹ ní mọbi tó ti ń wá, à ní mọbi tó ti ń wá. Àwa inú ọdún yìí, kò sí opportunity lélẹ̀ tá a rí lánàá yẹn. Ó yẹ káwa náà fi wọ́ ká fi act fast ni ní ọ̀rọ̀ tó wà lẹ̀. Kò yẹ ká dúró rárá rárá, kò yẹ ká dúró rárá rárá. Nǹkan tí la fẹ́ máa dúró ṣe, àwọn youth wà ní ẹ̀sìn báyìí, àwọn èèyàn wà gbogbo wọn máa máa pera wọn wá ní ọmọ kan ṣe pọ̀ ní time EndSARS náà. So nǹkan tá a nídìí nìyẹn.
Ó dáa, ẹ ṣé.
Ọlọ́run máa fún wa ṣe.
Ẹ ṣé gan ni, thank you very much. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó send the message yẹn. That is the kind of where we need to go to now. Ẹni sùúrù ẹ̀ tẹ́ ń pè, because message yẹn ń ṣe message tí we have to lose the track of it. So don't know, mo ti save orúkọ wọn, but let me just put it there. Ìgbòho níbi tó wà yẹn, ó ní Kóìkì, ó ní ẹ máa báṣẹ́ lọ, ó ní ẹ gbọ́dọ̀ dúró ní tí Ìgbòho ń sọ. Tí bá dẹ̀ ti sọ pé ní tí Ìgbòho ń sọ, ẹ mọ̀ pé mo ti fi ṣàpèjúwe lẹ́ẹ̀kan, ẹ má tún doubt ẹ̀. Ó ní ibi tóun wà yẹn, òun mọ̀ pé ó ń dun ọ̀pọ̀lọpọ̀ àwa tá wà níta. Ó ní bọ̀ ká máa báṣẹ́ lọ, ká máa báṣẹ́ lọ, a gbọ́dọ̀ dúró. Ẹgbọ́n sókè.
Ah, ọ̀bọ ìyá tó bí ẹ, ó fi ọpọlọ sí ẹ lórí. Ah, ẹ̀gbọ́n mi lẹ jẹ́ o, àmì 34 years, ìyá tó bí ẹ fọpọlọ sí ẹ lórí.
Thank you very much.
Ṣe rí game tẹ fẹ́ gbà yẹn?
Àní sọ́jú bẹ́ẹ̀ lọ, àní sọ́jú bẹ́ẹ̀ lọ.
Ẹgbẹ́ ní sùúrù, ẹgbẹ́ ní sùúrù, ẹní sùúrù, ẹní sùúrù, ẹní sùúrù. Ọlọ́run mọ bó ṣe ń pín nǹkan ẹ o, mi ní parọ́ fún yín o. A ti gba Yorùbá nation o. Game ṣẹ́rí game yẹn, game tó dùn tó láyé yóò sí o. 18 passenger ni mọ́tò ń gbé, a máa rí èèyàn almost 2,500 tó bá wọnú Bẹ̀nẹ̀, ayé Bẹ̀nẹ̀ bàjẹ́.
Ó dáa.
Ẹ̀gbọ́n,
Ká tó wá yí tọ̀nù kúrò ńbẹ̀, ká wá fún Nàìjíríà government, zoo government, ká fún wọn ní date pé tọ́wọ̀ bá fún wa ní referendum, à ń lọ sí Lagos State. Ká tún ṣí bọ́ọ̀sì ẹ̀ wọlé Lagos State bẹ́ẹ̀ fún second plan tẹ́ sọ yẹn. Ká wá lọ dúró sí airport wọn. Ẹni mélòó lọ ẹ̀gbọ́n? Ah ah, hey, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Ẹ má sọ̀rọ̀.
Ẹ má yẹ kí n tàn yín.
Ẹ má sọ̀rọ̀.
Ọ máa pè yín, ọ máa pè gbogbo yín sórí table pé ẹ máa bọ̀.
Ẹ má sọ̀rọ̀.
Èèyàn kí ló ń jẹ́ ní SARS?
Ẹ má sọ̀rọ̀.
Èèyàn 2005.
Ṣé mọ̀ pé láti rent ọ̀kadà tó lè gbé àwọn èèyàn, mo lè rent ọ̀kadà tó lè gbéyàn bẹ́ẹ̀ bí ₦2,000, á gbéyàn láti Abẹ́òkúta, á gbé yín wọ Ìdíròkò, á gbé yín wọ Bẹ̀nẹ̀ for ₦2,000. Màá dẹ̀ nìkan lọ bá mi charter 100 ọ̀kadà tí màá sanwó fún 100. A ní láti rà o, akọ̀mọ́ àwọn èèyàn wà, wọn ò lówó. Ẹ mọ̀ àwọn èèyàn lówó epo láti ra epo sínú ọ̀kadà. 100 ọ̀kadà tó máa lead níwájú, 100 lẹ́yìn, wá dẹ̀ wà lórí bus. A máa kọ́kọ́ create scene ká tó débi tá à ń lọ. Ìgbòho ló ń sọ̀rọ̀.
Ṣẹ́rí game yẹn, èmi máa ń follow program yìí gidi gan. Ṣẹ́rí gbogbo ìlànà tẹ́lẹ̀ alẹ̀ nípa Yorùbá stuff, gbogbo ẹ̀ ló gba Yorùbá nation, láì lọ sọ́dọ̀ Russia, láì lọ sọ́dọ̀ kínní. I'm telling you.
Àwa la máa ṣe máa sọ fún Russia pé ṣẹfẹ́ ṣẹfẹ́ àbẹ́ ẹ̀fẹ́, but terms and conditions tiwa lélẹ̀. Ẹ̀hẹ́n, terms and conditions wa lélẹ̀, but àwa ti lọ gbé báwọn nísìn, àwọn ló máa fún wa ní terms and conditions.
Stroke máa gbé lẹ́sẹ̀kẹsẹ̀, stroke máa gbé bàbá lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣé mọ̀ pé àlàyé mi, ṣé mọ̀ pé rally táwọn ọmọ ẹ̀kọ́ ẹni sùúrù, ṣé mọ̀ pé rally tí wọ́n kọ̀ lọ ṣe ní Ìbàdàn ní border yẹn, ṣé mọ̀ pé mo sọ lórí program? Kò ṣe pé à plan ẹ̀ lẹ́yìn, èmi kọ́ mo plan ẹ̀, mo kọ́ bọ̀ ọ́ fi ẹ̀ mọ̀ pé kò sí tó ń lọ́ máa fi tó mi ẹ̀ nígbà tó nídìí pé wọ́n nígbà tó débẹ̀, call wọlé látòkè pé wọ́n rò pọ̀ fi wá sí border ni. Rally tẹkọ̀rọ̀ rí táwọn ọmọ yẹn, Casmon, Mayor àti every one of them, mo lè dárúkọ gbọ́n tán. Adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wá imagine ká wá increase capacity ẹ̀. A ní láti dárúkọ date tá a bá fẹ́ lọ, but ẹ̀yin lẹ máa gbọ́ pé wọ́n ní gbogbo Èkó, Ogun State, àwọn bọ́ọ̀sì kan gbéra, àmọ́ ibi tó ń lọ. Ẹ̀hẹ́n, gbogbo àwọn media yẹn máa pariwo ẹ̀. We are not saying we don't need Russia, we still need Russia. Ẹ fọwọ́ ẹ bẹ̀rẹ̀, yeah.
Ọlọ́run máa fún Yorùbá náà pọlọ o. Òun ọmọ lò, I'm telling you. Ẹ wo, ẹ ti kẹ́rí game tẹ́ rọra play yẹn, game tẹ́ rọra leak out yẹn, ẹ ti gba Yorùbá country.
Ẹ ṣé gan ni.
I won't lie for you.
Ẹ ṣé gan ni.
Torí nǹkan tó nídìí ni wípé èrò gangan náà.
Èrò ní.
Ṣe rí wọ́n mọ̀ tiẹ̀.
Tó ń jẹ́ dẹ̀ wà nínú mọ́tò àwọn ọmọ yẹn gan nígbà tó bá ń ṣe rally. Ẹ mọ̀ pé tó bá ń ṣe rally, ẹ bèrè lọ́wọ́ wọn nílé, a máa ń ra báàgì flour. Ẹ ní Koiki parọ́ ẹ̀ lọ́sàn-án lórí program. Wọ́n wò mí ní sọ́kà báyìí, màá ní kó lọ ra flour, ẹ ra ṣúgà, ẹ ra òróró, ẹ bẹ̀rẹ̀ sí ní pop off, ẹ ra pure water.
Wọ́n tètè pé round table, tọ́wọ́ bá tètè pé round table, èèyàn máa make call straight pé wọ́n declare Yorùbá country straight.
Ìgbà míì kan sà ní kọ́ lọ kọ́ tún sè rẹ̀ sí gan. A ní láṣẹ wà, àwọn tó máa ṣe oúnjẹ yẹn wà, àwọn olópò wà tó níṣẹ́ ní Nàìjíríà. Olópò wà nílé nísìn tó ń sùn. Tí bá polópò bíi mẹ́ta nísìn, kí lẹ̀ ń ṣe? Ẹ ṣe kankan, ó yẹ ẹ máa bọ̀. Bí àṣà bàbá tó bí mi, wọn ní kí n ṣe òbè èlérè, máa bọ̀, party bẹ̀rẹ̀ nìyẹn. Èyí tí bàbá tèmi ṣe nìyẹn níjọ́ Jímọ̀. Èbè ó lè wọn. Màmá tó bí mi máa ń sọ pé wọ́n máa ń béèrè lọ́wọ́ bàbá wa pé, "Aláàjì, èwo lẹ tún ń ṣe léèní?" Gbogbo ọjọ́ náà ni. Àṣekò tẹ̀ wọ́n kówò ní àṣekò wọ́n kówò tẹ̀ ní pẹ́ láyé. Ó ní gbogbo ọjọ́ náà ni. Aláàjì, èwo lẹ wọ́n bá sọ pé ará àdúgbò nǹkan ẹ pa ará àdúgbò náà kó wá jẹ. Ẹ ráwọn tá a pè gan tó máa tẹ̀lé wa lẹ́yìn pé kí ló ń ṣẹlẹ̀, tó ń rí oúnjẹ tó ń lọ. Àwa jókòó sí ìbà náà fẹ́ gba Yorùbá nation. EndSARS máa kéré.
Ok, ẹ mọ̀ pé bọ́ọ̀sì tẹ rọra dárúkọ yẹn, òní mo ti calculate fún yẹn, èèyàn 2005 nìyẹn láàyè ọ̀tọ̀. Kò mú àwọn tó jẹ́.
Date yẹn ń ṣe tó máa jáde lẹ́nu Kóìkì láyé, date ò ní jáde.
Ẹ tí understand.
Tá a máa fi ṣe gbogbo ètò yẹn tán gan tán, ìyẹn kọkàn ní mọ̀. Tá a máa fi parí gbogbo ètò yẹn, kódà àwọn tó ń lọ gan, à ní sọ fún wọn ọjọ́ tó máa lọ. Wọ́n a kàn máa sọ pé ó ti ready, wọ́n lọ nìyẹn. Àwọn ọmọ yẹn wà, àwọn èèyàn sùn, wọ́n ń jíwọ̀ rí kankan ṣe Nàìjíríà. Àwọn èèyàn pọ̀ ní ẹ mọ̀ pé àwọn èèyàn pọ̀ ní tó rí kankan ṣe. They are not doing any goddamn thing. Wọ́n kàn sùn, wọ́n ń jí. Ẹ wá ní ẹ fi kó wọn lọ. Ẹ mọ̀ pé àtàwọn kó yẹn lọ sí excursion ni, excursion tó máa dùn.
Ẹ̀gbọ́n, excursion ayé ni o.
Excursion ayé ni.
Tó láyé yìí sí, excursion ayé gidi ni o. Ah!
Àṣà náà àjànà.
Ẹ no, go ahead, go ahead.
Ẹ ti gbọ́ Yorùbá country.
Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Ẹ já Ẹ má worry, ẹ já fi tó kù lẹ́bẹ̀ẹ́.
Èrò ló nídìí o.
Mo ti sọ̀rọ̀ yẹn rí ní last year, but ẹ mọ̀ pé ní last year yẹn, wọ́n bash Koiki gan left and right, but èmi mọ̀ pé I need a lot to move the Yorùbá nation forward. Láti Germany, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n rẹ̀. Ẹ̀gbọ́n mi ò sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Hello, Mr. Adé. Ah, ṣé Mr. Ah, ok, mọ́mì ni. Ok, ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n sókè wọn Mrs.
Hello.
Ẹ̀gbọ́n sókè, ìyá mi.
Yeah. Ẹ kúrọ̀lẹ́.
Yes, ma'am.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe.
Èmi ni mà.
Olúwa túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Yeah, ìbéèrè kan lèmi fẹ́ béèrè.
Ẹ go ahead, mọ́mì.
Mo ní pé a ní láti declare Yorùbá nation. Ta là ń dúró dè gan láti declare Yorùbá nation fún wa?
Ọ̀dà lórí àwọn àgbààgbà.
Kò burú o, Olúwa á jẹ́ káwọn àgbààgbà tí wọn ò ráyè tiwa.
Ẹ̀dá.
Nǹkan tó máa wọ àwọn àgbàlagbà ni wọ́n ń ṣe. Ah, kò burú, ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì ni àpò pọ́ọ̀sì tí a ní ká mú jáde látijọ́ yìí, tá a rí mú jáde.
Bẹ́ẹ̀ni mà.
Even tí a bá ní kí àwọn ìlànà náà mú àpò jáde, tá a bá mápò jáde, tí wọ́n bá everybody bá ń dáwó sínú ẹ̀. Ṣé ẹ̀yin rò pé ó máa di pé a máa fi orí gbára wa tá a bá ní ìdúró?
Tá a bá nídìí kẹ ẹ repeat bẹ́ẹ̀ mú, ẹ repeat bẹ́ẹ̀.
Tẹ́yìn bá wá, tẹ́ bá ní kán fún wa lówó, táwọn medias tó kù náà bá wá tán bá ní kán fún wọn lówó, ṣé mo pé ìyá di á fẹ́ di wàhálà láàrin ara wa?
No, ẹ No, ẹ repeat bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́kọ́ get ibi tẹ kọ́kọ́ sọ kí tó respond. Ẹ ní pé tá a bá ní account kan tá à ń dáwó sínú ẹ̀, tí everybody wá ń lọ síbẹ̀ pé a need owó, ẹ bá máa náwọn independent verification accountant tó máa jẹ́ independent, ẹ wọ́n ti mọ̀ pé nǹkan tó fi lówó yẹn fún ó wà legit.
Tó bá
Èmi kàn ṣe pé wọ́n máa fún yàn ní cash, kò ṣe gbogbo ẹ̀ náà ló máa fún yàn ní cash. Kí lè fi fowó ṣe? Ó dà, ṣá lè rà fún yín, ṣá lè ṣe bá ìtọ́ba dẹ̀ lè rà wá lọ, ẹ ti understand.
Ṣé yẹn ò ní di pé ọ̀nà ọbẹ̀ yẹn máa pẹ́ jìnnà jù, assuming nǹkan tẹ́ ẹ ní ìdí kíákíá?
Okay, so route wo lẹ́yìn, so ọ̀nà wo lẹ́yìn feel ní sí, mọ́mì? Ọ̀nà wo lẹ́yìn feel? Because that is
Nǹkan tẹ́mi feel ni pé gbogbo àwa media, gbogbo àwọn media, ẹ̀yin media, ẹ̀yin lẹ́ ń ṣe movement, ẹ̀yin là ń tẹ̀lé, ẹ̀yin media là rí.
Okay, ká lọ máa dáwọ́ sọ́wọ́ media kankan, káwá máa sọ pé media kan ti gbowó jura wọn lọ, káwá máa pa media, káwá máa pa Koiki Media lọ́rùn. Àbẹ́wọ̀n pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
But nǹkan tẹ̀mí fẹ́ fi owó ṣe.
Ẹ àwọn kò sí tó pọ́n dá media pẹ̀lú tẹ́mi fẹ́ fowó ṣe. Wọ́n question ẹ̀, wọ́n polówó ẹ̀kan lórí platform wọn, wọ́n question ẹ̀.
Yeah, gbogbo àwọn ọmọ tí wọ́n ń fàyìn láti lè yìí.
Tábà tí ń fà mí náà sọ fún wọn pé kọ́ lọ bá ìlànà ní sí, kọ́ lọ ẹbẹ̀ lọ́wọ́ ọmọ yẹn. Tó bá pè mí, wọ́n pè mí lójoojúmọ́, mo dá wọn lóhùn ní kí mo fẹ́ yé sí. Account mi nísìnyí, ẹ jẹ́ n fi wọ̀nyí ní náírà. Ẹ ọ̀ kí n máa Ọlọ́run jẹ́ kí n lè login, mò ń bọ̀. Ẹ jẹ́ n login sínú náírà account mi. Ẹ ọ̀ kó gbà ní máa ń login lórí ètò.
Ṣé rí ibi tó dé dúró yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn fans yín kan wà tó jẹ́ pé wọ́n trust yín lórí gbogbo.
Mo definitely mọ̀. Ṣe rí account mi lélẹ̀ tó wà Nàìjíríà, mò ń bọ̀. Ṣe rí pé 700 and bí 714 naira ló wà nínú account Koiki Media. So ẹni tó bá wá pè mí nílé nísìnyí pé òun fẹ́ ṣe nǹkan kan, mummy, kí ni máa ṣe, kí ni máa dá lóhùn nígbà tẹ́mi fúnra ara mi gan ìnà? Ẹ dẹ̀ rò pé bí ẹ jẹ́ ń ṣe screenshot ẹ̀, nǹkan ṣe tí a fi ń parọ́. Màá gbé lọ, màá gbé wá jáde nísìnyí. Ẹ jẹ́ email ẹ̀ síra mi, màá email ẹ̀ síra mi nísìnyí. ₦700 ló wà l'account mi. Ìmáa ṣí email mi nísìnyí, ní sùúrù. So ṣé nísìnyí báwo mo ṣe wá fẹ́ ṣe táwọn ọmọ yẹn bá wá pè nísìnyí pé, à ẹ bàbá Kóìkì, a need ẹ paper tá a fẹ́ fi káàkiri awareness, kí ni máa ṣe sí? Ìbéèrè ni o, ìbéèrè ni o.
Àwọn ọmọ yẹn súnmọ́ ẹ̀yìn, wọ́n súnmọ́ ẹ̀yìn jù.
Website mi gan nísìnyí lọ sọ pé ó dà pé mo ní bill tí mo láti san, àṣé kò tí ì dìde báyìí.
Àwọn ọmọ yẹn súnmọ́ yín ju àwọn ìlànà lọ. Àwọn ọmọ yẹn súnmọ́.
Ẹ àwọn èèyàn mọ̀ yẹn, ta ló mọ̀ yẹn, mummy, pé àwọn ọmọ yẹn súnmọ́ wa? Àwọn èèyàn ní pé Kóìkì kò ṣe kankan, Kóìkì kò ṣe anything. Ah, so
Àwọn kan wà tán trust yín débi.
I'm not disputing that, mummy.
Tó yẹ pé
Tó jẹ́ wípé òun ò lè dá òtún nǹkan tẹ́ bá fi owó ṣe. We want this movement to and we want it quickly.
So ah, okay, bí ṣe email tí mo No, àwọn kan fẹ́ ká jẹ́ àwọn kan fẹ́ ká lọ, wọ́n fẹ́ ká slow down. Ìlú méjì ló declare rẹ̀ nísìn.
Ah, a lè slow down because egungun ti ń dun gbogbo everybody wa, àfàwọn tó bá ń purọ́ tàn wá jẹ ni.
Ó dáa.
Gbogbo àwọn tó wà nílé wọn ò gbádùn, àwa tá a wà ń ta náà, the same thing ni.
Kábíyèsí Ọlọ́run.
Kò sẹ́ni kankan tó máa ní egungun òun gbádùn, gbogbo egungun láti èjìká dẹ́sẹ̀ dórúnkún, everywhere. Afẹ́ gbogbo àwọn sára bẹ̀rù àwọn Fúlàní bá wa láti lọ.
Fúlàní kẹ̀?
We need it as urgent as possible.
Fúlàní ò ní jẹ́ kẹ́ lọ. Ó dáa. Ọlọ́run á fún wa ṣe. Ìyẹn náà la ṣe ń ní káwọn èèyàn tó bá wa dá sí ẹ̀yẹn lọ́gbọ́n, ẹ̀yẹn ọmọ yẹn.
Òun náà la ṣe ní kẹ́yìn náà fún wa lá ẹ fà wọn global, èyí tó bá fún wọn global, ẹ promote ẹ, èyí tó bá fẹ́ fowó sí i.
Kò tẹ̀ sẹ́ni tó wá tèmi ò ní promote. Kò sẹ́ni tó wá tí mo ní promote.
Láti help àwọn tó wà nílé.
Àwọn tó wà nílé ni o.
Let's go.
Ẹ̀hẹ́n.
Olúwa ràn wá lọ́wọ́.
Àmì ẹ mọ̀ pé ẹni tó bá ẹ ṣe gan nìyá wa. Ẹ mọ̀ pé onírọ́lá máa ní mò ń bọ̀. Àwọn tó wà lórí Instagram ti ń rí back end email mi, òun lè kò sí irọ́ kankan níbẹ̀. Ẹ jẹ́ kí n ṣí méjì mo send síra mi, mo tàn pé mo ti send nìkan. Ẹ jẹ́ kí n ṣe lè nísìn. Owó tó wà ní àkáǹtì Koiki Media nìyẹn ní náírà. Every time èyí tó wà nínú àkáǹtì yẹn, last login, èyí tó wà nínú àkáǹtì Koiki Media, òun lẹ̀ ń wò yẹn láti Thailand. Ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀ sórí ètò. 740. Ẹ mute to background, ẹ mute to background, ẹ ti wọlé, ẹ mute to background pátápátá. Seven hundred, mò ń bá yín ní sọ̀rọ̀. ₦714 ló wà ní àkáǹtì Koiki Media. Ẹ̀gbọ́n sókè, ẹni tó ń sọ̀rọ̀.
Yà, Mr. Koiki, kalẹ̀. Àbí alẹ́ là wà ìṣá.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ bèèrè àwọn kankan.
À ń gbọ́ yín.
Ẹ jọ, wọ́n sọ pé wọn ò ní ṣe election, wọ́n ti ṣe.
Bí a ṣe ń wò náà ni.
Wọ́n sọ wípé yà, wọ́n ti ṣe lọ́sùn, ṣé wọ́n sọ pé wọn ò ní ṣe lọ́sùn, wọn ò ní ṣe lẹ́kìtì. Wọ́n declare. Kí ni àwọn leader yìí ṣe? Wọ́n kàn àwọn ló wọ́n pa kínní yìí. Wọ́n pa kínní yìí tó jẹ́ pé àwọn kan tó ń ṣe campaign ẹ̀ tó dàda máa pè. Wọ́n ti sọ di fracas tó jẹ́ pé ọ̀rọ̀ age wọ́n sọ lórí kìíní sí. Ó ti kú lọ́rọ̀ Ìgbòho. Wọ́n pa kínní yìí. Àwọn bàbá yìí ní èmi fẹ́ gbé pé àwọn bàbá yìí ní problem wa. Wọn ò ṣe ní tì. Tẹ́lẹ̀ bá fẹ́ dìde, tí ẹnìkan bá fẹ́ dìde, wọ́n sọ pé arúgbó bàbá yìí ló máa dìde, pé wọ́n ló máa dáná, máa ní pé kó máa kàn máa dìde. Wọ́n jẹ́ kí wọ́n bomi tútù sọ́mọ yẹn lọ́kàn.
Bẹ́ẹ̀ni, even to make an omelette you have to crack the egg. Ẹ parọ́, à ń gbọ́ yẹn, gbọ́n mi.
Wọ́n bomi tútù sọ́mọ yẹn lọ́kàn. Ẹlòmíì tó ó ṣe gbogbo ẹ̀ ló máa jẹ́ warrior. Ọwọ́ kan wà lábẹ́ finance.
Bẹ́ẹ̀ni, kódà a máa need nurses.
Ọwọ́ kan wà.
A máa need nurses, a máa need olópò, a máa need intellectuals, a máa need think tank. Movement là ń sọ̀rọ̀ ẹ̀, big Yorùbá nation la fẹ́ gbà. We need the multiple of different people around the globe.
Tó bá sọ pé àwọn bàbá yìí gbàbọ̀dé, jáfẹ́ sọ pé ọ̀rọ̀ náà ń pa ni.
Ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹ má sọ bẹ́ẹ̀ o. Ẹ bá sọ yẹn, àwọn yẹn máa bá yín jà o. Ẹ má sọ bẹ́ẹ̀ rárá o.
Wọ́n bá mi jà pé lórí kí ni a máa bá wa jà nínú kan lórí mídíà ẹ̀fọ́.
Mo kàn wáìnì yín ni, ẹ má yẹ kára yín gbóná, ẹ̀gbọ́n mi, mo kàn wáìnì yín ni.
A máa nọra wa.
Ọ̀dà.
Mr. Koiki, kí ni ọkọ̀ wọn wọ́n ti fẹ́ máa tó ti fẹ́ máa.
Ṣèbá abroad làwa wà, so a ní láti kánjú. Wọ́n rò pé ẹlòmíì bí to them now be like bá ń kánjú. Ìbá abroad làwà sílẹ̀ ń kánjú. Ìbí Thailand lẹ́yìn wà, bíbo lẹ́nu ẹ̀ wà, ìbẹ́ ń gbádùn Thailand. Ẹ̀ sókèlè wa ń kánjú fún pẹ́pẹ́ gba Yorùbá nation.
Ilé dàbọ̀ sí ibo ilé.
Láyé àtijọ́ nìyẹn, tutọ́ ìdànù ibi tí wọ́n bá wà nílé, ilé wo ilé náà dà. Àìmọye àwọn ìyá wa tó kọ́ bọ́ngálò tó lè gbé nínú ilé wọn nísìn.
Ẹ̀ẹ́dẹ̀ kọ́ máa wùlẹ̀ sọ pé ó sọ ìgbàjọ Yorùbá ni, kọ́ máa wùlẹ̀ dákọ̀ Yorùbá ni nígbà tí kọ́ gbogbo wọn bàbá yìí ọkọ̀ ìjápọ̀ lódò.
Wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ẹ̀gbọ́n mi, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀.
Ọkọ̀ mi tó sọ oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ jẹ́ ewu lẹ́wọ́ lẹ́kọ̀ọ́ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ewu tó ṣẹlẹ̀ káàkiri. Àwọn kan tó mọ́ra lórí kíní èmi ní tìkẹ̀tìkẹ̀ gbọ́ jẹ́ lẹ́wọ̀n tó tẹ̀tọ́ àti péjì yẹn náà bó ti mi ìníjọ́ mẹ́ta lọ tí mo wò lórí kíní tó bá ti àtọ́ yìí because àwọn kan àwọn tó wà àwọn tó dẹ̀kun yẹn.
Ẹ ṣáà má dárúkọ.
Àwọn kan máa ṣe fashion bẹ́ẹ̀.
Ẹ ṣáà má dárúkọ.
Èmi ò dárúkọ o, èmi ò dárúkọ. Ọlọ́run dẹ́kun rẹ̀, àwọn máa ṣe fashion bẹ́ẹ̀ ni, ó tó jẹ́ sí fashion àwọn
Ìyá wa kan pè mí látèkìtì tí mo ní wọ́n fi voice note sílẹ̀, wọ́n náà ń dúró de M1. Ìyá àgbàlagbà, wọ́n ní ebi ń pa àwọn èèyàn nílé. Voice note yẹn ò ṣe máa play ni. Ìyá àgbàlagbà, wọ́n lè máa gbọ́ mi báyìí ní Èkìtì lẹ́wà wọ́n mi. Wọ́n náà mọ mi, ebi tó ń pa àwọn nílé, ẹ má jẹ́ kí kinní kó pẹ́ ju bó ṣe yẹ lọ. Kódà àwọn tó ń fún mi ní date, wọ́n ní by March 15 ká tó máa ṣàwọn kankan. Ìyá àgbàlagbà, Kò dẹ̀ bí báwọn dẹ̀ ṣe wà ní Èkìtì, àwọn tó tún wà ní UK, mo mọ àwọn bí àwọn mummy wa kan, àwọn grandma bíi márùn kan, àwọn ọ̀tẹ̀ fi gbọ́n kankan. Wọ́n ní Koiki, àwọn ariwo yìí ti pọ̀ jù, ẹ get out, ẹ get out. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀ ń dúró dé àwọn bàbá kan, ẹ̀ ń dúró dé àwọn. Nígbà tí mo sọ pé lánàá, mo ní àwọn àtàwà ní age 40 lọ sókè, ẹ má kàn yín pé mo fi ń disrespect anybody. Ká forget ẹ, àwa 40 wo, èmi náà kóra mi mọ́. Ẹnu ní gbogbo wa náà, tèmi náà, àbí ẹnu ní gbogbo wa ní.
Ìlànà.
Ó dáa, ẹ ṣé gan ni.
Ìyá mi lọ sí Jẹ̀bú. Ó tún sọ fún wọn bẹ́ẹ̀, wọ́n ń dúró de pé ìṣe ló dàbí Yorùbá lè jẹ tó ń sọ yẹn, wọ́n ń gbọ́ kò tó wá dàbí spirit tó yẹ pé ṣó máa yọ lóru ni. Come, no sign.
Yeah. People are frustrated in Nigeria. You don't know how frustration is in Nigeria.
Mummy, many many things wà tó yẹ ká ṣe tó yẹ pé báyìí pé rédíò wọn kìíní kan wọ́n ṣe gbá kan wọn àṣewó kan téèyàn bá ara rọ̀ yẹn lòrò tọ́ rédíò yẹn mo ó mọ̀ stand gbogbo tó ń gbà náà kì wá ni àwọn arábí ti wà rí wa burúkú burúkú. Ẹ wò wọn wípé kọ́mọ lànà wọ kọ́mọ kíní kan wọn leaders yẹn kan sanwó wọn ọ̀dà kọ́ kọ́ má kàtìlẹ̀ má kàtìlẹ̀. Ṣé Máyégún, ṣé ó gbé ìwú mi sórí ni àbúrò fẹnu bá wọn sọ̀rọ̀ kó tó create account?
Mélòó tẹ̀ ló ti wà ń bẹ́ẹ̀ nísìnyí?
That is not shame. Ṣé mo kàn dé, mo kàn báyìí, ṣé kò ìbọn báyìí tán wa? Account tó gbé lẹ́tì òun ni just a single person ló ṣe níbẹ̀ yẹn, èèyàn yọ kan.
Ṣé wà ní 18,000?
Ẹ tún sọ pé fẹ́ kókò ṣe dáadáa. Ẹ wo, a máa fún ara wa gbà á.
Ó dáa, no problem.
Mr. Koiki.
Ẹ ṣé gan ni.
Tó bá fẹ́ declare, ẹ jẹ́ ká wá declare.
Ó dáa.
Àwọn báyìí kan ti lọ already, wọ́n ti pẹ́ láyé, ó ti lọ already.
Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni. Torí àsìkò ni, and we've spent more than my time, almost like 3 hours láti lò. I know we are getting to a stage where the movement, ṣẹ́rí daddy wa kan pè láti ẹ̀yin tẹ́ bá ti ń pè ní sáà máa push yín gan so that ká lè get as many people in. Ó yẹ bá wa ṣe ní kíá, ẹgbọ́n sókè, bàbá wa. Ẹ mute background yẹn, ẹ ti wọlé, ẹ má wọlé, ẹ mute background, ẹ mute ti background yẹn pátápátá, ẹ gbé wálẹ̀, ẹ gbọ́ ẹ.
Máa gbé wálé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ gbọ́ ẹ sàn.
Ẹ kú iṣẹ́ náà sá o.
Gbogbo àjọ ń ṣe ni.
Ẹ kú iṣẹ́ náà.
Gbogbo àjọ ń ṣe ni.
Nǹkan tí mo fẹ́ suggest ni pé nǹkan tó ń sọ yẹn, tó ń gbé wá yẹn, idea tó lágbára ni olóúnjẹ yẹn. Idea tó lágbára lolóúnjẹ yẹn. Tó bá lè ṣe, torí ebi ń pa àwọn èèyàn ń lé gan, tó bá lè ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, táwa jẹ́ ọjọ́ kan náà, ọ̀ bí ò tiẹ̀ jẹ́ ọjọ́ kan náà, kán máa ṣe é bẹ́ẹ̀ yẹn pé wọ́n ti ń provide oúnjẹ ní Èkìtì o, wọ́n ti ń provide oúnjẹ ní Ìjẹ̀bú o, wọ́n ń provide oúnjẹ ní Ìbàdàn o, wọ́n ń provide oúnjẹ ní Èkó o. Ṣé mọ̀ pé communication ni wọ́n máa fóònù ara wọn pé, ah, oúnjẹ wà níbi báyìí o, àwọn ọ̀dọ́ wọn á kàn máa lọ bẹ́ẹ̀ ni. Tó bá ṣe é papọ̀ káàkiri bẹ́ẹ̀ káàkiri, tí gbogbo ẹ̀ tó ń jáde, wọ́n ti mọ̀ pé ilẹ̀ Yorùbá ní gbogbo kíní yìí ti ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé ó máa ká wọn lọ́wọ́ kù?
Ẹ parọ́.
Torí idea tó lágbára ní idea olóúnjẹ. Nǹkan táwọn olóṣèlú fi ń mú wọn nìyẹn. So idea olóúnjẹ
Àtẹ̀lé àwọn èèyàn tó yẹ pé wọ́n kàn lè donate bags and bags of food kọ́kọ́ ní kọ́ lọ́ máa rà á.
Kán lọ máa jẹ́ ń bẹ̀, lọ ṣá lọ máa jẹ́ bọ̀, kẹ ṣáà máa pariwo Yorùbá nation, kẹ ṣáà máa pariwo Yorùbá nation bẹ̀. Idea tó lè ó tètè máa mú nǹkan yá, ó máa jẹ́ kí nǹkan move forward gan.
No problem.
Ó máa jẹ́ kí tá a bá dẹ̀ rí ẹni tó lè volunteer, tó lè sọ pé ókè o, mo donate, ẹ ṣáà máa jẹun lójoojúmọ́ ń bẹ̀, kẹ́kọ̀ọ́ lẹ jókòó bẹ̀. That's another good idea.
Ọ̀dà, we work on all those ideas. We're not going to throw it in the basket. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Thank you very much.
Ó dáa sá.
Ẹ ṣé gan ni. Mo appreciate gbogbo yín. Ikùn mi gan ti ń ṣe pòkòpò kẹrin tí kò bá dẹ̀ ti ń ṣe pòkòpò, ebi dé nìyẹn. So kí n kàn sáré push a couple of calls tí mo ti rí. Ok, eléyìí busy, ẹ já lọ sórí nọ́mbà eléyìí. Ah, ẹ̀yin ti bá wa sọ̀rọ̀ tán nísìnyí. No, ok, ẹ̀yin lẹ pè nísìnyí tí mo ti rí nọ́mbà ẹ, má jẹ́ kí n tún pè yín padà. Kódà ẹ jẹ́ ká sáré gbọ́ one or two calls. Ẹ má jẹ́ ká máa wà too suspicious of anybody. It doesn't matter. Let's just remember that it's a movement. We will not get. Ẹ̀gbọ́n sókè, ìyá wa and grandma.
Báwo ni ẹ ṣé kìí kó wà lórí kíní lọ́wọ́?
Ṣé kí n pè tí bá ṣe tán? Mo wà lórí ẹ̀.
Ẹ pèmí tí bá ṣe tán lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ni mo ní kí n sáré sọ tí kòkòrò.
Ẹ ṣe fẹ́ sọ̀rọ̀ live nìkan tẹ́ wà lórí, ẹ wà lórí ètò, àbí ká sọ̀rọ̀ lẹ́yìn ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn.
Ṣe fẹ́ dá sí program ẹ̀hún náà ni mò ń béèrè, èmi náà ẹ mọ̀ pé mo láti mọ̀ ìtẹ́ ṣe ń bẹ̀.
Mo fẹ́ wà, mo fẹ́ dá sí i.
Ẹ gbóhùn sókè, àmú láti mọ̀ kó má yẹ pé ìtajọ máa ń sọ lẹ́yìn lẹ máa kò yé yẹ. Ẹ gbóhùn sókè, mo ń gbọ́ yín nísìn. Ẹ wà on, àwọn èèyàn ń gbọ́ yín.
Lórí ṣé generally ní nǹkan tá à ń discuss lórí?
Bẹ́ẹ̀ ni mà, everything general náà ni.
Lórí torí mo go through, mo wo àwọn kíní tí wọ́n sọ ní ẹ ṣe lọ́ndì second yẹn, all meeting yẹn. So ó dẹ̀ according to the lawyers, wọ́n ní wọ́n gbà yẹn fún ti ECOWAS yẹn.
Bẹ́ẹ̀ ni mà, yeah.
Èmi rò pé bóyá ká kọ́kọ́ go through wọn yẹn ná. Ẹ̀yin ṣe mọ̀ pé wọ́n sọ pé àwọn ò kì í ṣe pé àwọn put kí lorúkọ ẹ̀, Máyégún, wọ́n ní wọn bring something like that nígbà táwọn nǹkan fẹ́ máa gbé jáde, torí oníkálukú náà, nígbà tí oníkálukú náà ló ní part tó máa take. So nígbà tí táwọn people yẹn wá sọ pé wọ́n ti file kìíní in fún
Mayegun sọ pé òun fẹ́ lọ sí ECOWAS, so it's a different thing entirely. Legal aid ni, so kò sọ pé òun lọ sí ECOWAS.
Ẹ kò sọ pé òun lọ sí ECOWAS, but àwọn ẹlòmíì get ẹ̀ wrong pé bóyá.
Ẹ àwọn tó mọ́mí, àwọn tó ní different intention and different impression nìyẹn, because Mayegun ti sọ pé ECOWAS lòun fẹ́ lọ, so mo mọ ibi tí àwọn èèyàn ti gbọ́ pé òun lọ sí ECOWAS, so olúkálukú ló kàn sọ yẹn.
Kò lọ, kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀. Tó ń sọ ní pé
Legal aid ṣì ni, so tó bá gbowó tán, wọn àtàwọn tọ́jọ́ fẹ́ ṣe wá decide ibi tó fẹ́ gbẹ́jọ́ lọ àbí whatever tó fẹ́ ṣe, so àwọn èèyàn ló kàn sọ pé ECOWAS ni, so.
Èèyàn láti jẹ́ kó understand ẹ mọ̀ ṣe mọ̀ pé ó terrible, èèyàn láti jẹ́ kó understand gbogbo
Mo inú meeting yẹn, èmi ṣàlàyé fáwọn èèyàn, but like I said, ẹ mọ̀ pé òun dẹ̀ la tún ṣàlàyé nísìn, Máyégún náà fẹ́ lọ sí ECOWAS, so that's all, that's all.
Nǹkan tí Máyégún fẹ́ ṣe náà is good now, it's okay. Ó dẹ̀ sọ pé òun ò force anybody, ó ní voluntary ni ẹni tó bá máa ṣe fún láti take care Ìgbòho àti gbogbo àwọn èèyàn, àti pé lọ́ọ̀yà míì. Ó dẹ̀ tún bí wọ́n léèrè pé in case tí ECOWAS yẹn bá ṣe kínní, ṣé wọ́n ṣe tí ECOWAS yẹn, is it possible pé láti pé kẹ́lòmíì tún take another action? Àwọn people yẹn dẹ̀ sọ pé yes. Wọ́n kọ́kọ́ sọ pé torí pé àwọn ti gba Anthony lọ́wọ́, power of Anthony lọ́wọ́ bàbá, wípé ẹni tó bá máa ṣe, wọ́n máa wá sí kọ́kúkú wá pẹ̀lú àwọn. Mo dẹ̀ rí reason tí wọ́n fi sọ yẹn, nítorí pé they ask for compensation. You understand me?
Yeah.
Àwọn kò get yẹn straight. They ask for compensation, 1 million for month. Ìyẹn náà fi ṣe bẹ́ẹ̀ yẹn. So ìyẹn ò ti stop tí bọ̀dá wa Máyégún máa ṣe. Káwò, ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wò. Síbò yìí tó wà bẹ́ẹ̀ ni pé kí bàbá tó tiẹ̀ ti kọ́kọ́ jáde.
Bẹ́ẹ̀ni, ìyẹn ló ṣe kókó jù. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan. Àmì Ọlọ́run, ẹ ṣé.
Ti Máyégún rárá.
Ẹ ṣé gan.
And then ẹ jọ, ẹ jẹ́ kíní ti omíyalé. Wọ́n ti send the picture kòkòrò, wọ́n ti lọ rí kòkòrò nù.
A ti discuss yẹn, ẹ ṣẹ̀ṣẹ̀ join program ni, so ọ̀bí ẹ̀ tẹ̀sí lórí ẹ̀ rárá. A ti discuss òun ni òun la fi bẹ̀rẹ̀ program. A ti sọ, ó wà ní title wa gan pé kí wọ́n sọ ibi tí orí kòkòrò wà. Láti sọ yẹn nínú program lọ́sàn-án yẹn.
So action tó bá máa, ó yẹ kó lè take action lórí ẹ̀, wa gbọ́dọ̀ jẹ́ kó tó go like that o. Action tó bá máa take o, bóyá.
Ọ̀dà.
Ẹgbẹ́ tọ̀rọ̀ mi.
Ó yé mi.
Bóyá máa involve whatever. Wọ́n gbọ́dọ̀ take action, wọn kàn tó gbọ́dọ̀ lọ gbé ìdajì ìwé body kan lọ sí i. Eh? Something must be done. Wọn lè jẹ́ kó kàn lọ bẹ́ẹ̀ yẹn. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, bóyá kán dìde for rally, bóyá kán for protest, kán lọ́gun lọ bá governor, kán lọ́gun lọ bá whoever that is concerned.
I'm sure pé àwọn tó wà nílé dẹ́ o.
Táwọn fi wọ́n sílẹ̀.
When
Ni wọ́n fi ń get advantage.
Then whenever they put anything together, a jẹ́ káwọn èèyàn wá mọ̀ what the next step. Yeah.
About it.
Ẹ ṣé gan ni mo. Alright, ẹ ṣé gan.
Ṣé kìíní ṣì ń kọrí ọ̀nà bó ti tán?
Kí ni ẹ?
Ṣé the session?
Program yẹn ṣì ń lọ, ó ṣì ń lọ, ẹ lọ jókòó kẹlẹ wò, àní fẹ́ parí, ó ṣì ń lọ, ó ṣì wà on. A wà lórí YouTube and All right ma.
Okay. All right.
All right.
All right. All right.
All right. It's been a long day. We all have something to say. There's no doubt about it. Because we are all stakeholders in this movement. Gbogbo wa pátápátá, àtẹni tó ń gbọ́ tí kò tẹ̀ support Yorùbá, tó support Yorùbá Nation. Ẹ̀wọ̀n kó máa ń sọ fẹ́yìn tẹ̀ wá ní pé àbáyín jà, èyí tẹ̀ support Yorùbá Nation. Not literally best support, best support could make any difference. Tá bá gba Yorùbá Nation, gbogbo àjọ máa wà nínú ẹ̀ náà ni. Àwọn ìyá Adébáwọ̀ ni ẹ ṣe fẹ́ wọ Koiki. Ṣe máa lé wọn lọ ni? Ṣé ẹni tó ṣe Yorùbá Nation, tá bá gba Yorùbá Nation, ṣe máa lé wọn lọ ni? Ẹgbọ́n sókè, ìyá wa.
Hello, káàsán o gbogbo ilé.
Wọ́n ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, mo ń wo program yìí and I have a Concern. Even too concerned. Ní Yorùbá movement yìí, ìjẹ́ a ní legal aid, ìjẹ́ a ní lawyer?
Concerns. Mo ń gbọ́ yín, okay, lawyers.
Ìjẹ́ a ní lọ́ọ̀yà tó yẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ó lè stand fún wa?
I'm aware that we have a team of lawyers that are working on behalf of Ìlànà ní Nàìjíríà ni mo sọ o. Tí ó dà ń pé Mr. Lawyer Ojo ló head the legal team fún Ìlànà. So I'm aware of that, yeah.
Okay. Because irú nǹkan tó ṣẹlẹ̀ tán náà pa kòkòrò wọn gé lórí yìí, ó yẹ kán lè ṣe nǹkan kan pa ẹ̀.
Again, part of having ṣẹ̀dá ń tẹ̀ tó ń wà ẹ́ nísìn, ó tún buttress padà lọ sí having a system that is working. But because we are still what to distort information here as well, kòkòrò ọmọ ní mọ́tò ni, and then so what? Tó bá ọmọ ní mọ́tò wọn tó láti pa ni. By now, ó yẹ kí global directorate rẹ̀ tó ti respond. Ẹ̀wọ̀n kí n máa ń kó gbogbo wọn papọ̀ ni. Ó yẹ kí ìlànà UK àti ìlànà worldwide àti ìlànà Canada àti America, ó yẹ kó ti respond. Wọ́n wò mí báyìí. Ó yẹ kí YSM ti respond, but they all sometimes, for whatever reason, have kept quiet, whether because the information has been distorted, because I have come out and say ẹ pa kòkòrò, àwọn kan ní wọ́n pa kòkòrò, ó ti dọ̀rọ̀ méjì. But nígbà tí Kóìkì ti jáde tó ti confirm ẹ̀, because ẹ ṣì ní doubt sí nǹkan tí mo dẹ̀ wá sọ yẹn, n tí Ìgbòho ní kí wọ́n sọ ni. Ìgbòho ló rán mi iṣẹ́ pé Kóìkì jáde, wọ́n ti pa kòkòrò. So nígbà tí mo jáde tí mo náà ti pa kòkòrò, ẹ wá sọ pé ẹ fẹ́ràn Ìgbòho.
So tó bá yẹ pé a ní legal team, Yorùbá legal team, ó yẹ kí wọ́n dá sí ọ̀rọ̀ yìí. Or else àwọn people yìí, bọ́n ṣe máa lọ attack wọn free of charge nìyẹn, and they have started.
Kódà mo níyàn kan tó wà nílé báyìí tó jẹ́ diaspora, ó wà in fear nísìn because ìkan náà ọmọ kòkòrò, ìkan náà ọmọ auxiliary, wọ́n threaten arákùnrin wa yẹn. Diaspora làwọn wà, UK, but because of some of their posts and all that. So again, we cannot allow them to continue to believe that we are still very, very peaceful. But we must tell them, if we have to bring out press statement, call all the medias in Nigeria, wọ́n ti pa kòkòrò, evidence wà. By now, ó yẹ ká ti invite gbogbo media, press conference, àwọn olópa kòkòrò ní Ọ̀yọ́ State. We just go quiet. Tàbádẹ́ nìkan wá ṣe Nàìjíríà nísìn tí mo ní ó da, ẹ bá wa increase owó tẹ fún àwọn omíyalé bí akọ́ lè ṣe kankan, àwa tún jáde wá níyà wọ́n ní wọ́n lọ́wọ́ ọmọdé hausa account kan. Ẹ gbọ́dọ̀ yẹn get as ẹ gbọ́dọ̀ yẹn get as e be.
I think we have a problem with finance. Because Ìlànà now, they are not coming out with a single account pé ibí yìí ni kí a máa fi owó sí o. They are just sitting on a fence, not responding pé okay, ibi báyìí ni ká máa dáwó sí, ibi báyìí we have to do this because I need owó in honesty.
Ọ̀dà.
Okay, àwọn legal team ń sìn bóyá àsanwó fún wọn, maybe that's why they are not even concerned. Ọ̀hún dáhùn.
Ọ̀dà.
Àbí kí lẹ rò?
Ah, well.
A fẹ́ ṣe lé, a fẹ́ ṣe lé, a lè máa fi ẹnu sọ. We need action, we need finance, gbogbo ẹ̀ work together.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́ mọ́, ẹ parọ́.
So ìlànà lè máa sit on the fence and telling us wọ́n fẹ́ gbé account jáde láti last year. It has been for a long time.
Ọ̀dà.
They need to do something. Even eléyìí tó náà ṣe ń bí for amalgamation challenge, I don't think it has gone to anywhere.
I don't think so, because it's still just like online alone. So we still need even a proper software and account number.
Ó yẹ kó tún jáde kó wá sọ fún wa, okay, oye báyìí la ti rí o, iye kan update wa so people will know pé okay o, we need to push more. Do you understand? So God will help us.
Ẹ ṣé gan ni.
We need to, this thing is dragging too much.
Ẹ ṣé gan ni, ìyá wa.
Thank you.
Ẹ̀yin ọlọ́gbọ́n náà ni tiwa ni pé ká wá síta, ká wá gbé information fún gbogbo wa kí a jọ gbọ́, ká jọ gbé yẹ̀wò. I am not perfect. I might say things that maybe some of these organizations might not be pleased with. But èmi feel pé on the Yorùbá Nation movement, we attack quickly. Tá bá ti ń slow kọ́ attack wa, then it's a problem for me. We need to start attacking back. Tí bá ní attack, kò ń ṣe AK-47 o. In the media, in the press statement, in everything, as quickly as possible. Ẹgbọ́n sókè, ìyá wa.
Kò jẹ́ látàárọ̀.
Mo tẹ̀ ní láti lọ jẹun nísìnyí.
Àwọn nǹkan bíi mélòó kan ni mo fẹ́ sọ.
Ló gbàgbé mummy tó sọ̀rọ̀ ń sìn tó sọ pé káwọn ìlànà jáde. Àwọn ìlànà UK nìkan ló ń ṣiṣẹ́. Àwọn ìlànà kan máa gbọ́ mi báyìí, àwọn ìlànà yòókù wọ́n ti sùn. Bóyá tó ń ti wà compromised ni, I don't know. They can come out and say whatever tó bá fẹ́ wá sọ. So ìlànà UK tó dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, wọn ò dáwó, wọn ní ìdówó, wọ́n ní ìdówó. Tẹ bá fẹ́ káwọn pípọ̀ ẹ̀kọ́ lè máa gbogbo yẹn lè máa jáde pé bàbá wọ́n gbé kíní síta pé àwọn fẹ́ ṣe báyìí, àwọn fẹ́ ṣe báyìí. Ẹ béèrè pé èló náà ti dá, kí bàbá yẹn náà dẹ̀ jáde wá sọ iye tó ti rí bí ẹ̀ dáwó fún wọn now. I'm not making a case for them, I'm just saying that. So tí wọ́n are part. So if you want them to work, èmi mọ̀ nípa àwọn ìlànà yòókù, because to me now, I need you were talking about, mi ò rò pé àwọn leader ìlànà yẹn gan, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pa bàbá Akíntóyè sẹ́gbẹ̀ẹ́ because wọ́n ti dàgbà. Èmi ò dẹ̀rù pé àwọn nìkan náà wà nù ìlànà worldwide yẹn. Bàbá dẹ̀ ń ṣe wọ̀n bá tán lè ṣe, but by now, orúkọ tí British High Commissioner ń ṣe ní Nàìjíríà yẹn, ó yẹ kó ti condemn ẹ̀, like you said. Ó yẹ kó ti condemn ẹ̀, ó ti yẹ kó ti condemn ọmọ kòkòrò tó gé orí ẹ̀. Even bàbá tẹ̀sí máa lọ sí court, wọ́n sì ti condemn ẹ̀. Wọ́n dẹ̀ máa mọ̀ pé wọ́n monitor gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. We need to be monitoring it. So ìyẹn important pé tí wọ́n bá ti mọ̀ kó ti rẹ̀ wọ́n ẹ́, kán jẹ́ ká mọ̀. The international team tó ń sọ yẹn, a ti ní ìdí ẹ̀ jù, because they need to some àwọn group kan tó máa coordinate nǹkan tá à ń ṣe, tó dẹ̀ máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀, tá a dẹ̀ máa mọ̀ what next to do. Ó ti ń sún everybody now. If not for you now, people like us á ti give up. Koiki, I'm saying it, you are the anchor tó ń jẹ́ kí everybody ṣì máa rò pé, ah, ìjà yìí ṣì ń lọ. Then sometimes Dara náà, in fairness to her, whatever she might be doing, òun náà try best. Lẹ́yìn ẹ̀yin méjì, kò sí nǹkan tá a rí. Gbàtí bàbá yẹn jáde tó ní àwọn fẹ́ lọ sí kíní, I was the one that raised the meeting pé this is what we should do. But one try, there is no money. Wọn ò dáwó. Gbogbo yẹn ń jáde ń sìn ẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ mélòó lẹ, owó mélòó lẹ dá, owó mélòó lẹ dá? Kẹ́ máa gbọ́ mi. So ẹ lọ dáwó. So tẹ́ bá dáwó, then ẹ lè béèrè. Then the Russia issue, a lè ní kíkó the UN issue tá ẹ sọ, èmi ò rí nǹkan tí àwọn tó bá fẹ́ máa follow UN kó máa follow UN, because abala àṣemọ́ kò sẹ́ni tó fẹ́ force wa. They are waiting for us to kill each other bí Rwanda ṣe para wọn kó tó dá sí wa. Then àwọn Somalia, àbí is it Somalia or the other one, wọ́n lọ sí UN, but wọ́n mọ̀ bó ṣe para wọn tó. Àwọn ti gbàgbé kan ní, they are not Somalia, the other The other
Sudan. Àwọn Sudan.
Sudan. Ẹ ń sọ pé kò ní síjà, kò ní síjà. Ẹ lọ wò báwọn Sudan ṣe para wọn tó kí UN tó dá sí wọn. So tí a bá tẹ kìíní fúnra wa, bá a ṣe kọ́kọ́ la fẹ́ ṣe yẹn, ká máa ṣe lọ. Èmi ò rò pé àwọn yẹn wọn ò ṣe kárí lá. A ní international bodies láti support wa. Where they will now come in is what we are going to define, but we need them láti lè jẹ́ kí àwọn ọmọ Fúlàní olóríkórí yẹn kọ́ mọ̀ pé àwọn òkàlẹ̀ wá ní wá máa rọ overrun wa, kó wá pa wá tí àwọn bá bẹ̀rẹ̀ sí ní protest. We need international body. I don't know which one is going to be, but wọ́n máa stand, wọ́n máa watch ni o, àbọ̀ máa bá wa dá sí. Then àwa náà á dẹ̀ máa ní láti máa act. Mo fẹ́ tètè máa sọ kí lè get gbogbo nǹkan tí mo sọ. Then the buses you were saying, the last time you said it, èmi náà dẹ̀ ti sọ over and over. Àwọn èèyàn ti pè mí láti Èkìtì náà pé ó yẹ ká lọ. So if you want it, start it. Why are you listening to people pé wọ́n sọ pé mo fẹ́ raise owó? Stop, just ignore these people because wọ́n ń fà wá sẹ́yìn now. Ignore them. Ìgbà tó sọ̀rọ̀ rédíò àwà lórí platform àdèmọ̀ pàwọn àtàwọn abẹ́là jí ẹ̀ ọ̀nà pé kò ṣe. So ìwọ lọ, would you just ignore these people? Because ó dà pé ìjọba ti kó sí wọn láàrin, wọ́n dẹ̀ ń fà wá sẹ́yìn. Ó dẹ̀ ti ń sún àwọn wọn, bó ṣe ń sún wa yẹn pẹ̀lú omijé ni. Kì í ṣe pé bóyá kàn ń sún wa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mi èyí. So now èmi náà máì láti fi 100,000 sílẹ̀ kan fi repo. Wọ́n máa fi repo tó máa lọ.
We'll come back on that
Gbogbo àwọn èèyàn tó ń gbọ́ sí káwọn náà bẹ̀rẹ̀ sí ní dáwó, kọ́kọ́ má máa sọ̀rọ̀, kọ́ máa ní kọ́ ṣe, kọ́ máa dáwó, ká lè gbé yẹn dìde. Tàbá gbé yẹn dìde, ta lọ kọ́ ta ṣe báyìí, wọ́n á mọ̀ pé dán lọ.
Ẹ ṣé gan ni, ìyá mi. Thank you very much. Let's ẹ ṣé gan ni, and these are so many of our, mo wo fídíò kan tí àwọn kan send sí mi ni o. Ṣé Nigerian embassy lélẹ̀? Ok, àwọn tó máa ń protest, àwọn comrade, àwọn ti revolution now. All right, ẹ jẹ́ ká tètè push quickly, kí ni wind down finally. Ẹ bá a ṣe ní kíákíá, ìyá wa.
Hello, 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 my brother.
Yes, ma'am.
Ṣé àlàáfíà ni? Ẹ kú iṣẹ́ o.
Àdúpẹ́ fọlọ́run. Yes, ma'am.
Ọlọ́run á fún yín lọ́wọ́.
Àmín náà.
Ẹ̀hẹ́n, àwọn ọmọ kọ́ àti màmá wọn.
Àlàáfíà ni gbogbo wa wà.
Ṣé rí, mi ò sùn mọ́jú nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ kòkòrò.
Ní àwọn ìlànà, ṣé wọ́n fẹ́ ṣe Yorùbá nation ni àbí wọ́n ṣe mọ́? Because by now
Wọ́n ní kòkòrò ọmọ ní mọ́tò ni kò ní kankan ṣe pẹ̀lú olóyè ní olóyè dẹ́ni kémi jáde kí n sọ pé wọ́n pa kòkòrò.
Àwọn máa ṣe o. Ṣé ti rí? Ṣé nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn? Torí
Àbẹ́ mọ̀ pé olóyè ló ní kí n jáde. Mo ẹni sọ̀rọ̀ mọ́ mi.
So kí ló ń ṣe wọ́n?
Breaking news tí mo jáde níjọ́ yẹn, mo olóyè lè rán lọ́yẹ̀ sí mi. Ẹ fẹ́ kí n máa ṣe máa sọ fún ibi ṣe bá lóyè sọ̀rọ̀ àdúgbò nonsense yẹn. Olóyè ní Kóìkì jáde, wọ́n ti pààyàn. Mo dẹ̀ jáde, mo ṣe breaking news, but within 24 hours information ti wà distorted. Ìlànà dẹ̀ wò pé, "Ah, ọmọ èwo lè Kóìkì gbé jáde yìí? Kóìkì, Kóìkì, bó ni wọ́n ti rí news dọ̀dọ̀ tiẹ̀?" Because ọmọ ní mọ́tò lọ tó bá tẹ̀wájú, ọmọ ní mọ́tò nǹkan kò ń ṣe ọmọ Yorùbá ni. Ṣé ẹ kọ́ gorí ẹ̀ kọ́ pa?
Exactly. Kó tiẹ̀ wo ibi tí wọ́n ti wá. Ṣebí látọ̀dọ̀ ṣíìpù ló ti jáde.
Náà kò sí tó kàn wọ́n yẹn pẹ̀lú yẹn o.
Ó tẹ̀lé ṣíìpù.
Wọ́n ní kò sí tó kàn wọ́n pẹ̀lú yẹn.
Ẹni ò bá gbogbo ti àwọn ṣé rí àwọn ìlànà yẹn, mi sorry, mo sorry o, èmi ò like wọn o, Ọlọ́run dáríjì mi. Because tó bá ní ṣe kọ́ má ṣe, tó bá ní ṣe kọ́ má ṣe, ṣé ló kàn wọ̀ wá sẹ́yìn? April last year, mo wà ní orí.
Case lọ lórí ti body Àdògún àti àfa. Mo mọ̀ pé wọ́n ń ṣe case ẹ̀ lọ́wọ́, but àìtí gbọ́ so much lórí ẹ̀. Ẹ má sọ̀rọ̀ lọ́mọ́ mi, ẹ má bínú, sọ̀rọ̀.
Mo wà lórí program tí ó ṣẹlẹ̀ ní last year ní April. Obìnrin kan, ìgbà tí à ń sọ̀rọ̀ account kan, obìnrin kan pè wọlé wípé ká fáwọn till the end of April or so or May. Látọjọ́ yẹn, tẹ́ ẹ bá sọ fún bàbá àròpọ̀ ni pé, ah, àbúrò ìyàwó Chief MKO Abiola tó wà ní UK, wọ́n máa sọ pé mo ti sọ̀rọ̀ account, ó ti sú mi. Mo ti sọ̀rọ̀ one account, ó ti sú mi. Mo dẹ̀ àti bọ̀dá ọmọ borí gbogbo wọn lọ́mọ mi dáadáa. Mo ti
Èmi àti yín ti sọ̀rọ̀ dáadáa rí náà, ó dàpọ̀ àti sọ̀rọ̀.
Dáadáa, dáadáa, dáadáa. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe pé bóyá kìíní, because Ọlọ́run mọ̀ pé mò ń ṣe tí mo lè ṣe, tí mi ò lè rìn jáde máa sọ. Tẹ́ ẹ bá pe omi ìyálé ìsìn, á sọ pé, "Ah, mummy mi ní London." Everybody ló mọ̀ mí. So àti kásùmọ̀ gbogbo, torí mo wà nínú mílíọ̀nù. Ìjọ ò la fẹ́ ṣe. Wọ́n bá kúkú mọ̀ pé àwọn ò fẹ́ ṣe kíní kan fi wálẹ̀, wọ́n jẹ́ káwa yòókù gbogbo wọn, wọ́n dẹ̀ dákẹ́. Wọ́n dẹ̀ dákẹ́. Kò yé mi mọ́ o.
Ẹ ṣé gan ni Ẹ jẹ́ àgbétò yẹn wálé ká tó lè ní strength láti wá bí alálẹ̀ tá a bá lè wá. Ẹ ṣé gan ni. Thank you very much once again. My brother, mo mọ̀ pé tí bá pè ẹ́, o máa fire up too much. So I will leave you for another time. My brother, tí bá gbé kọ̀lẹ̀ dé sí, o máa fire up. People are very angry and upset. Ẹ má bínú, mo ní lè gbé ìpè kankan mọ́. Kò ṣe pé fún àfihàn yín rẹ́ àbí anything. I think we've done over 3 hours. One thing we have to always remember in every broadcast is, like Mayegun will say, we are leaving a footprint. Àkókò ní síbí báyìí, another mo bu gbogbo wa ní hundred hundred years. Àtèmi náà, èmi àti wà níbi àbí 140, èyí náà, ah, Koiki, èmi àti wà níbi 180. Ẹ̀hẹ́n. Ibo la fẹ́ jẹ́ kí ilẹ̀ yẹn wà táwa bá ti lọ? That's the big question. Àmọ́ I appreciate everybody that still have that trust in us. And we are not going to disrespect that trust. We are not going to abuse it. I wish we have enough to implement so many things. But that enough is not there. Mo ò lè pe global nísìnyí kí ní ẹjọ́ ń bẹ̀ yẹn fún mi ní $1,000 because a ní àwọn nǹkan tá a fẹ́ ṣe. Ìlànà, I'm not sure they have money because a ṣe ń raise owó fún wọn. Àwọn olótú wà níbẹ̀, YSN, àwọn pastor Kèbí ọ̀run. Everybody is doing their bit. As you understand nísìnyí. But at the end of the day, we can only do what we can do. But this is a movement that is so powerful that we should not be scared of any country around the world. Ìyẹn ni ká kọ́kọ́ máa rántí. Tẹ́ bá ti ń rántí yẹn pé kò sílùú tó lè dẹ́rù bà wá. Ẹ̀gbọ́n tó lè sọ ni, ó ní ẹ máa báṣẹ́ lọ. Ó ń dùn wá bó ṣe wó ṣe wà, ẹ fi pé inú mi ń dùn pé bí ó lè wà bó ṣe wà níbẹ̀ ni. Ẹ fi pé inú mi ń dùn bó ṣe wà níbẹ̀. But tó bá communicate message sí wa, message tó the very first message tó máa kọ́kọ́ communicate ni pé ẹ máa báṣẹ́ lọ, ẹ gbọ́dọ̀ dúró, coordinator. So ẹ̀yin tẹ́ sọ pé Koiki o hold, mo lè afford ẹ because we cannot allow this movement to be pulled down. And we will continue. And the government knows that. Ẹ̀yin lẹ ń rò pé wọ́n ní traction, wọ́n ní traction.
Táwa náà bá ju traction tiwa sínú ilẹ̀ Yorùbá nísìn, ká bẹ̀rẹ̀ sí ju traction, ẹ̀mọ́ tó ń pè ní traction, ẹni tó fi bímọ, push, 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 ẹ rí i pé wọ́n máa understand. Àní kan àní àbá nìkan kan jà, but there are some things that can be done. But we will leave it on that note. Once again, we appreciate every single one that have joined us from different part of the globe on YouTube. It's good that our Instagram Olayomi Koiki is back. So ẹ̀yin tẹ́ wà lórí ẹ̀, ẹ máa máa wo more of the video. Bí a tẹ́ bá ń wá wa tẹ́lẹ̀ pé, ah, níbo lálàyé yìí wà, because ẹ wá wá dá. I'm sure you are, because people say I post every day. Máa ń cycle ẹ̀ ni. Bàbá ṣe gbé lọ sórí Instagram, Twitter, LinkedIn, YouTube, Facebook, because one day ẹni tó gbọ́ Yorùbá Nation yẹn dáadáa lágbọ̀ọ́yé á wo 2-minute video tá a bẹ̀rẹ̀ sí release nísìn. Student ni mí, ìyà ń jẹ mí, mo ṣe wàhálà, mo kàwé, wọ́n náà wọ́n ṣe strike, after 4 years mo graduate. Kí ni mo wá ń ṣe gan-an? Kí lẹ mí pé àwọn kí lẹ máa ń sọ pé mí pé àwọn hustle hustle wá gẹ́gẹ́ bí iṣẹ́ ni. What do you do? Mo ń hustle. Yes, court case ń lọ lórí ti Àdògún àti bàbá wa Alhaji Fatai. I'll see if I can get some kind of update on that and we can report it back. But we need to be now. Ẹ mọ̀ pé Brazil máa ṣé Brazil máa attack ni tó máa ń gbá bọ̀. Tí Brazil tó bá lọ defend pẹ̀lú Brazil, wọ́n máa pẹ̀ jáde, wọ́n máa attack ẹ̀, máa jáde, wọ́n dẹ̀ máa score. Àwa ò attack nísìnyí, àjókòó àlọ́ ń defend. Kí là ń defend? Kí là ń defend? Kí là ń defend? Every day la máa follow news in Nigeria. Bàbá rí kankan, a máa jáde, a máa debunk ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ní tí Simon Ekpa ń ṣe nìyẹn. Simon Ekpa, ojú ẹ̀ máa ń wà káàkiri ni. As much as àwọn kan disagree pẹ̀lú ẹ̀, ojú ẹ̀ máa ń lọ káàkiri ni. Any news báyìí, ó máa jáde, ó máa kódà Sahara Reporter tó máa ń support wọn, tó máa kọ story wọn, tó bá kọ against wọn, Simon máa jáde, ó máa knock ẹ̀ lọ́kẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Simon Ekpa, ó máa knock ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. You might not agree with him, but I mean, I'm just saying. So, and that's why we are here as well, to keep it going. But we need the backup of ẹ̀yin tẹ́pẹ́ra yín ní all these organizations. Even if it's 3-minute video nínú ọ́fíìsì yín, àdògán tẹ́ ẹ pa, kòkòrò tẹ́ ẹ pa, à ń bọ̀ wá bá yín, a máa, you send it to us, we pull it out, boom, it's gone. Mo ní máa play audio and that will be the last one. Ẹ jẹ́ n kọ́kọ́ pa internet mi because ojú mi lè má gbà nísìn, especially tí brother mi yẹn tó bá pè, mo lè fi lọ gbé. Ẹ mọ̀ pé mo ní máa play audio ìyá wa kan tí ìyá wa la máa pè tó wà ní Iraq. Gbogbo ẹni tí ẹ̀ ń send the message náà, àbá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò. We can plan a lot of things silently. Akọ̀jáde á pop up me, not me alone, but with the team, every one of us. Gbogbo àná ni team. Ẹni tó bá dẹ̀jà lábọ̀dé, Ọlọ́run jẹ́ kó wà láàrin wa nígbà tá a bá máa plan ẹ̀. So mo fẹ́ lọ mú message yẹn jáde ni o. Ẹ mọ̀ pé message tuntun tó wọlé tó ti pọ̀. Mo lè sọ mo ṣe thank you sẹ́ni yẹn lẹ́ẹ̀kan àbí àṣẹdẹ̀ ẹ̀hẹ́n òun lélẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́ audio yìí. Yorùbá yẹn ti sápá mi lórí. Ìkúnlẹ̀ àbíamọ, ẹ gbọ́. Oh, nígbà jẹ́ n sáré ṣe okay again kó lè gbé message wá, so mo ní láti refresh WhatsApp yẹn. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Friday
Ah, ó lò ṣá. Ló tó ṣe lò báyìí. Ah, náà láti get speaker tó dáa.
Daddy, ẹ káàárọ̀ sà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Audio yẹn lò.
Ẹ káàárọ̀ sà.
Okay, anyway, ẹ jẹ́ kí n play lè because audio yẹn lò, but ẹ wo ohun tó ṣe fún. Wọ́n ti ná tiẹ̀, wọ́n ti ná tiẹ̀. Mo bá ẹ jẹ́ n change background mi, background mi yẹn òun ló ń jẹ́ kó fún wa ní that. Ẹ jẹ́ n lọ lo green one.
Tí bàbá Akíntóyè yẹn, ìyẹn máa jẹ́ kó smooth lẹ́yìn. I posted the video anyway. I think it's on my Facebook. Ìyẹn máa pick dáadáa. Ẹ jẹ́ n sáré lọ wá ká tó máa lọ. Ẹ má bínú ẹ̀yin tẹ́ fẹ́ pè á ní lè gbé pè kankan mọ́ because ikùn mi gan ti ń kọrin, ó ti ń kọjọ́ yóyò. So mo ní láti lọ wá nǹkan jẹ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí o. Àdẹ̀ ní tẹ́ lọ́wọ́ ara wa. I think I have the video of that our sister, our mother. Náà kí mo post ẹ̀ sórí Koiki Media, mo post ẹ̀ sí àbí posting wa gan pọ̀ rẹpẹtẹ. I think orí Koiki Media ni mo post ẹ̀ sí. Wọ́n ti nà just because ó kúrò Nàìjíríà, ó fẹ́ lọ survive. Àti wà just about 5 minutes to wind down. Lẹ́ẹ̀kan sí i. Ẹ fi sílẹ̀ for now. Ẹ má bínú èèyàn wa, mò ń wá fídíò yẹn ni. Fídíò ìyá wa tí mo sọ yẹn. If not, I'll just play it from here. Alright, I don't think I can see it. Alright, it doesn't matter. Come on, delay time wa. But that is the video. Àmọ́ bí kìíní ṣe di pé ó ń ṣe báyìí. Okay, òun lélẹ̀. She's been beaten all over her face. Wọ́n ti nà án bàjẹ́. So bí ṣe sọ, fídíò kòkòrò, I wish we can play it out, but we can't because of the rules of the social media. I'm sure you know that community standard. But mo ń bọ̀, ó ní kankan tí mo fẹ́ sáré review náà as well ká tó máa parí ètò yẹn. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo yín pátápátá. Ah, hey, oríṣiríṣi. Okay, náà ìpínlẹ̀ ti pẹ́, ṣé lè ṣe ṣẹlẹ̀ ni náà pé kò ń ṣe new video. Anyway, it doesn't matter. Lẹ́ẹ̀kan sí, my name is Olayomi Koiki. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. We will get to our destination collectively, not single-handedly. And that is where we're going to end the broadcast this afternoon. Lẹ́ẹ̀kan sí i. Okay, fídíò kan mo ní kí n tún sáré check, mo ń bọ̀. Ẹ má bínú, just the final bit náà ni. Mo ń bọ̀. Ṣó ti bẹ̀rẹ̀ ni? Ṣó ti bẹ̀rẹ̀ ni? Strike. Customs service. Àìrọ́ ìwọ̀nba ní lè play gbogbo yẹn, wọ́n ti ní Fẹlá nínú, tó bá ti ní Fẹlá nínú àní lè play. Anyway, Michael just went live. All right, thanks very much. Have a very good afternoon from wherever we are watching. My name is Olami Koiki. Bye for now. If I have the strength, I'll be back tonight. If not, àfi tí Lumi bá tó break away bí Yorùbá nation, ó dàárọ̀. Èyí tó máa fún wọn ní heart attack òun la máa fi sí nísìn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá látòkè délẹ̀. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Bye for now.
The love is too much. Jack come on. Jack come on. Let's go. For that island are black. Navy blue check. Jack come on. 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 Just see go. Just see go. Igbo. Ọ̀gá tí wà confused. The love is too much. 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 The love is too much.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí